Delete any chat o. Nobody should delete any update o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jẹ́ a má delete update o. Nǹkan tó bá ti kọ, tó bá ti gbé sórí wall ẹ̀, please don't delete o. Ibẹ̀ yẹn la ti máa ní problem o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn lókè náà. Ẹ má delete update o. Ẹ má ṣe kíni. Ẹ gbọdọ̀ delete update o. Àti ìbẹ̀rẹ̀ wa ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni o. A ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ má tí delete update. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ náà. Ṣé ó ti yé? Orin kan ni mo máa kọ́kọ́ gbé wọlé. Orin Portable ni. Portable sọ pé anybody tó bá ṣe rádaràda, ẹ lẹ́ lókò pa, ẹ lẹ́ lókò pa, ẹ lẹ́ lókò pa. Ṣé rí, one thing is one thing ní orí social media tí mo ti understand so far. Ṣé rí, people are genuinely, they are bad. Everybody is bad. Ṣé ti understand this? Eh? Torí mo rí mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín nígbà tó ń dáàbò yín lórí Facebook. Ẹ sáré lọ, ẹ lọ gbé ọ̀rọ̀ political agenda wá. Tí ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ dẹ̀ ń sọ pé à ìjọba burúkú ní ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ tún support wọn sìn. So if a normal person, ẹ jẹ́ ká understand kíní kan. Everybody has the tendency of bad and good and bad nínú wọn, and they always pick any side tó bá ti wù wọ́n. So anything you do, and nobody should come to this social media kó wá máa sọ pé òun kan dáa ju èèyàn kan lọ, àbí àwọn kan ò dáa, àwọn nìkan ló dáa jù. Mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín is out there now campaigning for APC. The same mọ̀mọ́ yín tó sọ pé òun ò mọ nǹkan tẹ́ fẹ́ lọ ṣe ní Nàìjíríà yẹn, wọ́n ti fún lówó ń sìn báyìí. Money will turn people from what they ṣẹ́rí. When money and integrity is on the table, people, integrity will shake, integrity will fall down. People will pick money. Wọ́n ti fún mọ̀mọ́ yín lówó o. Mọ̀mọ́ yín tó sọ pé gbogbo èèyàn ò ní ò dá àfọ̀hún nìkan, wọ́n ti fún mọ̀mọ́ yín lówó, ó ti bẹ̀rẹ̀ sí ní campaign for APC. That is not even my problem. My own problem that I have with you is that mọ̀mọ́, a mọ nǹkan tẹ́ ẹ ṣe gba Buhari, Tinubu gan tẹ́ ẹ̀ ń campaign fún, ẹ ti sọ fún wa rí pé ó ti kú rí. So one thing I want you to understand, ṣé ó yé yín dáadáa? Because if anything happen, torí mo mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe show fún ọba ńlá ńgbà yẹn o. Nígbà tí mummy ọba ńlá tó jáde as àwa Adé Tinubu, Adé Buhari tó ń campaign, kò sí nǹkan tẹ́ ẹ fojú ẹ̀ rí. So ó ti yí sí side ọ̀dọ̀ yín sí, ẹ̀yin náà ti gbowó. Ẹ ti gbowó gbàjẹ́ ń sinmi, ẹ ti gbowó dákẹ́jẹ́, ẹ gbégi àṣẹ lẹ̀, ẹ gbowó, ẹ wá ń ṣe TikTok. Ọ̀tọ̀ nìkan tó ń drag yín fún lórí Facebook, ẹ sọ̀rọ̀ sí yẹn mọ́ o. Ẹ wá ń ṣe TikTok kiri, ẹ ń pe gbogbo àwọn Desmond idiots, ẹ ń pe gbogbo wọn sìn, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀, ẹ wá ń ṣe bíi tòótọ́. Mọ̀mọ́, ẹ padà sórí Facebook, Facebook lọ̀rọ̀ yín wà. Ẹ padà, ẹ fi TikTok lẹ̀, ẹ fi ìjọba lẹ̀, ẹ lè dá nǹkan lẹ̀ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sá lọ. Ìyẹn là ní gbà. Ẹ̀yin lẹ dá kínní ilẹ̀ o. Nísìnyí tí wọ́n á serve yín ní jollof rice gbígbóná, ẹ wá ń ṣe bí ẹni pé ẹ fẹ́ sá lọ, ẹ padà sórí nǹkan tẹ́ ẹ dálẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ yanjú ẹ̀ náà. Wọn ò ní kẹ́ ẹ má campaign, but ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí anybody, ẹ padà sórí Facebook. Nǹkan tẹ́ ẹ dálẹ̀ yẹn, a gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ẹ̀ náà kó tó di pé ẹ continue pẹ̀lú iṣẹ́ tó rí fi yan rán yín. You are the only person I know on this social media tó jẹ́ pé you don't have integrity. You are only loyal to your pocket, to your stomach and your hand. Ibi tó bá ti yọ owó, ibẹ̀ nìkan lẹ máa ń face. Ibi tó bá ti Sunday Igboho, ẹ throw ẹ̀ under the bus o. Tinubu, ẹ throw ẹ̀ under the bus. Buhari gan tó ti kú, ẹ throw ẹ̀ under the bus o. Lójú wa lórí social media yìí. So now you are now campaigning for them. As how now? As how now, mọ̀mọ́? Mọ̀mọ́ náà integrity. Kò tiẹ̀ yé yín mọ́. Ṣẹ́rí kò tiẹ̀ sí wàhálà, kò sí wàhálà. But nǹkan tẹ́ kọ́kọ́ dálẹ̀, ẹ jẹ́ á yanjú ẹ̀. Ẹ má gbé political kínní kẹ́ fi wá bò wá lójú. Ó ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kó tó di pé ẹ sá lọ join APC. Ẹ kọ́kọ́ parí ìyẹn náà, then you can join the APC. But yàtọ̀ sí yẹn, mọ̀mọ́, we are gallant here. Ẹ máa jẹgba ní ọwọ́ wa, kì í ṣe pé kínní. Ẹ lọ, ẹ lọ, ẹ máa jẹgba, confirm ni. You go, you no go, you go collect skin, kì í ṣe pé kínní. Kí lẹ fi ń ṣeré bí ọmọ ejò? Ah, ẹ má worry. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel because ọ̀nà wa ṣì jìn léni. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ní popcorn, ẹ lọ gbé popcorn yín ready àti soft drink yín. First thing first, mo ti ṣe show ẹ̀ and I will keep saying it over and over and over and over again. Torí pé èèyàn jẹ́ èèyàn Ọlọ́run Doesn't mean pé kì í ṣe ẹ̀yàn nù body ẹ̀ o. Torí pé èèyàn jẹ́yàn Ọlọ́run doesn't mean pé wọn ò lè lù ẹ́ ní jìbìtì ara, jìbìtì ẹ̀mí, jìbìtì anything. Torí pé èèyàn jẹ́ èèyàn Ọlọ́run, most of us in Nigeria, we don't put common sense in front of reality. Torí pé èèyàn jẹ́yàn Ọlọ́run, ìyẹn ò sọ pé wọn ò lè scam ẹ. Torí pé èèyàn jẹ́yàn Ọlọ́run, ìyẹn ò sọ pé nǹkan burúkú ò lè ṣẹlẹ̀ sí ẹ. Tẹ́ bá pe pásítọ̀ yín pé kó máa gbàdúrà fún yín pé ayé ń lé yín, most of the time ó ń sùn ní ọmọlọ́mọ. Tó bá pè lóru pé eégún lé ẹ, wọ́n fàdá lé ẹ, wọ́n yàdá sí ẹ, orí èèyàn kan tó fẹ́ pa ẹ́, á sọ pé kó má worry, lọ gbé ọ̀kadà bàjáàjì kan wá. Irọ́ ni, ó fẹ́ ṣe transportation ni. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel is still the same thing pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé. Tó bá gbé òbò ẹ fún ẹni ọkùnrin tó ti níyàwó ńlé, nǹkan tójú ẹ bá bá bọ̀ ń bẹ́, ara ẹ̀ ni. At this point, there is no pity. I'm not pitying women anymore because women always love, wọ́n mọ nǹkan tó fẹ́ tẹsẹ̀ wọn bọ̀ o. Ṣùgbọ́n they will put their leg, wọ́n á sì ṣorí kunkun, wọ́n á tẹsẹ̀ wọn bọ̀, wọ́n wá jáde, wọ́n á ní àwọn ni victim. No, no, no. Kò fi ipá bá ọmọ lájọṣepọ̀. Nǹkan ẹyọ kan tí mo lè fi bínú sí Àgbàlá nìyẹn. Tó bá yẹ pé ọmọ kékeré ló lọ mú tó ń rún mọ́lẹ̀, tó ń rún mọ́lẹ̀. That is the only reason tí mo lè fi bínú sí Àgbàlá nìyẹn. Kò fi ipá force anybody. Ó mọ nǹkan tó fẹ́ tara bọ̀. Ó dẹ̀ mọ̀ pé ẹni yìí níyàwó sílé kó tó di pé ẹ lọ bára yín sùn. Bó ṣe rí nìyẹn. I am not in a position to pity any woman anymore. Enough of that bullshit. For a long time, lobìnrin ti máa ń ṣe nonsense nílé ayé. They will always run outside. "I did not know." They will even go back. Tó bá tún side wọn, they will go back to the abuser. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí social media yìí some months ago. Wọ́n lu influencer yẹn, ó lu girlfriend ẹ̀, ó lu baby mama ẹ̀, gbogbo ojú ẹ̀ wú báyìí. Ní ọjọ́ tèmi tí gbogbo èèyàn mú kúrò ńbẹ̀, tí gbogbo èèyàn bú influencer yẹn, ọmọbìnrin yẹn ti padà lọ sínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀rọ̀ okó àti òbò? Ẹ̀yin méjèèjì, ó rí oko lóko ńbẹ̀ kó tó ṣe kíni, kó tó gbin ẹ̀pà sí. Ó rí pé ó níyàwó ńlé, but one thing tẹ́ máa rò ní pé èèyàn Ọlọ́run ni, automatically is a good person. You are very stupid. Bẹ́ẹ̀ ni. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ẹ ní ìgbà tó bá ti lè la òbò ẹ sílẹ̀, you are an adult. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Kí ìwọ náà kó tiẹ̀, ìgbà tó jẹ́ pé Bukky gan ti ń lòbò ẹ̀ fún pásítọ̀ tó níyàwó ńlé, kí la wá ń sọ yìí? Just because he's a person of God doesn't mean that he will not use the opportunity to take advantage of you. Ẹ jẹ́ ká understand it. I'm not going to pity anybody. Doesn't mean that he's not going to use the advantage. Ẹ wo ilé ayé yìí, ó dàbẹ́ ni pé tó bá rí kìnìún báyìí nínú aginjù, ṣé kìnìún máa wá sọ pé torí pé o jẹ́yàn gidi, òun ò ní attack ẹ̀, àbí torí pé o jẹ́ pastor, àbí tó jẹ́ torí pé o jẹ́ imam, àbí torí pé o jẹ́ àfà? Kìnìún doesn't care if you are good or bad. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ilé ayé ogun ni. Ogun ni ilé ayé. People will always treat you bad. No matter, as long as tó bá ti rí orí ẹ̀, wọ́n máa bẹ ni, especially Nigerians. Nigerians are typically typical bad people. They will always want to take advantage of you if you are not careful. They will always want to ṣe kíni, take advantage of you if you are not careful. A Nigerian, either Hausa, Igbo, Yoruba, I don't even give a freaking F anymore now. We always feel like torí pé òun ti ní power, wọn ò ní ṣe gbogbo nǹkan tó ń ṣe ń sìn torí pé wọn ò ní power. But tó ń bá ti lè lówó díẹ̀ dání, tó ń dẹ̀ ti lè ní power wípé, "Ah, I have a group of people that loves me." Ìṣekúṣe bẹ̀rẹ̀ nìyẹn. Is a typical Nigerian mentality. Ìṣekúṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kì í ṣe Gabriel nìkan ló ń dóko kiri. Man tí Doris Ọ̀gá ńlá tó pè jáde. Pásítọ̀ yín tó kú jọ sí. Fẹlá Aníkúlápó, ó ń infect gbogbo àwọn ìyàwó ẹ̀ pẹ̀lú HIV ni. Bó ṣe ń lọ nìyẹn, kì í ṣe pé kíní. In as much that o ti mọ irú èèyàn tẹ́ni yìí jẹ́. Àwọn kan bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí, wọ́n sì ń gbóbò fún Genesis, fún Gabriel o. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tá à ń sọ yìí kò wọ etí wọn. Tó bá wá ti wá di lọ́la, wọ́n máa tún jáde pé wọ́n rún wọn pa o, wọ́n ò rún wọn pa o. A dẹ̀ ń sọ ń sìn. So typically Nigerians are bad people, either women or men. So you have to pick a fight to fight for your life. That is number one thing. You have to know exactly what you are getting yourself. Typical Nigerian, they are bad, home and abroad. Kò ní ṣe pé kíní. You have to know exactly what you are getting yourself involved with.
You cannot be stupid, especially ẹ̀yin obìnrin. You cannot be stupid and you expect me, wọ́n ṣe léyìí sí ẹ. You are very, very stupid. That is it. You have to be very, very stupid for you to say that, oh, mọ̀ pé Gébú níyàwó nulẹ̀. Ẹ jọ, kí ló rò pé ó máa pọ̀ sí ẹ lára ìgbà tẹ́jọ́ ń dóra yín ná? Ẹ̀mí mímọ́ àbí? Or do you think that because he's a man of God, he doesn't have the privilege to jilt you anyhow he wants? Of course, ó máa fi orúkọ Ọlọ́run, ó máa fi lu jìbìtì, jìbìtì òbò, jìbìtì owó, jìbìtì everything. That is the Nigerian mentality. It's left for you to protect yourself. Tó bá lóyún fún ọkọ ọlọ́kọ, ó máa ṣẹ̀sín. If Gabriel really loves you, if a man really loves you, ó máa kọ́kọ́ wá mọ àwọn family ẹ̀, á dẹ̀ sọ pé òun gbé ẹ as ìyàwó, period. But anything short of that, don't come to social media to come and cry. I am tired of pitying women because this has happened too many times, because I don't know what you guys are expecting. This has happened, it will keep happening. Bá ṣe ń sọ̀rọ̀ Gébú lọ nísìn, àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n sì ń gbé òbò fún lọ́wọ́lọ́wọ́, so it cannot change. These women are just generally stupid. Àwọn kan sì ń gbé òbò fún lọ́wọ́lọ́wọ́. This thing is not going to change. We are not going to keep blaming the man when you women keep doing the same shit every time. Ọ̀rọ̀ Gébú, this is not the first time tó wà nílẹ̀. There are so many accusations of him doing women anyhow. Ẹ dẹ̀ ṣì ń lọ síbẹ̀. Who is now the problem? Who is now the problem? Women love to, they know, they can see you, they can see you, they can hear you. They are not dumb and deaf, but they will still be like, maybe it will change. It did not change ní táwọn tó ṣíwájú. Why will it change because of you? Why are you so daft? Torí Ọlọ́run. Gébú fún ọmọ lóyún, ó ṣẹ́ gbogbo oyún yẹn, ó máa ba womb ẹ jẹ́, ó tiẹ̀ tó lè pa ẹ́ dànù, káṣírí ẹ̀ má bàa tú. That is how he's going to keep treating you. Tó bá wà successful láti ṣe oyún yẹn, àìmọye oyún tó ti máa wà successful láti ṣe, because you people keep going back to him. Oníṣòro pastor sọ pé kó wá bá òun ní hotel, ó lọ síbẹ̀. Ẹ jọ, what were you expecting that is going to happen? There are some things tó jẹ́ pé common sense náà ni. Tó bá sọ pé kó tọwọ́ bọ náà, ṣé o máa tọwọ́ bọ náà ni? Ẹ jẹ́ àbára wa sọ. It's the women that are the problem, and you will come out and be pity party. You are very, very daft if you cannot use your brain to decode if èèyàn kan bá fẹ́ dó ẹ jẹ àbí èèyàn kan really nífẹ̀ẹ́. Why will he need you nígbà tó níyàwó sílé tó dẹ̀ bímọ sínú ilé? I'm tired of pitying women. Why will he need you? I'm tired of pitying women. Yes, the man is a shit, but you keep going. Ajá yín padà lọ sí di ebi. Whose fault is that? Torí Ọlọ́run. Gbogbo yín sọ pé ẹ ó ṣe léyìí, ó ṣe léyìí, ó ṣe léyìí. Is a piece of shit. Àwọn kan sì ń do lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. They will now come back tomorrow. Gbogbo nǹkan táwọn sọ yìí, wọ́n ti sọ́rí o. Ṣe mọ̀ pé this is not the first time, this is not the second time that there are allegations of this man sleeping with different women. Some people still went back there to go and have kini with him. Tó bá ti di in the next one year, àwọn tó lọ dó ń sìn báyìí, wọ́n á tún jáde wípé ó ṣe báyìí sí wọn. Please, who is at fault? I am not defending any woman. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, nǹkan tó bá ti fojú ẹ rí, tó bá ti lọ dó ọkọ ọlọ́kọ is your problem. If a man really loves you, he will make sure the world knows he loves you. Ọkùnrin tó gbé ẹ kúrò nílé, tó gbé ẹ lọ sótẹ́l, tó bá ti fẹ́ dó ẹnìkan ló máa ń pè ẹ́. Are you so daft for you to know that kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe? Tá bá sọ pé ọkùnrin tó ti marry, tó ti níyàwó sínú ilé. To you, you will think you are special, pé ó máa fìyàwó ẹ̀ lẹ̀ for you. Oh, they play. Àìmọye. That is the oldest trick in the book. I wish I met you before I met my wife. Tó bá ṣì ń lo code yẹn fún ẹ, ayé ẹ ti bàjẹ́. You will think you are special and kò dẹ̀ sí anybody tó mọ̀ ẹ́. Ìwọ àti ẹnìkan lẹ mọ́ra, tẹ́ bá ti fẹ́ dóra yín nìkan lẹ máa ríra. And you are still thinking that something good can come out of that. Please, I'm not going to drag Gabriel or whoever it is tó bá ń gba pátá yín. You deserve it. Ọlọ́run gan mọ̀ nǹkan tó ṣe tí ò fi dá mi lọ́kùnrin, torí màá kàn máa dóbò for free ni. If you have brain and you cannot think, it's your fault. Whatever happened to you in this world is your fault. Kì í ṣe pé Gébú mú ọwọ́ ẹ̀ ó so mọ́gi, ó mú ẹsẹ̀ ó so mọ́gi, ó wá bá ẹ sùn tipátipá. No.
It's your fault. You leave your house, you dress up, and you went there like you don't know what you are going to do. Àbí? Like you don't know what you are going to do. Ṣé ojú títì ló ti ń doyin ni? Àbí níwájú àwọn èrò ló ti ń doyin? Of course not. Of course not. You know how the rules goes. If a man wants you, let him do the right thing. Bó ṣe rí nìyẹn. If you get pregnant for a married man, he's not going to marry you. That is how as simple. Ẹ jẹ́ n sọ fún yín, less than 20% ní ọkùnrin máa ń gbà tó bá lóyún fún wọn. And this person is a pastor. It's against his religion kó níyàwó méjì. Ó máa bà career ẹ̀ jẹ́ ni. So why will he want to pick you? If you are fooling around with a man tó ti ń fún ẹ lówó, tó bá mọ̀ pé you are fooling around, you are supposed to use Postinor àbí kí lẹ wá ń lò Naija yìí, to ṣe kí ni, morning after pills, to flush whatever it is tó wà nínú ẹ̀ kúrò. But ó lóyún fẹ́yàn tó ti níyàwó sínú ilé, tó dẹ̀ mọ̀ pé irú orúkọ tẹ́ni yẹn ní ẹ̀ ní bára yín sọ reality. Irú orúkọ tẹ́ni yìí ní kò ní fẹ́ kó break. My dear, ó ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jáde láyọ̀ àtàlàáfíà. Tó bá jẹ́ ọkùnrin míì, ó máa pa ẹ́ dànù ni. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Tó bá jẹ́ ọkùnrin míì, Gebu is just a pastor and a NGO organization ló ń ṣẹ́ oyún burúkú burúkú dànù bẹ́yẹn lára àwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, tí Gebu bá wá jẹ́ bíi senator nǹkan, òkú máa máa sùn. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ nǹkan tó ṣe tí ò fi sọ mí dókùnrin. Tó bá yẹ pé mo ní pọ́nrán ni, ayé yín ò bá bàjẹ́. Nǹkan tí ń bá fojú yín rí. It's your fault if you cannot use your brain as a woman. Nǹkan tí mo máa sọ lórí ìyẹn nìyẹn. Ẹ jẹ́ á kúrò lórí ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ ìsìn, lọ síbẹ̀, wọ́n sì ń dó wọn. Mọ̀mọ́ wọn jàre. Ẹ wò mọ̀mọ́ wọn. Nǹkan tèmi kọ́kọ́ fẹ́ sọ fún yín, gbogbo screenshot a tún ti kó wálé ni. Nǹkan tèmi kọ́kọ́ fẹ́ sọ fún yín, mọ̀mọ́ wọn, ní pé ṣe rí gbogbo all of a sudden tẹ ẹ sọra yín di politician òjijì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ ní sùúrù náà. Torí mo mọ̀ pé owó nìkan ló ń jẹ́ kí ẹ máa fọhùn sí yín. Ẹ ní bàbá sùúrù náà. Ṣé ẹ ti understand consequence nǹkan tẹ kóra yín sí? Torí kò ní di after a year or 2 years nísìnyí, tó bá bẹ̀rẹ̀ sí ní drag yín, tẹ wá tún máa bẹ̀rẹ̀ sí ní play victim. Naija ò kí ń fojú rere wo àwọn èèyàn tó bá involve ara wọn nínú political things. Pella tó jẹ́ pé òun ló ń control TikTok, òun gan fún ara ẹ̀ sọ pé wọ́n fowó lọ̀ òun ò gbà á. Very Dark Man, wọ́n fowó lọ̀, kò gbà. A lot of people wọ́n fowó lọ̀, wọn ò gbà. But ẹ̀yin tẹ́ ẹ̀ lè dé Nàìjíríà, ẹ̀yin nìkan wọ́n fowó lọ̀, tẹ́ ẹ̀ ń gba gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ ń campaign fún Tinubu. Mo lérò pé ẹ ti bá mọ̀mọ́ yín sọ̀rọ̀, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe kó tó di pé ó lọ gba contract APC. Torí bíbá ẹ̀ la máa wà o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní drag, kì í ṣàwà la máa drag mọ̀mọ́ yín o. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní drag mọ̀mọ́ yín, tí mọ̀mọ́ yín bá tún ń ṣẹ̀sìn apá kejì, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé ló wà lórí TikTok. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní drag mọ̀mọ́ yín, ẹ ní sọ pé anybody kò yé yín sí yín o. Ẹ ní sọ pé kò yé yín o. Mo kàn ní kí n já yín sí ni. Moving on. Aṣẹ́wó Plug said, "Ta ló ní ìyá òfò? How many times have you seen the Ìyá Àjàràbùkà using igi àṣẹ to curse Tina, Wale, Lekan and Anna? Àbí have you seen Mommy Adebisi set ring light to bully and be cursing Momo's children? Òpònú ọ̀rọ̀. What Ìyá Àjàràbùkà did is not ìbáwí but ìbaniláyéjẹ́. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀." Ṣé rí, this is still centered around mo wo show Dorcas kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tẹ wò, mo ṣe show Nigerian TV. Ẹ lọ wò wá ń bẹ̀. Bá ṣe máa máa gbé síbẹ̀ nìyẹn. Gbogbo àwọn nǹkan tó bá jẹ́ pé voice note ni, a máa máa gbé síbẹ̀. Ẹ jẹ́ n sọ kíní kan pa mọ̀mọ́. Mọ̀mọ́ always know when to pick a fight. Ṣé rí ìjà tí mọ̀mọ́ bá Dorcas jà yìí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Mọ̀mọ́ kàn ní ìdí owó ni. Mọ̀mọ́ can throw anybody under the bus because she needed money. Ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, àwọn èèyàn ń bẹ mọ̀mọ́. Ọmọ Dorcas gan bẹ gbogbo èèyàn, èmi gan jáde, mò ń bẹ mọ̀mọ́ pé ẹ jọ̀ọ́, ẹ má update fún wọn. Àgbàlagbà ni wọ́n, wọ́n bínú ní kíní kan kíní kan. But mọ̀mọ́ knows that tóun ò bá sọ pé òun jẹgi àṣẹ láti ṣépè fún Dorcas, àwọn èèyàn máa máa bẹ̀ òun ni.
Nígbà tó sọ pé òun ti jẹ́gi àṣẹ wípé òun ò ní gbọ́ mọ́. Ọmọ èèyàn gan ń ṣẹ̀yàn, èèyàn ò jẹ́gi àṣẹ tá bá sọ pé ọmọ ọlọ́mọ. For what reason? Dorcas ò bú yín, kò insult yín, kò ṣépè fún yín. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gan kò síbi tó ti kàn yín. Kí ló dé tẹ gba gbogbo ẹ̀ sórí? Tẹ wá ń sọ pé ẹ jẹ́gi àṣẹ láti ṣépè fún tọmọtọmọ. So Mama knows what she's doing because she want to use Dorcas to cash out. Ó mọ̀ pé tóun bá bá Dorcas jà, àti hater àti lover àti within àti outside, gbogbo èèyàn máa ganu sí ni, òun máa make owó. Nǹkan tí Mama fi strike ni. And this has been the pattern for a long time. Mama knows that if she body, automatically she's going to devalue that person. This is the first time the game change. She knows that she's going to devalue that person. She knows that she's going to bring that person down. She made some statement tí mo ti mọ̀ pé kíní yìí ò kì í ṣe ìjà. This is a direct attack. She gang with some people, àwọn tó tún lẹ́nu pọ́pọ́pọ́, wípé kíní yìí ò kì í ṣe ìjà. This is like a gang fight wípé, ah, this is time for us to strike this person. Mo máa ń sọ kíní kan fún yín. Kò sí anybody tó mọ̀ ọ́ tán, kò sí anybody tó mọ̀ ọ́ ṣe tán, kò sí anybody tí ò síbi tó kù sí nílé ayé. À ń manage ara wa ni, à ń patch ara wa ni, but they don't see it like that. Hello, Mommy Billy, you so welcome, ma. They don't see it like that. What they know on this social media, know this and know this, ní pé, ah, ó yá o, ẹ̀ẹ́ ẹja mélòó ìwálẹ̀ jàre, ó ti fẹ́ máa yọrí jù. Ṣe rí gbogbo nǹkan tí Dorcas ti ń ṣe, ó bímọ, wọ́n dáwó fún un, ó ti ń ṣe màmá ń gbà yẹn tí òun ò mọ̀. Ó ní ìdí anything, àwọn èèyàn come to her rescue. Ó gbéyàn wá, wọ́n dáwó fún un. Ó ní ó fẹ́ ṣe lè, wọ́n dáwó fún un. Ó fẹ́ ṣe lè, wọ́n fún un lówó. Ó fẹ́ ṣe lè, wọ́n ra star fún un. Ó fẹ́ ṣe lè, àwọn èèyàn ti ṣubú. Mama is jealous because tó bá yẹ pé gbogbo nǹkan tó ń ṣe fún Dorcas yẹn, màmá náà ń ṣe fún, màmá will not be angry like this. She's feeling that Dorcas is barely doing any show. Why are people still all over her like that? She feels like the people all over her, they need to be with her. So she feels that if she attack these people and she say that, ah, èèyàn báyìí ni wọ́n, money laundry náà ń ṣe, òun ti devalue team yẹn nìyẹn, òun ti scatter team yẹn nìyẹn. Kò sí anybody tó fẹ́ bá àwọn tó ń ṣe money laundry ṣe. Kò sí anybody tó máa fẹ́ wà lọ́dọ̀ Dorcas pé Dorcas, gbogbo ayé ló ti bá jà, ó tún ti bá mọ̀mọ́ jà. She knows that when she says things like pick a side, automatically she has the advantage of people coming to her own side. Thank you, ma. Automatically she has the advantage of people coming to her own side. She will suck out the valued people from the Odo nation to her own side. Kì í dẹ́ ṣe pé ó ní plan fún wọn, but torí pé she need them and she need the way they are donating. Tẹ́ bá rí pé okay, nǹkan tó ń ṣe tí ò bíyàn nú, téèyàn déédéé ń bínú sí ẹ torí pé wọ́n ń dáwó fún ẹ, kò mọ̀ pé kinní yẹn ń dùn ẹni yẹn ni. That is how life is. Nídìí eré la ti ń mú òótọ́ ọ̀rọ̀. So many times ní wọ́n ti sọ pé ẹ̀yin ọmọ ewé, ẹ kì í dáwó fún mi. Ẹ lọ wo Dorcas ìyá odó, wọ́n máa ń dáwó fún un. Ó ti pẹ́ níbi eré la ti ń mú òótọ́ ọ̀rọ̀. Ó ti pẹ́ tí mọ̀mọ́ ti ń sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti pẹ́ tí mọ̀mọ́ ti ń rí gbogbo traces yẹn pé, ah, ọmọdé yìí kó tó wí kó tó fọ̀. Ah, èèyàn kan fún wa lówó torí pé ọba pé 6 months. Èèyàn kan fún wa lówó torí pé ọba sọ his first word. Èèyàn kan ṣe kinní kan. Àwọn mummy send eléyìí. Baby registry yẹn ó wà lára nǹkan tí woman yẹn fi bínú tán. Wípé, ah, wọn ò ń ṣe nǹkan. Ó ti fẹnu ara ẹ̀ sọ so many times pé wọn kì í ṣe nǹkan kan fún un. Wípé Dorcas náà máa ń ṣe nǹkan fún inú team ẹ̀. Ó ń bínú sí yẹn. Dorcas sharing ìbílẹ̀, ìyẹn ò tiẹ̀ tó bínú. Share a video is not a ẹ̀yin lẹ ń gba advert. Kí ló dé tẹ́ tún bẹ̀rù? Tó bá mọ̀ pé ọkàn ẹ mọ́, kò sí anybody tó lè gba anything lọ́wọ́ ẹ̀. Why are you afraid? That is it. Why are you afraid? Gbogbo kíní yẹn ló ti ń bí mọ̀mọ́ wọn nú. She's feeling like, ah, ah, ọmọbìnrin yìí nìkan ni, ṣóun nìkan ni. Mọ̀mọ́ not knowing the father of ọmọ Adéwámirí yẹn, ó wà lára nǹkan tí màmá náà tún fi ń bínú because she always wished to be the first person tó máa ní front row sí ìgbésí ayé ẹ̀. She always want to be the person tó jẹ́ pé ẹ rí pé ìgbà tó arrest Dorcas nígbà yẹn, mọ̀mọ́ ló kọ́kọ́ jáde. Ìgbà tí Dorcas lóyún, mọ̀mọ́ máa jáde. Ìgbà tí lè lóyún, mi ò sọ pé mọ̀mọ́ ò dáa o, but àwọn ibì kankan wà tó kù díẹ̀ káàtó sí.
Ṣe rí pé even when Momo is not good to Dorcas, Dorcas ṣì ń sọ pé, "Ah, this cannot be this woman." Ṣé wọ́n lọ rọ̀ sí Mọ̀mọ́ lórí ni? Because ṣe rí, tó bá yẹ pé Mọ̀mọ́ bá Dorcas jà without Alujo being involved, ẹ ti máa mọ̀ pé okay, Dorcas actually did something. But Mọ̀mọ́ mọ̀ pé kò sí nǹkan kan tó ń fẹ́ fi bá Dorcas jà, torí ẹ̀ ló ṣe lọ gbé Àlùjọ wá, tó wá dúró lórí ọ̀rọ̀ Àlùjọ wípé ẹ ó ṣe nǹkan tí ò dáa fún Àlùjọ. Kí ló kàn yín bẹ́ẹ̀? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ọ̀rọ̀ Dorcas àtàlùjọ ó ti kúrò ní ọ̀rọ̀ kínní. Nǹkan tó bá wu àwọn méjèèjì wọ́n lè fira wọn ṣe. Kò sí nǹkan kan tó kàn yín bẹ́ẹ̀. Kí ló dé tẹ fi ń bínú on Àlùjọ's behalf, tẹ fi ń bínú sí Dorcas? Kí ló dé tó jẹ́ pé Àlùjọ àti Dorcas ló ń jà, ẹ̀yin lẹ ń jẹgi àṣẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ ń gbé ọmọ Dorcas ṣépè nígbà tọmọbìnrin yìí ò ṣépè fún yín rí? Why are you doing all that? Because wọ́n ti ń wá ọjọ́, wọ́n ti ń wá nǹkan tó máa fi bàjà for a long time, wọn ò tí ì rí ni. Wọ́n ti ń wá nǹkan tó máa fi bàjà for a long time. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ odó tó tún fẹ́ wá sí birthday yín, tán ti ra gèlè, tán ti ra fìlà lóríṣiríṣi, àwọn ọmọ mi gbé body, kí ló dé tó jẹ́ pé ẹ tún mú gbogbo wọn, ẹ tún borúkọ wọn jẹ́, ẹ tún bá gbogbo nǹkan tá ẹ jọ discuss ní kọ̀rọ̀, ẹ tún kó wá síta pé Dorcas ò nífẹ̀ẹ́ yín o, torí pé kí ni ó fẹ́ káwọn people yẹn kan fi Dorcas sílẹ̀ kán wá bẹ́yìn? Mọ́mọ́, it's easy for everybody to come and meet you, but ẹ lè máa ṣe bí èèyàn tó ní bipolar. Nǹkan tó bá ti yẹ kẹ́ throw Dorcas under the bus like that, you will do the same thing for anybody. Ìbílẹ̀, mo ń sọ kínní, be very very careful. Tí mọ̀mọ́ bá sọ pé kò lélẹ̀ lọ, kò lélẹ̀ lọ, ọjọ́ ìyá ẹ̀ wọ́n bá ẹ sún ọjọ́ ìyá tiẹ̀ síwájú ni. Torí nǹkan tó bá wọ́n ní ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Má lé anybody. Anybody tó bá fẹ́ ṣe ẹ̀, jẹ́ kó ṣe ẹ̀, torí ọjọ́ tó bá máa throw ìwọ under the bus náà, àwọn tó ò lé yẹn, àwọn ló máa wá defend ẹ o. Wọ́n ní pàṣán tá a fi nà ìyálé, ó ń bẹ lájà fún kíni, fún ìyàwó. Bó ṣe ṣe fún PS, torí pé kíni, kò fẹ́ ọmọ wọn náà ṣe ń bọ̀ wá ṣe fún ẹ. Má lé anybody. Tí mọ̀mọ́ highest bidder sórí pé ó tún ti lọ gba contract APC nsìn, tí mọ̀mọ́ bá tún rí another vendor tó máa sanwó ju ẹ lọ, mọ̀mọ́ máa sọ fún gbogbo èèyàn pé olè ló ń já. Highest bidder ni mọ̀mọ́. So nǹkan tèmi sọ fún yín nìyẹn pé there are so many things tó jẹ́ pé mọ̀mọ́ was doing. Why? Because she feels like, ah, kò sí anybody tó máa mọ̀ jàre. Ẹ jẹ́ n sáré lo opportunity láti lé ọmọ yìí lọ. Ẹ jẹ́ n lo opportunity. Kí ló dé tó jẹ́ pé okay, àṣàgbàlagbà, nǹkan tẹ̀yìn àti other people in Dorcas team ẹ sọ nǹkan kan. Solid Kẹ́mi, wọ́n rí yín àṣàgbàlagbà náà ṣe wá bá yín náà wípé màmá Dorcas ṣe nǹkan báyìí fún mi, ṣe lè polówó fún mi? Wípé ọjà kan lèmi àti Dorcas jọ ń tà, ẹ jọ̀ọ́ ẹ polówó fún mi. Gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n wá sọ fún yín ní kọ̀rọ̀, gbogbo ẹ̀ pátápátá lè tú síta. Why? Torí pé ẹ fẹ́ káwọn girls yẹn kàn fi Dorcas sílẹ̀ kàn wá bá yín. A dẹ̀ mọ̀ pé tán bá tiẹ̀ fi Dorcas sílẹ̀ tán wá bá yín náà, ọjọ́ kan ń bọ̀ náà tẹ máa tú wọn sí òwò gbangba náà. Apẹ́pẹ́ kínní, wọ́n ń ṣe bíi pé ah, ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan náà dáyé fún. Ẹ̀yin ṣe bí ẹni pé kò sí anybody tó lè mú yín dání, ẹ̀yin nìkan ni, kò sí tó lè ṣẹlẹ̀. Ẹ̀ ń sọ fún wa categorically pé ah, bẹ́ẹ̀ ṣe wà yìí, kí náà fẹ́ sọ ń pa yín? Ìgbésí ayé Tina tí mo play lórí Nigerian TV lánàá, ah, ọmọ yẹn ń try. Dorcas ò dóko. Tẹ bá wo adúrú ẹpọ̀n tó ti wọnú òbò Tina, Ọlọ́run, Dorcas is like a virgin lẹ́gbẹ̀ẹ́ Tina ni. Is like a virgin ní ẹ̀gbẹ́ Tina ni. Tẹ bá wo adúrú ẹpọ̀n, ó tún ṣẹ̀ bímọ ń sìn. Tẹ bá tún máa dig ẹ̀ down, àfi tó bá jẹ́ pé àlùjọ ló fún lóyún. So a lot of things that happen tó jẹ́ pé mọ̀mọ́ ṣe mistake gan, miscalculation ni. Ibi téèyàn bá ti ń gbayì, èèyàn ò ní fẹ́ tẹ́ ń bẹ́ẹ̀. Ibi tó bá ti ń fún ẹ níyì, tó bá ti ń pọ́n ẹ lé, ìwọ náà má tẹ́rẹ̀ ẹ. Eléyìí tá a tẹ̀ tó wá gbọ́ lọ́dọ̀ bọ̀dá mi David Infinity, ìyẹn ló wá ba gbogbo ẹ̀ jẹ́. Mọ̀mọ́, ẹ ti báyé jẹ́, ẹ ti bọ̀run jẹ́. Mọ̀mọ́, damn it, ẹ tún send òbò, ẹ tún fẹ́ kí David Infinity ṣe fẹ́ báyé bọ̀dá yẹn jẹ́ ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kinní kan ń dóko. Ẹ gbọ́ gbogbo story life yín tẹ́ ẹ sọ fún wa. Ẹ wo age tẹ́ ti ń dó ọkọ sister yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe dàgbéyàwó sister yín rú. Mọ̀mọ́, antecedent tí yín ò dáa, kò sunwọ̀n. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ ń send okó. Mo ṣáà sọ bẹ́ẹ̀, ìjà David Infinity ó ṣe wá le tó tẹ́lẹ̀ ìtorí Ọlọ́run. When IBG said, "Mama size are finally broken now." Ẹ jẹ́ ẹni, okay, yóò bá lẹ fi kọ kíní yẹn jẹ́ nǹkan. Ojú mọ̀mọ́ ṣáà finally bàjẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni. Ẹ ló ń send òbò. Ṣé ẹ fẹ́ báyé David Infinity jẹ́ ni? Ẹ fẹ́ gba Solid Kẹ́mi. Ẹ fẹ́ gba gbé body. Ẹ ti successfully gba àlùjọ. Ẹ jọ, kí lẹ tún wá lọ ń send òbò fún David Infinity? Ẹ má, ẹ jọ̀ọ́. Ẹ má báyé bọ̀dá yẹn jẹ́. Ìgbà tá ẹ rí pé kò wo side yín. Wọ́n dẹ̀ ròyìn, wọ́n ní ilé bọ̀dá yẹn ṣe ló dàbí ilé ọba, pé bí palace ló ń gbé. Ìgbà tá ẹ rí pé kò wo side yín, lẹ fi wá kanra mọ́, tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ síbi pé kí n ṣe yàn. Ẹ̀yin náà like nǹkan tó dáa náà. Obìnrin wo ni ò like nǹkan tó dáa? Ẹ̀yin náà kúndùn nǹkan tó dáa. Hello, Mummy Ọlábísí. Is yam pepper scatter scatter o. Bẹ́ẹ̀ ni o. Ojú mọ̀mọ́ yín máa bó o. Ojú mọ̀, ẹ rí pé mọ̀mọ́ fi wálẹ̀, ó lọ ń join APC ni. Láago mélòó? Láago mélòó ló lọ ń join APC? Èló náà fún yín? Hmm? Èló náà fún yín ní APC? Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti jẹ dodo, ẹ lè sọ dodo mọ́. Anywhere bẹ̀lẹ̀ face ni. Àṣẹ ẹ̀ torí pé ẹ fẹ́ dó David Infinity. Àṣẹ ẹ̀ torí ẹ lẹ ṣe ń ṣe rádaràda tẹ̀ ń ṣe. Torí pé kò fún yín lówó. Ẹ má báyé bọ̀dá oníbọ̀dá jẹ́ o. Ọmọ kékeré ara ẹ̀ ni o. Kò ń ṣèyàn burúkú o. Kò ń ṣèkà o. Torí pé kò fún yín lójú. Kò fún yín sáì. Mọ̀mọ́, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ibi tí mo tún ti mọ̀ pé ojú yín tún ti bàjẹ́ is very simple. I saw the amount of people on Gbebody's life. These are just, but that David Infinity tí ó jẹ́ pé he barely do show. Look at how many people watching him live. Mọ̀mọ́, these people are now like, wọ́n ti tó yín, wọ́n ti jù yín lọ. Torí because you, àwọn wo ló wà ní odò? Who are they? David Infinity ò kì í ṣe speaker ò ṣe mọ̀ ṣá. Kò ń ṣe speaker, Godfather ni o. Godfather ni o. Ẹ wò gbà tó ṣáná sí life. Ẹ wo bérò ṣe wà ń bẹ́ẹ̀. Oh my God. Ayé mi má má jẹ́ kó dàbí ti kíní o, bàbá. Ibẹ̀ yẹn mo ti mọ̀ pé ẹ ti lose ẹ. You have lost it. You have lost it. Ẹ wá dúró èrò tó wà ń bẹ̀. Ẹ wá dúró comment. Ẹ wá dúró bójú yín ṣe ń bàjẹ́ káàkiri. Mo ní àwọn ọmọ wa ń ṣẹ̀ wá. Ṣé a máa ń jẹ́gi àṣẹ ni? Kí ló wá dé tí mo fẹ́ jẹ́gi àṣẹ fún ọmọ ọlọ́mọ? Láì ṣe pé ọmọ yẹn ti bú mi àbí ó sọ̀rọ̀ sí mi. Kí ló dé tí màá máa ṣépè fún ọmọ tiẹ̀? Ẹ̀yin ò dẹ̀ fẹ́ post ọmọ ọmọ yín. Ẹni ọmọ ọmọ yín kan ṣe birthday lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ fẹ́ post ẹ̀ torí wọ́n máa crop ẹ̀. Ẹ̀yin ń bẹ̀rù kó má ṣépè fún ọmọ ọmọ yín. Ẹ̀yin dẹ̀ ń ṣépè fún ọmọ ọmọ èèyàn kan. Àà, ẹ gbé yẹ̀wò náà. Ẹ gbé yẹ̀wò náà. Ilé ayé ò rí bẹ́ẹ̀. Moving on. Aṣẹ́wó plug now. Ó ní it is respect for Momo that made Odo Nation blinded and not get involved in all the news story and revelation on how DKY blogged Momo last year. He actually also went deeply to Momo's background on his trips to Naija. They also stay away from Larry Embar. Ah! Ẹ̀yin wo lẹ ó yẹ ká tún gbé kínní Larry wá ni. They also stayed away from Larry embarrassment of her Ashana Anna. Gbogbo yín ṣe é rántí ìgbà tí Larry àti Anna tó ń ṣẹ́yún kiri ọmọ mọ̀mọ́. Ah! Èmi mo kọ́kọ́ jábàálẹ̀ ẹ̀. Ọmọ yẹn fọ́ fún mi. Gbogbo, ah! Etí kún, kò sí anybody tó lè sọ̀rọ̀. Everybody was just saying, kọ́ má dà sí o. Ẹ má fún l'attention. Ẹ má ṣe léyìí o.
On his platform then. Eh? Wọ́n ní they also stayed away from Larry's embarrassment of her Hannah, ẹ má fọwọ́ yẹn láṣánà, which the Mamalus had a field day blogging. And same DKY brought Larry on his platform for interview. Ṣé rí bọ̀dá mi DKY? Ẹ ṣáà rọra fà wọ́n lẹ̀. Cruising làwọn wá. Tó bá tilẹ̀ jẹ́ enemy wọn, wọ́n máa drag ẹ̀. But ìgbà tí Hannah yẹn, a lot of people just stay silent. Why? Because ìtìjú yẹn ti pọ̀ jù. Ìtìjú yẹn ti, ẹ wo àwọn kan wà wọ́n máa ń pè ní ogun ìdílé bí ogun ìran ni. Ogun tó jà ìyá kó má bàa ja ọmọ. Ìtìjú yẹn ti pọ̀. Ṣé wọ́n wá sọ pé inú ilé yín kí ọmọ kọ̀ọ̀kan má rọ̀kọ ni? Because I don't understand. I don't understand. Wọ́n á ṣẹ́yún kiri fọ́mọ yẹn. Ah. Wọ́n ní DKY brought Larry on his platform for interview. The interview that make Momo Ikalomo Ejo KY Yuala asking her daughter before before to call Metro Police for Larry's arrest. Odo Nation has backlog of shows to do while there's nothing new to say or blog about Dorcas. Exactly. Kí lẹ fẹ́ fi bú Dorcas? Ẹ ṣé wọ́n ti àwọn ọmọ Kùjé ni? Ṣé wọ́n ti ṣé àwọn ṣe kinní kan mọ́mọ́? Ẹ̀sìn tí àwọn ọmọ yín ṣe. Ah! Ẹ̀yin gan fún ara yín gan ṣe bó yín wà online. Òbó yín gan ò ṣẹ̀sín online ni. Reason tó bò yín ò ṣe freak anybody ni pé ah, kí ló kù ń bẹ lágo mélòó? Ìbẹ́yìn gan jò online. Kí lẹ fẹ́ fi bú yàn? Fugitive ṣẹ̀ṣì ni yín. Torí pé ẹ fẹ́ yọra yín kúrò ní fugitive. Lẹ ṣe tètè bẹ̀rẹ̀ sí ní so mọ́ APC. Torí pé ẹ fẹ́ lọ Nàìjà kẹ́ má bàa ṣẹ̀wọ̀n. Ẹ̀yin ẹ ti ẹ̀ dé Nàìjà kẹ́ má so mọ́ anybody. Bẹ́ẹ̀ sọ pé ẹ ní company lawyer. Ẹ lọ pe lawyer yín pé kó help yín. Hmm? Fugitive náà nìyí. Àwọn ọmọ yín wọ́n kàn ń gbé wọ́n ń gbé jù lẹ̀. Frank Balẹ̀ nígbà yẹn pẹ̀lú tí ah, ọ̀rọ̀ yìí Ọlọ́run, ọ̀rọ̀ yìí lọ fà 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 fà, kò tí ẹ yẹ ká dé gbogbo stage yìí lọ. Ẹ̀yin wo lẹ rò pé ẹ ṣe nǹkan ìdọ̀tí? Nǹkan ìdọ̀tí tẹ́yìn ṣe lórí social media, mi rò pé ẹni abiyamọ ti ṣe rí. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ wá ń pín ṣe láàárín ẹ̀dó, ẹ̀ńdó, bẹ̀m̀bẹ̀wùkú. Nǹkan tẹ́ ẹ ṣe pẹ̀lú Ṣégè Ìyàngọ́, mọ̀mọ́ wọn. Ká kàn fi sẹ́nu ká dákẹ́. Dorcas is onídòkúdò since 19 gbọ́rọ̀. Dorcas is jagba, no be today. Dorcas Ido Alujo since 3 years ago. So the floor is now open for Ganusi. All the backlog of 5 years since the Awayepofo Momo Ofo lack boundaries and respect for other people's children. Yeah, this is where people lost it for her. Kí lẹ fẹ́ sọ lára mi? Kí lẹ fẹ́ fi bú mi? Màmá, kò sí anybody tó fẹ́ bú yín. Àwọn ọmọ yín náà máa bú. Ogun tó jà yín, ó tún ti ń ja àwọn ọmọ. Kò sí anybody tó fẹ́ bú yín. Kí ló kù lára yín tó fẹ́ bú? Lágo mélòó? Ní quarter to. Àwọn ọmọ yín náà máa bú. Mọ̀mọ́, ọjọ́ tẹ bá lọ, ah! Wẹ̀ náà ẹ tí ẹ ní lè gbọ́. Àwọn ọmọ yín á gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe balẹ̀ jẹ́ tọ́ ẹ bọ̀nà jẹ́. Àwọn ọmọ yín máa gbọ́ wìnrìnwìnrìn. Mò ń sọ pé eléyìí tó kù ń sìn, eléyìí tó kù fún yín sìn, ó yẹ kí ẹ fi máa tún nǹkan ṣe ni. Ẹ sì ní time láti ṣe kíni, láti máa change past yín. But no, no, ọmọ orogun ni yín, ẹ ṣàfẹ́ torí bomi gbígbóná yẹn náà. You still have time to be the a good kẹ́tì ẹ ṣe pretend. Ṣé ẹ tí ẹ lè pretend ni? Ẹ mọ̀mọ́, kẹ́tì ẹ pretend wípé ah, bẹ́ẹ̀ ṣe wà yìí o, ẹ tí ẹ fẹ́ máa ṣe dáadáa o. Gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe ní ayé yín ni everything that has to do with money àti monetization àti donation. Gbogbo nǹkan tó ń bí mọ̀mọ́ nú nìyẹn. Àti donation. Mọ̀mọ́ tó sọ pé I'm a billionaire, I'm a trillionaire. Ó di ọ̀rọ̀ ẹ, òun ní ₦10,000 sínú account, $10,000 sínú kíní. Òun ò lè gbá jáde. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ ní ìdí owó ni? Ẹ̀yin lẹ tún sunkún fowó. Ṣé bẹ́ẹ̀ sọ fún wa pé ẹ ní ẹ rí pàǹpà tí mo ní, ẹ rí eléyìí tí mo kó sọ́rùn. Ẹ̀yin lẹ tún sunkún torí owó. Ẹ ṣí TikTok, ẹ ṣí Facebook, ẹ ṣí YouTube. Gbogbo láti jọ́ tẹ̀dẹ̀ tí ń blog for 22, ẹ ní website. Kò dẹ̀ ẹ tí dẹ̀ tí torí ta, ẹ tún tewé.
Ẹ̀ ń ta gbogbo ẹ̀, kò dé tí tó yín náà mọ̀mọ́. Kí ló dé? Ẹ̀ ń blog Dorcas sórí YouTube, ẹ̀ ń gba owó lórí ẹ̀. Ọmọ yẹn fún yín lésì, wọ́n ní ẹ̀ ń feel emotional. Ah, mọ̀mọ́. Ẹ̀ ń gba owó burúkú burúkú. Gbogbo platform náà ti máa bá yín. Tẹ bá fò síbí lẹ́ni, ẹ máa fò síbẹ̀ yẹn lọ́la. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ eléyìí tẹ́ ṣe gan ti tó yẹ wá máa lọ. Give way for the younger generation. Wọ́n dáwó fún Adéwámirí, ẹ̀ ń bá du owó òun. Baby Dorcas yẹn náà dáwó fún. Ìyẹn tún dùn yín. Wọ́n dáwó fún ìyá ẹ̀, ẹ bínú. Wọ́n dáwó fọ́mọ, ẹ bínú. Ẹni wọ́n fọmọ gba donation. Kí ló kàn yín? Ẹ̀yin dẹ̀ ń ṣí page kiri ni. Ẹ wá dúró page Esabod tẹ ẹ ti ní ẹ̀ tí tó náà. Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Ẹ tún ti fò sọ́dọ̀ àwọn APC. Ẹ̀yin gangan ní jàgbá tẹ́ ń fò kiri. Ẹ̀yin gangan gangan lẹ̀ ní tẹ́lọ́rùn lórí social media ń sìn. Ẹ tún ti fò dọ́dọ̀ àwọn APC. Ẹ tún ti lọ tọrọ jẹ ń bẹ̀. Ẹ ti lọ ṣàtẹnujẹ lọ́dọ̀ APC. Wọ́n fún yín lówó, owó iná ni. Ṣé fẹ́ kówó lọ ọ̀run ni? You sold your integrity for APC people. Tẹ́ ẹ ti jókòó sórí social media pé Tinubu ti kú rí. Mọ́mọ́, ó yẹ ká máa revisit gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe. Kí Tinubu tó wọlé, Nàìjíríà tẹ́ ti sọ pé ah, kò sí nǹkan kan Nàìjíríà, mi ìmọ̀ nǹkan táwọn èèyàn fẹ́ lọ máa ṣe ń bẹ̀. Kí lẹ lọ́ ń ṣe ń lò? Kò sí nǹkan kan bẹ̀. Ẹ gba vendor, gbogbo vendor ilé ayé yín àti Farida o àti ìbílẹ̀ o, Nàìjíríà ni gbogbo wọn wà. Nàìjíríà ò da, Nàìjíríà ò da, wọ́n kó millions fún yín, ẹ máa ń gbà. PS tọmọ yín gan tún lọ yọ́dọ̀. Nàìjíríà ló máa wà. Ọmọ yín tún wọ ó lọ ṣe international olóṣó. Ẹ mọ̀mọ́. Ìgbésí ìtàn yín ò dáa rárá. A kàn bá yín package ẹ̀. Ìtàn yín ò dáa, kò ṣe é fetí gbọ́, kò ṣe é fojú rí. Ẹ tún pimp ọmọ. Eh? Look at you. Gbogbo èèyàn kàn dákẹ́ pé kó má dàbẹ̀ ni pé gbogbo ọ̀nà àwọn odó ló lose jù torí ó yẹ kó fi yín ṣẹ̀sín gbogbo ìgbà tẹ́ ń ṣẹ̀sín. They were quiet out of respect, out of ah, a ti wà lórí peace lane o, a ti wà lórí peace lane o, ẹ má bù màmá o, ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ drag ẹ wá dancing, ẹ wá sọ fún wa pé ẹ torí Dorcas náà ṣe ń drag yín. Azao now. Azao now. Ṣé ẹ rò pé ọmọdé ni wá ni? Àbá nànà bí wà. Torí Dorcas àwọn, ṣé àwọn tẹ́sán wọ́n drag yín, ṣé wọ́n ti wá stop àti drag yín? Bẹ́ẹ̀ ṣe ń jẹ dragging lọ́tùn, lẹ́ ń jẹ dragging lọ́sì. You sold a whole team because of monetization. Ṣé wọ́n ti wá fi yín lẹ̀ báyìí wọ́n drag yín? Ẹ wá sá lọ sọ́dọ̀ APC. Ẹ tún lọ ń ṣe campaign bẹ́ẹ̀. Ah, hey. Ọlọ́run máa ṣàánú. So the floor is now open to Ganusi all the backlog of 5 years since the Awayepofo Momofo lack boundary and respect for other people's children. As eh? Ask yourself what right the old hag have to interfere in Odo Nation internal problem. Mọ̀mọ́ Titina àti ọkọ ẹ̀ àbí Larry àti Anna àgbà yẹn tó bá ń jà, kí ló kàn wá ká máa dá sí? Kí ló kan anybody? Ṣé rí Dorcas tó lọ ganu sí ni? Ìgbà tó ń describe pé ẹ ti ṣẹ́yún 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 fún Anna pa, wípé Ọlọ́run ló mọ̀ bóyá èèyàn tó ń do tó jábàálẹ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló wá sọ lórí social media o. Èèyàn tó ń jábàálẹ̀ Anna tó kàn ń do kiri, òun ló wá sọ gbogbo ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó lé ẹ ti ṣẹ́ oyún pa fún un. Bóyún bá ṣe ń gbérí báyìí, ẹ máa máa ṣẹ́ ni. Gbogbo Ọlọ́run ló mọ̀ bí ọmọ yẹn ṣì lè bímọ mọ́. Ẹ́ kí ló wá ń ṣe yín tẹ́ máa máa interfere nínú ọ̀rọ̀ Odo Nation? Nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín Àlùjọ àti Dorcas, àwọn méjèèjì ni. Ta ló interfere nínú nǹkan tó ṣẹlẹ̀ láàárín Tina àti PS? Kò sí anybody tó interfere náà. Ẹ máa ń kọjá àyè ara yín, Ọlọ́run. Àgbàlagbà dẹ̀ lẹ pera yín. Ẹ máa ń kọjá àyè ara yín. Mi ì mọ̀ nǹkan tẹ́ máa ń fira yín pé Ọlọ́run. Ẹ rí ni, ẹ rí bó ṣe máa ń wọ́ yín kiri ni. Tẹ bá dé bí báyìí, wọ́n ti tún wọ́ màmá, wọ́n ti tún bójú màmá jẹ́. Nísìnyí báyìí wọ́n wá pọ̀ lórí ọ̀rọ̀ yín, lórí ọ̀rọ̀ ayé yín. Nǹkan ibi tó bá fẹ́lẹ́ mọ̀ ṣọ̀ṣọ́ ló máa ń ṣọ̀nà.
Àṣàgbàlagbà, ibi tó yẹ kẹ́ ẹ belong sí, ibi táwọn ẹgbẹ́ yín wà ló yẹ kẹ́ ẹ dúró sí náà. Ẹ máa máa yọnu kiri báyìí. Ẹ máa máa yọnu kiri báyìí ni. Kán lè rí pé ẹ ń sọ̀rọ̀ ń bí. Kán lè rí pé owó òun tó lówó kò tó náà ni. Ẹ̀yin lẹ kọ́kọ́ dórí social media látijọ́ yìí náà, kò dẹ̀ tí ì tó yín kẹ́ kúrò lórí social media. Mo ń tewé immigration o. Mo ń tewé asylum seekers. Ẹ̀yin tí wọ́n bá lọ, wọ́n ti gbá wa lórí social media. Mo ń tewé asylum. Ẹ máa gbọ́. Wọ́n ní Dorcas too need to bring Larry for interview. Exactly. Ṣebí kán wá kọrin fún ọmọ mọ̀mọ́ náà lórí social media, kó jẹ́ pé two gé four. Ṣé ti rí pé nǹkan tẹ̀ ń ṣe fún yàn, tó ń bá ṣe quarter ẹ̀ fún yín, wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ń ṣe fún yín, ẹ ti sá lọ. Ìbẹ́yìn lẹ sọ pé kí ni wọ́n fẹ́ fi bọ́ ẹ̀yìn, kí ni wọ́n fẹ́ fi sọ̀rọ̀ sẹ́yìn. Nǹkan tẹ́ ẹ ṣe fún Dorcas lórí social media yìí, tí gbogbo èèyàn náà bá bẹ̀rẹ̀ ẹ̀ pẹ̀lú yín, mọ̀mọ́ ara yín ò ní lè gbà. Wọ́n ní Dorcas too need to bring Larry for interview on how he fuck Anna since Mama Ofo is doing the same with Alujo. Aura for aura is allowed. Bẹ́ẹ̀ ni, ẹ̀gúsí fún ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀ fún ọ̀gbọ̀nọ̀. Téèyàn kan bá sọ pé òun nìkan lòun ní monopoly of madness, my dear, orí social media ló ti máa kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ti mọ̀ pé ò lè gbà, má ṣe fún yàn. Ṣé ní mọ̀mọ́ ń gbé orin àlùjọ sí, mọ̀mọ́ ń gbáyà sókè bíi pé ẹ̀sìn àwọn ọmọ tiẹ̀ náà ò sí níta. Bí àhódo olóṣó ni, olóṣó ni kí ni? Àwọn ọmọ yín ńkọ́? Méjì tó wà lábẹ́ yín. Wọn ò dó wọn mọ́ yín lábẹ́. Wọn ò dálé moṣú sọ́dọ̀ yín. Àbóbò tí yín ò sí níta. Ẹ́, ó ti dèèyàn méjì tó tán. Ọmọ yín yẹn tó ń bímọ jọ sínú ilé yín, eléyìí tó tún bí ń sìn báyìí. Ọlọ́run ló ti mọ bàbá mélòó gan. Ìtìjú gan ni ò jẹ́ kí ẹ lè gbé jáde pó bímọ, àbí kí ẹ tiẹ̀ lè gbé jáde, kí ẹ gbé ọkọ ẹ̀ jáde. Tó bá sure fún yín, ó tún ti lọ dóko olóko mi ìbò kan. Tẹ bá gbé jáde báyìí àbí kí ẹ gbọ́kọ ẹ̀ jáde báyìí, wọ́n á tún fi ṣẹ̀sín ni. Ebú kún ara yín, kò ṣeé sọ. Ọmọlá said, "I double dare you, Amebo, to post my information that I gave you and my pictures. I will not turn, it will not turn to money for you, but you will get accolade for being the best." Hello. Don't you ever threaten me again in your life. What the heck did I cross your path? Àbí kí ló dá èmi àti ẹ pọ̀? Please don't be unfortunately unfortunate. Ah, òyìnbó ìpọ̀. Ẹ ní sùúrù. Ṣé rí nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀? Ṣé rí ọ̀rọ̀ Amebo? Wọ́n ní tí gbogbo èèyàn bá dáyẹ̀ fún yàn, ó máa fi fò lọ ni. Ṣé rí ọ̀rọ̀ Amebo is a matter of it's everybody's fault. Ṣó yé yín? Ìgbà tóun àti mọ̀mọ́ tọ́jọ́ ń bá yé ara wọn jẹ́ ńgbà yẹn, everybody stood their ground for Amebo. Eyín tá a gbẹ, òun ló fi ń gé wa jẹ. Mo máa sọ fún yín, a typical Nigerian, they are evil people. They are not evil because they are still broke. They are not evil because they don't have a voice. But once they have a voice, people listen to them, or they are not broke, àbí wọ́n bá ti lówó lọ́wọ́, you will now see their true character. Ṣé rí Amebo? Amebo has, ó ti rí pé àwọn èèyàn ti nífẹ̀ẹ́ òun, ó ti rí pé àwọn èèyàn respect òun. Ó wá ti wá gbàgbé ibi tóun ti ń ṣàn bọ̀. Wọ́n ní odò tó bá gbàgbé orísun, kí ló máa ṣe? Gbígbẹ ló máa gbẹ dànù. Amebo is a nobody. Mo máa ń sọ categorically. Amebo is a nobody. Amebo is an extremist. Amebo is worse than Dorcas. Amebo, the only thing Amebo knows is to destroy somebody. Has she ever used her platform to help anybody? No. But tó bá ti di pé wọ́n fẹ́ búyàn, wọ́n fẹ́ bá yéèyàn jẹ́, wọ́n fẹ́ gbé information yàn síta, òun lè máa kọ́kọ́ rí, ọ̀dọ̀ ẹ̀ lẹ́ máa ti kọ́kọ́ bá. Amebo is an instigator. Tá a bá tiẹ̀ dákẹ́ gbogbo kínní, like we don't know what is going on. We all know what is going on. Mo ní èmi mo kọ́kọ́ rí fídíò Amebo student tó kọ́kọ́ ṣe fún Dorcas ní ìgbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀. Hello, mommy, mommy Lọlá Adé. Ah, thank you for the other day. God will continue to bless you, ma.
I really appreciate. Ẹ ṣé ma. Amebo is an instigator. Ìgbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, ṣe mọ̀, gbogbo everybody, both from the left, even àwọn ọmọ ewé, ó wà lára nǹkan tí mo fi máa ń respect àwọn ọmọ ewé. Kì í ṣe gbogbo wọn o, àwọn tó lọ́pọlọ lórí láàrin wọn ni. Mọ̀mọ́ wọn ò lọ́pọlọ o, but àwọn kan wà nínú ewé tó ń lọ́pọlọ lórí. Both from the Dorcas Odo Nation, from the ọmọ ewé, even the silent watcher, even the people that are freelancer, everybody was coming out to make sure that kini is settled. Everybody was there to be like, "Mama, ẹ má bínú." Àwọn èèyàn kan tí ò kí ń comment tẹ́lẹ̀, they were forced to comment. "Ah, mama, ẹ má bínú." Ẹ sọ pé kí ni Amebo ṣe? Amebo went, told her students to do a chat saying that àwọn tí ń sọ fún Dorcas tẹ́lẹ̀, kò kí ń gbọ́ ni. Ọ̀rọ̀ kékeré la ṣe rí yìí o. Tí Alábìkẹ́ ń bọ̀, Alábìkẹ́, nǹkan tí Alábìkẹ́ máa ṣe fún Dorcas, ó máa worse ju nǹkan tí Àlùjọ ṣe fún Dorcas. Look at it. Is that not an instigator? Pé ṣe báwọn sọ fún Dorcas nígbà tàlùjọ wípé nǹkan tí Alábìkẹ́ máa ṣe fún Dorcas, ó máa worse ju tàlùjọ. For a long time, they don't want Dorcas to help Alábìkẹ́. Látijọ́ tí ọ̀rọ̀ Alábìkẹ́ ti ṣẹlẹ̀. Fine, is an instinct. O lè ní instinct kan pé, "Ah, I don't want somebody I love to get hurt." But when the person make their decision, if you are a good person tó lọ́pọlọ lórí, you have to respect the person's decision. Kì í ṣe pé kó máa dúró pé, ah, you are waiting for it to fail so that you can come and drag the person. That is it. They were waiting for Dorcas for it to fail so that they can come and ṣe kíni, drag. They were waiting for Alabike and Dorcas to fight so that they will be like, "Ah, ṣebí mo sọ bẹ́ẹ̀." Nǹkan tó like nìyẹn, ìyẹn Amebo. Ṣebí mo sọ fún ẹ. Ṣe rí pé ìgbà tí àlùjọ yìí náà, nǹkan tó ń sọ nìyẹn. They were waiting for things to go wrong in your life. Those are not good people. Ẹ wo information ọmọlá tó sọ pé òun gbá yẹn sí báyìí. Kí ni irú èmi tí mo ní ayọ̀, I have joy from home. I'm loved from home. Why will I say that I want to go and be collecting somebody information, whereas you yourself, you are a faceless blogger? Why would you say o fẹ́ lọ gba information èèyàn? You are now saying that ṣebí mo ní information yìí, I just don't want to post it. What does that mean? Kí ló gbà á fún? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? If you are not going to use the information, why did you collect it? These are not good people. That is it. Amebo always want to take glory pé, ah, Amebo dẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ wo show tí mummy yìí ṣe lánàá. Show kí lorúkọ woman yìí? Ìyálájé Kọtù. Nǹkan tí Amebo fẹ́ nìyẹn. They should always praise her pé, ah, Amebo notice nígbà yẹn. Ẹ gbọ́ bàtà Ìyálájé sọ. Amebo notice that èmi àti Àgbàlá Gabriel àti ní issue. Amebo nìkan ló notice. Nǹkan tí Amebo fẹ́ nìyẹn. They should be praising her as if she's God. Wípé òun náà sọ bẹ́ẹ̀. I know this is what will happen. And let me tell you one thing about life. You cannot be right. You cannot, oh, lè mọ̀ ṣe tán. You cannot say that this is the person that will betray you. We are all just living life together. Mo ń sọ kíní kan. Ọ̀dọ̀ àwọn Dorcas ló ṣe sílé ni. Àti Amebo àtàwọn student ẹ̀, ọjọ́ tó bá máa jà, tó bá máa bójú ara wọn jẹ́, ibi bí a ṣe máa jókòó sí bíbá yìí ni. Kò síbi tíjà ò ti lè ṣẹlẹ̀. Àwọn àtẹnugan ń jà. Hello, Mondo. Ẹ kò séèyàn méjì tí ò lè jọjà. Ọmọ ìyá àti bàbá ń jà, ọkọ àti ìyàwó ń jà. Àwọn èèyàn tó bá wà extremist tí wọn ò ní ayọ̀ nínú ayé wọn ló máa wá máa sọ pé ẹ eléyìí ṣì máa betray ẹ. How can you know somebody that is going to betray you? That is my question. But Amebo knows. Má ṣoore fẹ́lẹ̀ yìí, má ṣe anything for anybody, má help anybody because they will betray you. If the word is tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣéèyàn mọ ibi téèyàn náà máa ti róore tí ẹ gbà ni? Àwọn èèyàn tó ń ṣoore fún Dorcas lénìí, ṣé àwọn ń rò pé, ah, ó máa betray mi? Àwọn mummy mummy, godmother, godfather tó nìyẹn, ṣé tó bá yẹ pé bó ṣe ń rò ó nìyẹn, ṣé Dorcas gan máa rí oore gbà tábà sọ pé òun náà fẹ́ ṣoore fún yàn? Àwọn ò lè ṣe o, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kẹ́ni tó ń ṣe kó ṣe.
That is an example of a very terrible person that you have to avoid by all means. The person that is always the first person to come if anything goes wrong in your life. Look at some people. They, ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀, they stood by Dorcas. Kì í ṣe pé Dorcas mọ̀ ṣe. In fact, the people that stood by Dorcas, most of them, Dorcas don't even know them. But torí pé nǹkan tá a ti rí pé ọmọbìnrin yìí ṣe, the contribution wo ni màmá ṣe sílé ayé ju kó máa send okó káàkiri, kó máa constitute nuisance? The contribution that Dorcas has done in Momo's next life, she cannot do it. Wọn ò lè rù, but wọn ò ní jẹ́ kẹ́lẹ́rù ò rù. Look at Alábìkẹ́ before, look at Alábìkẹ́ today. Alábìkẹ́ kúnlẹ̀ sáàrin títì, ó dọ̀bálẹ̀ sáàrin títì inú omi ìdọ̀tí. Ó ní Dorcas, ó ní mi ò lè gbàgbé nǹkan tó ṣe fún mi. Tẹ́ bá mọ ibi tọ́mọ yẹn ti ń bọ̀ pẹ̀lú ọmọ kéékèèké lọ́wọ́. Ẹ wo ibi tọ́mọ yẹn wà lénìí. Why? Because of Dorcas. Even when you did not see your dream, Dorcas said, "Alábìkẹ́, you will be a good actress." Ó dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ àṣẹ. Ọmọ yẹn dẹ̀ ti di actress lénìí. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín pé àwọn nǹkan kan wà táwa rí tẹ́yin ò rí, torí pé ẹ̀yin, the only thing you are focusing on is táwọn méjì bá ti jà, ẹ jẹ́ àwa drag wọn. Ẹ jẹ́ kán lè rí pé àwa lọ̀gá. Amebo want to be feeling mighty. Ìwọ tó jẹ́ faceless blog, òun sọ fún èèyàn kan pé, òun sọ fún another faceless blog pé, "Ah, mo ní information ẹ̀." So gbogbo èèyàn tó jẹ́ student ẹ̀ ń sìn báyìí, ó ní gbogbo information wọn dání. Ọjọ́ tó bá mess up, òun bọ̀ wá báyé wọn jẹ́. Just imagine. Because this Omola is not in your team now. Why are you collecting an information? Kí ló ń wá information ẹ̀ kiri fún? Kí ló fi ní information ẹ̀ dání fún? Kí ló fẹ́ fi information yẹn ṣe? Kí ló lọ gbà á fún? They are always the first person to sit in the front row to tell you that ṣebí mo sọ fún ẹ pé kíní yìí ò ní work. They are not good people. Kò ń ṣe pé Dorcas help eléyìí tó ń sọ pé, "Ah, iye táyé ṣe nǹkan tó ṣe yìí, ah, God will continue to bless you. See this woman o." Mo bẹ́ẹ̀ jàjà ẹni ìjà wèrè wo lẹ́jà. Ìgbà màmá sọ pé ẹ máa gbọ́ o. Mọ̀mọ́ ṣe rí mọ̀mọ́, mọ̀mọ́, you need common sense o. Ọlọ́run, kì í ṣe pé dragging lélẹ́yìí o. Mọ̀mọ́ sọ pé, ah, tó bá mọ̀ nǹkan támẹ̀bọ̀ ṣe ìgbà tó wà níbi tó wà. Wọ́n sọ fún Dorcas bẹ́ẹ̀ ni. Wọ́n ní Amẹ̀bọ̀ gbàwẹ̀. Mọ̀mọ́ ṣe wà ń bẹ́ẹ̀ ni. Mo lè sọ fún yín pé mò ń gbàwẹ̀ ń sìn báyìí kí n má gbàwẹ̀ náà. Everybody prayed for Dorcas. Àwa yìí, as at that time, àwa ń drag ẹ̀ ni. Àwa ń drag ẹ̀ ni. The people that knows her, they pray for her. Àwọn èèyàn kan mà ló lọ ń visit ẹ̀, tó ń gbóúnjẹ fún, tó ń gbé gbogbo nǹkan fún. Àwọn èèyàn kan ló máa dúró tì í, tó ń sá káàkiri. So what do you mean that somebody said, torí ẹni yẹn sọ fún yín pé ẹ mo gbàwẹ̀ torí Dorcas? Ẹ̀yin tẹ́ sọ pé ẹ rán lọ́ọ̀yà wá, dè ní gan àrí lọ́ọ̀yà. Yàtọ̀ sí yẹn, what does Amebo do? Okay, ó gbàdúrà fún yàn. Ẹni yẹn náà ti dá a sí ẹni ló fi gbàdúrà fún ìgbà tẹ́ni yẹn ní problem. So nísìnyí tó wá ń throw ẹni yẹn under the bus nísìn, àdúrà tó gbàǹgbà yẹn ó kéré sí ibi tó ń ṣe fún ẹni yẹn sìn. So which way? Because ó bá sọ pé ojú kò ó gbàdúrà fún yàn, kò yẹ kó tún wá máa ṣe bí sẹ́ni òun náà. Kò yẹ kó tún wá máa ṣe bí sẹ́ni òun. Ìwọ àti mọ̀mọ́ ẹ wá jọ ń pín, ẹ wá jọ ń ṣàbí kiri lórí social media. Mọ̀mọ́ wá sọ pé òun máa bá ayé Alábìíkẹ́ jẹ́, òun máa make sure pé kò ní ṣe fíìmù. Mọ̀mọ́ Alábìíkẹ́ lè yan fanda Nàìjíríà, ẹ lè try ẹ̀. Òun máa bá ayé Alábìíkẹ́ jẹ́, òun máa make sure pé òun máa dàárín òun àti Ìyábọ̀ Òru. Ọlọ́run, mi ì mọ̀ nǹkan tẹ́ máa fi ra yín pè. Ọlọ́run. Àtèèyàn tó kọ́kọ́ ń take first row to always crucify, to always crucify if things doesn't work out. Àwọn èèyàn tó máa kọ́kọ́ crucify ẹ wípé ṣé mi ì sọ fún ẹ, instead of them to be like, "Ah, o try." Ṣé rí nǹkan tí mo sọ? Mo ní, ah, Àlùjọ kò yẹ kó ṣe kínní torí ìgbà tí àzàtìgbà tí Àlùjọ mọ Dorcas lórí social media, èmi sì ń drag Dorcas torí Àlùjọ. Ó wà lára nǹkan tí mo fi jókòó pé, ah, tó bá sọ pé omi ló máa ṣẹja jiná, wà á jiyàn pé irọ́ ni.
Àwa yìí ń drag Dorcas nígbà tálùjọ dé ni. Amẹ̀bọ̀ wá sọ pé torí pé òun gbàwẹ̀ fún Dorcas, eléyìí tó ń ṣe fún Dorcas kò ju àwẹ̀ tó gbà lọ. You don't love this person. If you love somebody, ò ní jẹ́ kí nǹkan kan ṣe ni. Anybody bá fẹ́, ìgbà tí mọ̀mọ́ ń ṣẹ̀sìn, ṣe rí Dorcas tó fẹnu sí? No. Kò fẹnu sí náà. Dorcas dúró sórí lane ẹ̀ ni. Kò bú mọ̀mọ́, kò ṣe anything, kò tiẹ̀ ṣe anything, ó rọra dúró sórí lane ẹ̀. But ìgbà tí Dorcas ní issue, ẹ̀yin lẹ ń gbé gbogbo àwọn ọ̀tá ẹ̀ káàkiri. Ó dẹ̀ wá ń sọ pé ìwọ ló dáa jù. Ó ní ẹ ṣé wọn rántí nǹkan tó ṣe, kí ló ṣe? Okay, Amẹ̀bọ̀, kí ni Dorcas ṣe fún ẹ? This is a very straight and direct question. Kí ni Dorcas ṣe fún ẹ? Mo tún rí pé tún drag Mummy GEC. This woman was in the comment section of mọ̀mọ́ wọn begging and apologizing. Ṣé mọ̀ pé the same question náà ni mò ń béèrè lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kóra wọn jọ, Àlùjọ, mọ̀mọ́ àti Amẹ̀bọ̀. Kí ni Dorcas ṣe fún yín? Ẹ ló ṣe ìbílẹ̀. The simple question up to today that they cannot answer. Simple question. Dorcas said, "Ọmọ ẹrú no go even get response from me. We get people wey go answer una. Me and your mommy na mates. Anytime she throw something my way, she go collect my reply. For now, I don return to my peaceful lane. Ẹ máa bọ̀ wá." Ẹ̀yin ò fẹ́ kán sọ̀rọ̀ sí mọ̀mọ́. But ẹ̀yin ń hate mọ̀mọ́ pé mọ̀mọ́ lè sọ̀rọ̀. Ó dẹ̀ lè máa ṣépè fáwọn èèyàn lórí social media. Ó dẹ̀ lè máa parọ́. Màmá ẹ̀ ń pa irọ́. Àgbàlagbà ò kí ń parọ́ bẹ́ẹ̀ ṣe ń parọ́ yẹn. Ẹ̀yin ń pa pẹpẹ irọ́. Ṣé wá rí nǹkan tí ò yé mi ń pa àwọn team yẹn? Kì í ṣe gbogbo àwọn Ewé Nation. Àwọn tó lọ́pọlọ wà ń bẹ o. A ní sọ pé torí pé à ń jà ká wá bẹ̀rẹ̀ sí. Àwọn tí ò lọ́pọlọ wà, àwọn tí ò lọ́pọlọ gangan mò ń bá sọ̀rọ̀. Àwọn tí ò lọ́pọlọ mọ̀ pé gbogbo nǹkan tí mọ̀mọ́ ń sọ yẹn irọ́ ni. Àwọn ló dẹ̀ wá ń jáde wípé tán bá parọ́ mọ́ ẹ, ẹjọ́ téèyàn bá parọ́ mọ́ ẹ, ṣèbí wàá jáde wá ní, "À, eléyìí ò kì í ṣòótọ́ o." Mọ̀mọ́ jáde ńjọ́ yẹn, ó ní èèyàn tó fóun l'account, èèyàn yẹn, ṣe bẹ́ẹ̀ tẹ́ sọ pé ẹ ti fi page yẹn lẹ̀ ni. Ẹ tún change orúkọ, ẹ tún padà sórí page, ẹ tún sọ pé wọ́n há owó yín síbì kan, ẹ sọ pé èèyàn tó fún yín l'account kò jẹ́ kẹ́ ẹ rówó gbà. So that gbogbo ayé á lè lọ bọ́mọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí máa bú pé ìkà ni ẹ́, o sì ìzówó mọ̀mọ́. Gbogbo wa la dẹ̀ mọ̀ lórí social media yìí pé tọ́wọ́n bá sanwó fún ẹ, o ti rúfin nǹkan kan ni. Kì í ṣe èèyàn tó fún ẹ ní page kò ní nǹkan, o ti ṣe nǹkan kan ni wọ́n á dẹ̀ fún ẹ ní ìdí ńbẹ̀ tọ́wọ́n fi sanwó fún ẹ. Go and fix that thing. Ọmọ yẹn dẹ̀ jáde, ó ní, "Ah, màmá, mi ò fọwọ́ kan page yín o, mi ò kì í ṣe admin, mo ti gbé fún yín, ẹ ti change password, ẹ ti change everything. Báwo mo ṣe fẹ́ mọ̀ bí àwọn sanwó fún yín àbí wọn ò sanwó fún yín? Nǹkan tó bá sọ pé problem jẹ́, ẹ̀yin ẹ lọ fix ẹ̀. Wọ́n á dẹ̀ sanwó fún yín." Ó tún sọ pé bẹ́ẹ̀ ṣe rọra show kíní yẹn kékeré yẹn, ó ló dàbí tax. This is where you will see people that loves you. Ó ló dàbí ẹni pé tax issue lẹ ní tó fi sanwó fún yín. Ó ní ẹ fix ẹ̀, wọ́n máa sanwó yín fún yín. Ẹ tún bínú, ẹ ní ṣó yẹ kó dá mọ̀mọ́ lóhùn. Ṣé irọ́ tí mọ̀mọ́ yín ń pa yẹn? Ṣé kọ́mọ yẹn máa jẹ́ kó máa lọ ni? Wọ́n sọ̀rọ̀ lọ́ọ̀yà. Mọ̀mọ́ jáde. Èmi mo fún lọ́ọ̀yà tó help ẹ pẹ̀lú case. Ah! Hey, Ọlọ́run. Mo ní ṣe rí ẹ̀yin tí a bá pẹ́ dé lórí social media, ẹ ní mọ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Ṣe rí àwa tá à ń bínú, ó yé wa reason tá fi ń bínú. Kò séyàn tó máa parọ́ mọ́. Tí mọ̀mọ́ yẹn bá yí irọ́ mọ́lẹ̀ fún ẹ, ó lè ṣẹ̀wọ̀n gbére Ọlọ́run. Ó dẹ̀ gbọ́dọ̀ debunk ẹ̀ torí bó ṣe máa máa pa lọ nìyẹn tó bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí should have come out before. Lọ́ọ̀yà mi tí mo máa send lọ́ọ̀yà sí ọmọ ẹ̀. Ṣé o rí lọ́ọ̀yà? Ṣé lọ́ọ̀yà mi ló lò? Ah, màmá, Wọ́n sọ pé ẹ send lọ́ọ̀yà o, but èmi ò fojú kan lọ́ọ̀yà o. Ẹ jọ̀ọ́, tí ọlọ́pàá bá múyàn, àbí kí ọlọ́pàá tó mú Dorcas ń gbà yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, she was hiding, àbí? A dẹ̀ gbọ́ lórí social media from the hater. Wọ́n ní ẹ ìyá ẹ̀, ìyẹn mummy Dorcas àti lọ́ọ̀yà ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni. Wọ́n lọ bẹ kábíyèsí pé kó jọ̀ọ́ kó bá wọn dá sí case yẹn. Wípé bàbá sọ pé wípé àwọn olórí lé wọn jáde, pé wọ́n sọ pé kí wọ́n má involve bàbá, wípé anybody tó bá ṣẹ̀ kó lọ face ìjọba nígbà tó kọ́kọ́ declare wanted. Ìgbà tó wá mú, ṣé mọ̀ pé lọ́ọ̀yà ti wà bẹ́ẹ̀ ń sìn. Ìgbà tó wá mú tó wà níbi tó wà, ó ti ní lọ́ọ̀yà. Ẹ má gbàgbé pé ọmọbìnrin yìí ó mọ àwọn mummy mummy. Do you know who I know ní Nàìjíríà? Àwọn yẹn náà máa rán lọ́ọ̀yà wọn wá. Òun náà ti ní personal lawyer tiẹ̀ tó ń lò. Ìgbà tí case ìyá ìbejì yẹn ti bẹ̀rẹ̀ ló ti kì í tẹ́ ṣe before that case. I'm talking about ìgbà tó ti ní issue pẹ̀lú àwọn mìsòrò. Oníkálukú máa ti ní lọ́ọ̀yà ẹ̀. Ìgbà tó wá ní issue, ṣèbí lọ́ọ̀yà ẹ̀ ló máa pè. There's already a lawyer tó máa ní, kì í ṣèyàn ló máa gba lọ́ọ̀yà fún ẹ. This is Dorcas. Ẹ ní sùúrù. Okay, ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ yìí fún yín dáadáa kó lè yé yín. Ọjọ́ tí Alábìkẹ́ ní issue, that day ni Dorcas rán lọ́ọ̀yà wá bá Alábìkẹ́. Ọjọ́ tí Alábìkẹ́ ní issue tó ń tì mọ́lé kiri ni Dorcas rí pé ọmọbìnrin tí mega update pé wọ́n ti mú Alábìkẹ́ o. Alábìkẹ́ ò lówó láti gba lọ́ọ̀yà ni Dorcas rán lọ́ọ̀yà wá. So èèyàn tó ń fúnyàn lọ́ọ̀yà, ṣé òun ò wá ní personal lawyer tiẹ̀? Tó dẹ̀ mọ̀ pé òun ní case tó le tó tó yẹn bí odidi murder case níwájú tó ń declare òun wanted, ṣé èèyàn ló máa gba èèyàn tí ò dé Nàìjíríà ló máa wá gba lọ́ọ̀yà fún ẹ? Ẹ jẹ́ à lo sense náà. Ọmọbìnrin yìí lọ, ó ní lọ́ọ̀yà tiẹ̀ even way before this time. Ó ní lọ́ọ̀yà. Ok, ìgbà tí mummy ẹ jọ̀ọ́, ìgbà tí ó ní issue pẹ̀lú mummy Ọbánlá tó kóra wọn lọ police station, ta ló máa pè ní gbogbo ìgbà yẹn? This is way before the wanted and not wanted of a thing. Ta ló máa pè ní báyìí? Ṣé kì í ṣe lọ́ọ̀yà ẹ̀ ni? She has her own lawyer tó máa máa handle case ẹ̀. Àwọn èèyàn náà lè fún ní lọ́ọ̀yà lóríṣiríṣi so that to make sure that, ah, ọmọ mi ó ní ìdí eléyìí, ó ní ìdí eléyìí. It's possible. But òun ní personal lawyer tiẹ̀ tó ń lò. Lọ́ọ̀yà tí yín tẹ sọ pé ẹ fún, ìgbà tó ti débẹ̀ tó ti rí pé, ah, ojú ilẹ̀ lélẹ̀, kò lè sọ fún yín pé, ah, kò ní ìdí lọ́ọ̀yà, lọ́ọ̀yà tí yín answer, both lawyer and SAN lọ́mọdé yìí ni o. Ẹ̀yin wá fún ní lọ́ọ̀yà. Èèyàn tán tì mọ́lé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Báwo ló ṣe fẹ́ rí lọ́ọ̀yà yín tó bá dé? Tó wà lágọ̀ọ́ ọlọ́pàá. Kì í ṣe gbogbo èèyàn tó bá dé ló lè rí. Ó ní Àlùjó ló sọ fún òun pé ẹ send lọ́ọ̀yà. Ó ní òun ò fojú kan lọ́ọ̀yà yín. Ó lóun ò mọ bí ó ṣe rí, bóyá ó dúdú ni o, àbó pupa ni o. Lọ́ọ̀yà yín dẹ̀ wá sọ fún yín torí pé as Nigeria, mo ní majority of Nigerians, they are wicked. Owó náà fẹ́ gbà. Nǹkan tí lọ́ọ̀yà yín bá bá yín sọ, àárín ẹ̀yin méjèèjì ló wà. But Dorcas ò lo lọ́ọ̀yà yín. Eléyìí ò tiẹ̀ kì í ṣe irọ́. Ó nígbà tóun dé tẹ́ sọ pé ẹ send lọ́ọ̀yà with nǹkan tálùjọ sọ pé, à, màmá fún ẹ ní lọ́ọ̀yà o. Ó lóun ṣe thank you because she cannot handle everything that is outside. Ó lóun dẹ̀ dúpẹ́ lọ́wọ́ generally. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ fún ní lọ́ọ̀yà? So why are you making it seem as if ẹni pé lọ́ọ̀yà yín ló yọ Dorcas níbi tó wà? Okay, tó bá padà lọ Nàìjíríà, ẹ ní sùúrù, tó bá yẹ pé lọ́ọ̀yà yín ni, gbogbo ìgbà tó sọ pé kán yọ orúkọ kúrò ní wanted, ṣé lọ́ọ̀yà yín ló tún pè ní? Màmá, ẹ jọ̀ọ́, education is not a scam. Ṣé mọ̀ pé case yẹn is still ongoing? So if your lawyer is the one working, ṣebí lọ́ọ̀yà yín ló máa máa communicate pẹ̀lú. Kò sírọ́ láàrin eléyìí, it will be so clear. Lọ́ọ̀yà yín ló máa represent ẹ ní court. Lọ́ọ̀yà yín ló máa communicate pẹ̀lú. She want to remove her name from the wanted list. Ṣebí lọ́ọ̀yà yín ló máa communicate pẹ̀lú tó bá yẹ pé lọ́ọ̀yà yín ló ń bá ń ṣe gbogbo ẹ̀ látilẹ̀? This is just, yẹmọ, sometimes education, basic education, èèyàn ní ìdí ẹ̀ o. Kì í ṣe gbogbo nǹkan ní monetization, monetization, monetization. Nǹkan tẹ̀ ń bàjà lé lórí, ẹ fẹ́ kó admit pé lọ́ọ̀yà yín ló yọ òun kúrò nínú issue tóun ní Nàìjíríà.
And it's not even possible. Ẹ wo Lizzy, ìgbà tó sọ pé òun lọ sí Ìlọrin, ó lóun ò tiẹ̀ mọ̀ pé wọ́n máa send lawyer. Àti mọ̀ pé yẹn exaggerate. Ṣé 200 lawyer ló sọ pé òun bá ń bẹ̀? Pé àwọn èèyàn tó mọ̀ òun, wọ́n kàn send lawyer wá bá òun ní Ìlọrin ni. But Lizzy tó ń lọ sí Ìlọrin, ṣé kò ní mú lọ́ọ̀yà tiẹ̀ dání ni? Ẹ máa gbọ́ Lizzy lórí live video. "Ah, my lawyer did this, I call my lawyer." Gbogbo èèyàn ló ní lọ́ọ̀yà tiẹ̀. Àwọn èèyàn wá sọ kínní kan, ẹ̀yin mọ lọ́ọ̀yà tẹ rò pé ó lè yọ Dorcas nínú case tó níyẹn. Lọ́ọ̀yà yẹn ò dẹ̀ lè gbé yín. Lọ́ọ̀yà tó lè yọ Dorcas kúrò nínú murder case kò dẹ̀ lè gbé yín wá Nàìjíríà kẹ́ má bàa ṣẹ̀wọ̀n. No be juju be that? Because ẹ tó sọ pé lọ́ọ̀yà yín ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó yẹ kẹ́ ti wà Nàìjíríà bí kẹ́ ti lọ Nàìjíríà by now. Lọ́ọ̀yà tẹ recommend pé ó lè yọ̀yàn kúrò nínú murder case, but kò lè yọ ẹ̀yin kẹ́ má bàa ṣẹ̀wọ̀n gbé. Àtàrà yín ló yẹ ká ti ríṣẹ́ lọ́ọ̀yà yín mọ̀mọ́. Àtàrà yín ló yẹ ká ti kọ́kọ́ ríṣẹ́ lọ́ọ̀yà yín, ká tó believe pé ah, lọ́ọ̀yà yìí, ah, lóòótọ́ ni nǹkan tó sọ, òótọ́ ni. But ẹ̀yin gan fún ara yín, ẹ tí gbọ́ṣẹ́ wò, ẹ dẹ̀ fẹ́ kẹ́yàn míì kó admit on your behalf pé lọ́ọ̀yà yẹn léyìí pé ẹ tún fẹ́ fi bọ̀bọ́ yẹn, ẹ tún fẹ́ fi scam, torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fẹ́ràn owó ju ẹ̀mí yín lọ. So that gbogbo èèyàn tó bá ní issue Naija, ẹ máa sọ pé ẹ ní lọ́ọ̀yà o, ẹ ní lọ́ọ̀yà o, òun ló help Dorcas nígbà kínní o. You just want to pin that on that girl so that you be using that lawyer. Ẹ̀yin àti lọ́ọ̀yà yẹn, ẹ máa máa gbowó lọ́wọ́ àwọn èèyàn wípé à, mo ti ní lọ́ọ̀yà tó máa bá ẹ ṣe case. Ẹ máa tún máa fi scam àwọn èèyàn. Ọmọ yẹn sọ pé òun ò admit lọ́ọ̀yà yín ò ṣe nǹkan kan fún òun. Ẹ màmá, ẹ bá fẹ́ ká believe, ẹ jọ, ẹ̀yin ẹ lọ sí Nàìjíríà. Tẹ́ ẹ bá ti ṣẹ̀wọ̀n, Ọlọ́run, kò sí nǹkan tẹ́ ẹ sọ ń pa lọ́ọ̀yà yẹn tá à ní gbọ́. Kò ní ìdí kẹ́ máa fẹ́ fún kẹ́ máa jà torí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ẹ lọ Nàìjíríà. If that your lawyer can save you from going to jail, from getting you arrested from the airport, wípé ọ̀rọ̀ yín ò ní dàbí ọ̀rọ̀ Maureen. Àá, ẹ̀hẹ́, màmá, kí láti ẹ̀ ń sọ yìí? Màmá, ẹ jọ, ẹ send lọ́ọ̀yà yín yẹn lọ bá Maureen kó lè bá ṣe case ẹ̀. Torí ẹ̀yin lẹ́ ń sọ pé lọ́ọ̀yà yín yọ̀yàn kúrò ní murder case, ó yẹ kó lè yọ Maureen. Ṣèbí Maureen defamation ló ní, which is very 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 less than murder case. Ó yẹ kó lè yọ Maureen, ó dẹ̀ yẹ kó lè gbé yín wá Naija. Òun ni mo sọ pé basic education is not a scam. Àbí kó tún jẹ́ pé ẹ tún fẹ́ máa lu àwọn èèyàn jìbìtì wípé ẹ ní lọ́ọ̀yà kan dàkànnà, àbí ẹ fẹ́ promote lọ́ọ̀yà, àbí lọ́ọ̀yà gbé advert fún yín, ẹ tún ti ń gba vendor as lawyer. Hey, Ọlọ́run, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní gbà. Ó lè jẹ́ pé vendor gan lẹ ṣe pẹ̀lú ọ̀rọ̀ APC, ẹ tún ti gba APC as vendor. Oríṣiríṣi. Ashawo Blog said, "Bullies don't live in people, they live in your fear of people. The moment you stand up to bullies, the rules of the game changes." This time, ṣé rí nǹkan tó tí mo hate jù. Why are they painting Momo as the victim now? No be the same Momo that said that if she, Amebo said that if she starts with Dorcas, Dorcas will enter coma. Momo thought that she bringing Alujo to come and disgrace Dorcas. She has crumbled the whole team. Na Momo dey run o. Na our mama be this oh, we no get another one. Mama, mama be this oh, we. Momo come back yo. And if I start with you, kò sí nǹkan kan, ò ní kún nǹkan kan, ò ní ní tí mọ̀mọ́. Mọ̀mọ́, please o, nǹkan tẹ́ ẹ dálẹ̀, ẹ wá parí ẹ o. Ẹ gbọ́dọ̀ sá o. She stood up to you. Ọmọ yẹn ń sọ, ah, mi ò lè bú màmá láyé. When I was in where I was, àbáwọn Dorcas ṣe máa ń sọ òyìnbó yẹn. She will call me, she will be praying for me. Irọ́ ni o, mọ̀mọ́ yẹn. Mọ̀mọ́ fẹ́ gba information ni o. Mọ̀mọ́ fẹ́ gba information ẹ̀ ni, ó fẹ́ ní first class information kó lè wá máa fi ṣe show. Ṣé wọn ò sọ fún ẹ show tí mọ̀mọ́ ń ṣe? Mi ò tẹ́ mọ nǹkan tó lọ ń ṣe ní Nàìjíríà yẹn. Mo kúkú ti sọ fún wọn. I can never go back to Nigeria. But gbogbo advert Nàìjíríà, mọ̀mọ́ ò kí ń reject ẹ̀. Eh? Mọ̀mọ́ ò, ah, mọ̀mọ́ used to pray for me. Màmá máa ń sọ pé kó rí fún mi bí mo ṣe lérò lọ́kàn mi sí ẹ. Mi ò ṣẹ̀ mí o. Ọlọ́run máa yọ ẹ́ nínú gbogbo nǹkan tó kó rẹ sí. Dey play script.
Wọ́n gbélé ẹ lọ́wọ́, ìwọ náà kò jẹ́ rush rush. Ó ní, "Ah, it's not mama that can do something like that." Mo kàn ń wò báyìí níjọ́ tó ń sọ̀rọ̀ yẹn. The moment this girl say, "Ah, kò sí nǹkan tí màmá lè ṣe, mi ò ní sọ̀rọ̀." Na so I dey look. Pé àní má worry. Wọ́n máa sún ẹ kan ògiri sẹ́. The moment Dorcas stand up, wọ́n ń bú Dorcas, wọ́n update fún Dorcas, mọ̀mọ́ ń ṣe show pẹ̀lú àlùjọ, wọ́n ń kọrin òṣì káàkiri. Dorcas ò sọ̀rọ̀, ó sì ń apologize. Ìgbà táwọn èèyàn dẹ̀ ń defend Dorcas, Dorcas dẹ̀ ń share update wọn. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń bínú nìyẹn. Nísìn, Dorcas ti ṣáná sí camera, mo ní ò kí ń ṣọmọ àlè. You tried, Ọlọ́run. Sórí sùúrù tó níyẹn. Mo ní tèmi bá ní, my life cannot remain the same. Èmi ò ní sùúrù. Ìyá tó bá fẹ́ ṣe bí wèrè, a máa fi wèrè náà ṣe ni. Kí ló fi ń ṣèyàn? Wèrè la fi ń wo wèrè. Ah, mama, first day tẹ́ tán show yẹn, àjọ máa ẹ rí tí mèsòrò ni. Àjọ máa wọ́ ara wa lẹ̀lẹ̀ ní ibi tá a bá lè wọ́ ara wa dé. Na you go run. The moment this lady stand up to her, wípé, "Màmá, kí ni mo ṣe fún yín? Ẹ ṣáà ti sọ pé kí n máa lọ káwọn tí mi máa lọ. Ẹ fẹ́ rí ọmọ odó lẹ́gbẹ̀ẹ́ yín. Still náà ẹ tún fi mí lọ́rùn sílẹ̀. Still náà ẹ ṣì ń, mo dẹ̀ ti lọ, mo ti bẹ̀yìn bẹ̀yìn, ẹ sọ pé ẹ ti jẹ́gi àṣẹ pé tí anybody bá bẹ̀yìn ẹ máa ṣépè fún wọn." Ah, oníkálukú dẹ̀ dúró sórí lane ẹ̀, ó tún dúró sórí lane ẹ̀, still náà kò tún tẹ́ yín lọ́rùn. Ìgbà tó ọmọ dẹ̀ tún stand up against you now, wọ́n ní ẹ̀yin ni victim. You come for Dorcas, you are the victim. Na you start o. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Michi àti Very Dark Man. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣorí ibú o. Nísìnyí báyìí, ṣé mọ̀mọ́ ò ní lọ mú hypo báyìí last last? Ṣé mọ̀mọ́ ò ní dá hypo mu? Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ nǹkan. Nísìnyí báyìí, ẹ̀yin ni victim. Ìgbà tẹ́yin ṣe ń dùn mọ́ yín. Wọ́n ní the rules of the game changes when you stand up to bullies. Fear feeds on hesitation. The longer you delay, that is it. The longer you delay, the taller your bully grows. Gbogbo ìgbà tí Dorcas ń pẹpẹ kìíní tó ń bẹ woman yìí, tó bá jẹ́ pé ó ní any heart left, heart mọ̀mọ́ bójú ẹ̀ ṣe dúdú, ni ọkàn ẹ̀ ṣe dúdú, ni lungs ẹ̀ ṣe dúdú pẹ̀lú sìgá, eruku sìgá tó ń fà káàkiri. Gbogbo ẹ̀ ti dúdú mọ́ra. If she have any iota of human feelings, the way this girl was begging, the way all her godmother was begging, the way the people in Ewe Nation were begging, Odo Nation were begging, Silent Watcher were begging, you will say, "Okay, mo ti gbọ́." But no, ló kàn fò, lọ̀bọ̀ kàn ń bẹ́ mọ́gi mọ́ igi to igi ni mọ̀mọ́ kàn ń bẹ́lé. Ah, èmi tó fẹ́ ṣe kíni, màá make sure pé mọ́mọ́, Odo Nation is here to stay o. Àwọn èèyàn kan tẹ̀ wá ní Odo Nation tá a mọ̀ pé wọ́n ga jù yín gan lọ́nu ayé tán gbé dání. The same amount of views tẹ́ ẹ̀ ní náà ní. Ẹ wo Daddy Infinity tí ò kì í sọ̀rọ̀. Ẹ wo bí gbogbo èèyàn ṣe kún bẹ́ẹ̀. Àṣé ẹ̀yin gan lẹ̀ ń block ògo àwọn people wọ̀nyí tẹ́lẹ̀. Do not hesitate. Èèyàn tó bá ṣe bí wèrè, ẹ ṣe wèrè fún. Ẹ ṣe wèrè fún. Ẹ má máa hesitate pé kinní kan. Wọ́n ní the first strike is not against your opponent, it's against your own doubt. Yeah. I don't think Dorcas is weak. Honestly. Ṣé àwọn ọmọ Dorcas lórí social media? Dorcas náà kò gbádùn náà. Ọmọ kan tí ò gbádùn ni. Ọmọ kan tó lè tẹ̀ sí ìyá anybody lójú ni. But I think that because she's a new mom, ó ti gba gbogbo ìwà ìpáǹle yẹn lọ́wọ́ ẹ̀. And she feels like, kí la fẹ́ máa jà fún? Which is understandable. Pé this thing kò tó nǹkan tó ń gbé yìí, kò sí nǹkan kan. So she applied maturity. But Mama did not want that o. The first strike is not against your opponent, it's against your own doubt. Courage is not the absence of fear, it is the decision that fear will not have the final say over your life. Nísìnyí báyìí, mọ̀mọ́ náà victim báyìí o. Ọmọ náà said, "You block me, still dey feel like mother. Freelancer ní ẹ̀ àbí? Ewé blogger, na you bring me come this space." Ẹ wò, Amẹ̀bọ nìyẹn. Amẹ̀bọ àti ọmọ ọlá, ẹ máa settle difference yín.
Bolibi said, "Amebo gist lover, I promise you, if you report Gbebody here wrongfully because you want to gag her over Esabod, Ewúrẹ́, Esabod Ewúrẹ́, who is no saint, I will reveal you too. I dislike threat." Nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mo máa ń sọ fún yín nìyẹn. If you say you want to destroy somebody, báwo ni Bíbélì ṣe máa ń sọ kíní yẹn náà? Abanijẹ́, ọjọ́ tó bá ti dẹ́kun àti bàyàn jẹ́, ọjọ́ yẹn náà máa bàwọ́ náà jẹ́ kanlẹ̀kanlẹ̀. Momo said they don't have anything to say about her. Kí ló fẹ́ sọ ń pa mi? Ayé Momo non drag lórí Facebook ń sìn. Amebo said that I have Omola information. I will report Gbebody ẹ. Ẹ jẹ́ àṣẹ kinní kan. Amebo, now they said they are going to expose you too. Bó ṣe rí nìyẹn. Ṣé rí èèyàn kan kò kí ń jẹ́ àwàdé, igi kan kò kí ń dágbó ṣe. If you say that you want to feel like you are the most powerful on social media, your own power too go ṣe kí ni? Ìtúi sórí pàṣán ni wọ́n kó bó everybody lórí báyìí ni, kì í ṣe pé kíní. Bẹ́ẹ̀ ni, wọ́n kó bó everybody báyìí ni, kì í ṣe pé kíní. You go chop am. E go reach anybody. Ẹ gbọ́ nǹkan tí Iran sọ ni. Iran say e go touch everybody. E dey touch us now gan sef. No be us dey fight. E go touch everybody. E go reach everybody. You reveal somebody or you threaten and report gbé body ẹ. Mọ́mọ́, ṣe rí birthday yẹn? Ah, kó má lọ jọjọ́ ẹkún o fáwọn ọmọ ewúrẹ́ o. Because mo máa ń sọ kíní kan fún yín, ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, èèyàn ò kí ń mọ ìgbẹ̀yìn ogun. You don't know the people that listen to us. You think you're safe. Nobody's, even myself, I'm not safe. That is just it. Nobody is safe on this social media. Nobody is the King Kong on this social media. You shouldn't be using your own platform to bring people down. You shouldn't be using your own platform to destroy people's life and you think that your own life, ẹ̀yin náà máa gbé rí. No. Tó bá mọ̀ pé okay, béèyàn ṣe ń ṣe ò like ẹ̀, kúrò lórí ilé yẹn náà. Tó bá dọ́dọ̀ àwọn mèsòrò lójoojúmọ́ ayé báyìí, Dorcas ni, òkété Dorcas ni, òun ló ń fún wọn monetization tó ń jẹ lórí table. Wọn ò ní ṣòwò kan àtolórí àtàwọn ọmọọṣẹ́ méjèèjì, Dorcas ni, òun ni problem. Tó bá dọ́dọ̀ yín, Dorcas ni, ọ̀dọ́ mọ̀mọ́ donation ni. Kí ló dé tó ń donate fún? Hmm? Àwọn èèyàn rí ìwúlò ọmọdé yìí nìyà. Hello, Mommy Ronke said, "I think ma is fighting Dodo because of Alabike." Yes, nǹkan tí mò ń sọ ní ayé yìí nìyẹn. Irú Amẹ̀bọ yẹn, ó ní issue pẹ̀lú Dorcas torí pé ó fẹ́ jẹ́ kí ìyà jẹ Alábìkẹ́. Dorcas ò dẹ̀ jẹ́ kí ìyà jẹ Alábìkẹ́. And ìwọ kọ́ ni Dorcas yẹn avoid o, Amẹ̀bọ. Is Èṣù bèlèṣe, àbí báwo lẹ ṣe máa ń gbà, àbí bèlèké dẹ́ ni of Facebook. I am the first person to always do this one. I am the first person to go to the moon. Dorcas is not leaving Alabike because kò fẹ́ kí Àǹtí Ṣọlá pé fìyà jẹ ọmọ yẹn. It's not because of you. Ìwọ kàn feel like ẹ jẹ́ kí ìyà jẹ díẹ̀. Why would you even wish for somebody to suffer? Because you want to feel like nobody can insult me. Yes. It starts from this Amebo. Amebo hate Alabike because Alabike ṣe ojú ẹ̀ yamayama and kò dẹ̀ sí anybody tó ti rí Amebo fi bẹ́ẹ̀ yẹn rí. Dorcas is protecting Alabike because of Lizzie, not because of you. But you feel like ẹ jẹ́ kí ìyà jẹ díẹ̀. Why would you derive joy when you see somebody suffer? A single mother go to prison, being locked up. What will those children eat? Oh, mọ̀ pé there is more to Alabike not being suffering. Their children at home. Just because you want people to praise you, pé ah, ìwọ nìkan ni. Nobody is bigger than anybody. Everybody is the same thing. Nǹkan tó bá ti yẹ kẹ́yìn ra data kẹ́ ṣáná sí fóònù. Àwa náà máa ra data, máa ṣáná sí fóònù. Kò sí anybody tó ju anybody lọ.
Kò sí anybody tó ṣe kíni tó ju anybody lọ. Nǹkan tó bá ti yẹ kí ìwọ gbójú ẹ̀ pamọ́, àwa náà máa gbójú wa pamọ́. Nǹkan tó bá yẹ kí ìwọ make owó, àwa náà máa make owó. Ẹ wo nǹkan tí màmá sọ. Màmá kéèyàn sọ pé, "À, ẹ jẹ́ kí Tina yẹn kó máa bọ̀, a máa ba ayé ẹ̀ jẹ́." How would you feel as a mother bó ṣe jẹ́ yẹn? Wọ́n sọ pé Tina ń dóko kiri lásán, ẹ̀ ń feel emotional torí ẹ mọ̀ pé ọjà ti bàjẹ́, wọ́n ti ń bọjà jẹ́ fún un. Ẹ wá imagine kéèyàn kan sọ fún yín pé Tina bó ṣe wà yẹn, àwọn máa ba ayé ẹ̀ jẹ́. Báwo lẹ̀yin ṣe máa feel? Àwọn kan wà tó jẹ́ pé ẹ jẹ́ a respect ara wa. Ẹ ṣé màmá, ṣé Tina náà fẹ́ fi sí Return of Arinzo ni? Wọ́n máa dó gbogbo wọn tán bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ pé okó kan wọn ò mú okó tán kì í dó. Kí ló wà ńbẹ̀? Gbogbo wa la bá ṣe wà báyìí, gbogbo wa la mọ bí Naija ṣe rí. Gbogbo wa la mọ bí àwa tẹ̀ ṣe ní. But àwọn tí ò bá ní, tó bá jẹ́ pé nǹkan téèyàn fi lè help wọn nìyẹn. Wọ́n ní you pay it forward. What does that mean? Bó ṣe help Alábìkẹ́, Alábìkẹ́ máa help èèyàn mi. Bí oore ṣe ń move forward nìyẹn. O ò mọ bí tó máa dé lọ́la. O ò mọ bí táwọn ọmọ Alábìkẹ́ máa dé lọ́la. O ò mọ bí táwọn ọmọ tiẹ̀ náà máa dé lọ́la. Bí èèyàn ṣe ń ṣoore nìyẹn. Táwọn tó bá ń ṣoore fún tí ò bá mọ̀, Ọlọ́run bá ṣáà ń rínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ rò pé torí pé ẹ kinní kan, no, Ọlọ́run bá ní. Ẹ wo Fọlá Tinubu lénìí, ó lè dúró lórí ẹsẹ̀ ẹ̀. Ẹ wo nǹkan tí bọ̀dá wa òpònú tó ń sọ. Olóṣó ni Fọlá, ìwọ wèrè, olóṣó ni Fọlá, ìwọ dẹ̀rẹ̀ jígólò nìwọ. Ó fi Fọlá lẹ̀, ó lọ fẹ́ ìyàwó oníyàwó, ó kó lọlé obìnrin torí owó. Olóṣó ni Fọlá. Ẹ wo bí láti ṣe fi Fọlá lẹ̀ pẹ̀lú ọmọ kéékèèké lọ́wọ́. Ṣé kí Fọlá máa tọrọ jẹ ni? Ẹ wo Fọlá lọ́jọ́ tèmi, ta ló dúró fún un? Gbogbo ìgbà tí Dorcas ṣiṣẹ́ Fọlá, ṣé mọ̀ pé gbogbo wa ọ̀dọ̀ Lizzy là wà? Ṣé mọ̀ ṣá? Even mọ̀mọ́ yín ó ń gbowó lọ́wọ́ Lizzy tó fi ń ṣe show. Bẹ́ẹ̀ ni, Lizzy paid everybody. Ya kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Lizzy paid everybody. It was only Dorcas that stood for that lady. Ẹ wo Fọlá lẹ́ni. Ó lè dá dúró. All thanks to Dorcas. Ẹ wo Alábìkẹ́ náà. From grass to grace. Òun náà ti ń dúró díẹ̀díẹ̀ nìyẹn. Nǹkan tó ti dánú ayé ẹ̀ kò dẹ̀ ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Èèyàn tó ń tú orí àwọn èèyàn ṣe bẹ́yẹn. Ah, ẹ̀yin dẹ̀ rèé, ẹ bá mi wí látijọ́ tí Dorcas bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Fọlá lórí Alábìkẹ́, èèyàn mélòó ni mọ̀mọ́ ti mú wá? Àbí Amẹ̀bọ̀? Thinking that she have Iyabo to her side and she can only listen to her, not anybody. Mọ̀mọ́ máa ponú máa ní. Ìyábọ̀ ò ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mọ̀mọ́ is not loyal to anybody. Ṣé kò ní wọ́ Ìyábọ̀ if the opportunity comes? Bí mọ̀mọ́ ṣe wà yẹn, ṣé mọ̀ pé mọ̀mọ́ lè lick ass Lizzy? Ṣé rí at this point, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn gan ti predict ẹ̀ pé mọ̀mọ́ yín lè ṣe. Mọ̀mọ́ can go and apologize to Lizzy if she want to fight Ìyábọ̀. Gbogbo nǹkan tí mọ̀mọ́ àti Ọlọ́run tí ẹ̀ ṣe kó ìmọ̀dà ò kì í bá sùúrù ẹni ẹjọ́. Gbogbo nǹkan tí mọ̀mọ́ àti Ìyábọ̀ bá sọ, mọ̀mọ́ sì ń bọ̀ wá gbé jáde tó bá fẹ́ drag Ìyábọ̀. Ẹ mọ̀ bí wọn, mọ̀mọ́ is coming to call anybody, to drag anybody because she want to become friends with Lizzy. Mọ̀mọ́ ò gbádùn bẹ́yẹn. Mọ̀mọ́ will sell out at any point. She always do. She will always do. She will sell out. She will sell out your loyalty, your trust, everything. Kò dẹ̀ ní ìdí kó ṣe o. Bí pé kíní yẹn máa ń jẹun sí lórí ni, I don't know, you know. Bí pé kíní yẹn máa ń jẹun sí lórí ni. Àlùjọ tó ń pọ̀n sẹ́yìn, ọjọ́ tó bá máa ba tiẹ̀ jẹ́, ibi báyìí la máa wà. Àlùjọ tó sọ pé ẹ̀yin ọmọ ewé, èèyàn tó sọ pé òun kì í, ẹ máa sọ̀rọ̀, ẹ̀yin lẹ tún máa kọ́rọ̀ yín jẹ. Ẹ̀yin lẹ sọ pé I don't want the campaign o.
Mi ò kí ń gba decampee o. Dorcas kó máa gba decampee o. Two times decampee lálùjọ náà. Bọ́ ẹ gbà. Ẹ̀yin lẹ tó sọ pé wọ́n welcome ẹ̀ sínú Ewúrẹ́ Nation. So ṣe ti rí pé nǹkan tẹ́ ẹ̀ sọ pé Dorcas ń ṣe, low key you are doing it and you are jealous and you don't want to admit that you are doing it. Mọ̀mọ́, Dorcas is your inspiration. Dorcas is ṣe kí ni? It's your inspiration. But you don't want to admit it and you hate her for doing good. Morire Talk Show. A truth sayer has things to do with loyalty. If you are giving advice, make sure you advise generally. That is the nature of a true sayer. Reason many people see me as an unstable person because I will say it as it is based. As it is based on my understanding, and if I'm supporting, I will let everybody know my stand. Bó ṣe rí nìyẹn. Bó dẹ̀ ṣe bàjẹ́. Gbogbo eléyìí, everybody tó bá, mi ò mọ èèyàn tó ń bá wí o, but anybody tó bá wọnú ibẹ̀ kó pick tiẹ̀. Mama is shameless, Mummy Ronke. Mama is ẹ̀rí tó tún lọ ń dìbò tó ọ̀rọ̀ Tinubu ló tún gbé sórí nsìn. The same Tinubu tó ti wá sọ fún wa pé ó ti kú pòkú ni. Wípé kò sí láyé, wípé ẹ tún ní proof. Ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ ní proof. Àní ṣẹ́rẹ́ wọ̀n yín. Ẹ̀yin àti lọ́ọ̀yà yẹn, something lọ́ọ̀yà tẹ́ sọ pé ẹ mọ̀ yẹn. Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n papọ̀ ni. Ìyẹn má worry. The same Tinubu tẹ́ ẹ̀ sọ fún wa pé kíní, òun lẹ tún campaign fún yín. The same Nigeria tẹ́ sọ pé kò dáa, òun kọ́ lẹ́ ń campaign fún yín. Ibi tá à ń lọ ládé. Pete, ẹ wo mi, morúkọ yìí ń pè, kò yé mi. But Pete, ó yẹ kẹ́ ti mi àti V Pete. The shameful part is she will be lying, knowing fully well she had a sexual nonsense with Agbẹ̀rígbẹ̀ toy boy. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín lórí ọ̀rọ̀ Dorcas àti bọ̀bọ̀ wèrè wèrè olórin pàjáwìrì. Mo sọ kíní kan tí mo dẹ̀ dúró lé lórí. If you fuck her, ò ní máa sọ pé o do allegedly. Wà á dárúkọ ẹ pé a dóra wa. Why are you afraid to say that? Mi ò rí rí láyé mi. Tọkùnrin bá dó ẹ. You are afraid to tell a woman that you fuck her. Mọ̀mọ́ ẹ̀ ń ti ọ̀rọ̀ sí ẹ lẹ́nu pé ṣé ìwọ ló ní ọmọ? Ṣé ìwọ ló lọ́mọ? You are saying that, mọ̀mọ́, ibo lẹ tún gbé mi lọ yìí? Mọ̀mọ́, Adé ni family wa. Say it categorically. Eh? Ṣe rí àwọn ìjà coward fight kò kí ń yé mi. Tó bá ṣe ń bẹ̀, you will say it. O ò ní máa hide sẹ́yìn ìka kan. O ò mọ̀ bóyá o ṣe ń bẹ̀. O ò mọ̀ bóyá o rántí. O ò mọ̀ bóyá ìwọ ló lọ́mọ. I cannot believe Àlùjọ because ṣé jẹ́ ń sọ kíní kan fún yín. Àwọn ọkùnrin kan wà bó ṣe wà yẹn tó jẹ́ pé because they cannot have you, they will destroy your name. Ṣé wọn kọ́ àwọn ọkùnrin kan wà tó bá bruise ego wọn, they will be angry. Tọkùnrin míì bá toast ẹ, wọ́n lè nà ẹ́ àbí kọ́ máa bully ẹ torí pé ò gbà fún wọn. Ó possible. Mo máa rí dáadáa. Wọ́n lè hate ẹ àbí kọ́ múlé ayé le fún ẹ. Bóyá ẹ jọ lọ school àbí ẹ jọ wà níbi iṣẹ́ kan náà. Why? Torí pé ò gbà fún wọn. This is the trait of Àlùjọ. Ẹni Dorcas mọ̀ pé òun bá sùn. Ẹ jọ, ẹni kí Dorcas admit. Ẹ jẹ́ kí Àlùjọ náà admit. Ṣé bóun ló mú allegation wá pé òun bá yàn sùn tó ń fi allegedly sí? Èèyàn tó wá sọ̀rọ̀ pé òun bá yàn sùn allegedly. Gbogbo aládẹ̀mọ̀ lórí social media pé allegedly means pé o ò mọ̀ bóyá òótọ́ ni. Ìwọ tó bá yàn sùn tó sọ pé o ò mọ̀ bóyá òótọ́ ni. What does that tell you? What does that tell you? Ẹ fẹ́ kí Dorcas admit. Ṣé Àlùjọ fún ara ẹ ti admit ni? Àbúkọ̀ ń bully Dorcas. Mo máa sọ kíní kan, tá a bá ní gba ẹ̀ṣẹ̀, wọ́n ní tó bá lajú ẹ̀ dáadáa, tó bá rí iyọ̀, ó máa pè é ṣúgà, tó bá rí ṣúgà, ó máa pè ní iyọ̀. Nǹkan tọ́rọ̀ tó wà nílẹ̀ tó jẹ́ nìyẹn. Tó bá rí ṣúgà, ó máa pè ní iyọ̀. Tó bá rí iyọ̀, ó máa pè ní ṣúgà.
Èèyàn tó mú allegation wá fún ara ẹ̀ kò admit pé nǹkan tó ń sọ òótọ́ ni. Olóò bá yàn sùn, ṣó o gbàgbé pé o bá yàn sùn? Ìwọ ló sọ pé yẹn òbó ẹ dúdú. Báwo ló ṣe máa sọ pé o ò dárúkọ o, ò fóní ẹ bẹ́ anybody wí o? So èèyàn tó wá ń bá wí pẹ̀lú orin ẹ̀ náà. Wọ́n ń sọ̀rọ̀ ọmọ pé ìwọ ló lọ́mọ. Òun sọ pé bọ́lá ń gbé ẹgbàá yìí, ṣé ìwọ ló lọ́mọ àbí kì í ṣe wọ̀? Ṣé ìwọ ló ṣe ń bẹ̀? Torí mọ̀mọ́ ẹ̀ tún sọ pé ọmọ yẹn jọ ẹ́. Ẹ jọ ẹ bá mi wo ọmọ Adéwàmí rí yẹn. Ẹ wo bí àlùjọ, ẹ wo bórí ẹ̀ ṣe rí. Ẹ wo ìpọ̀nrí orí ẹ̀, ẹ wo bí ojú ẹ̀ bó ṣe yapa báyìí, bí pátá ìyá àgbà. Ẹ jọ, báwo lòun àti Adéwàmí ṣe jọba? Ọmọ yẹn gan tí ẹ jọ ọmọ Naija náà. Ọmọ yẹn ò jọ, kò jọ wá ní Naija. Ẹ wo complexion ọmọ yẹn. Ẹ wo bá àlùjọ ṣe rí. Mi mọ̀ bí ojú ti ń dùn mọ̀mọ́ yín. Ẹ jẹ́ sọ fún mọ̀mọ́ yín kó máa lògò. Gbogbo èèyàn mọ̀ pé wọ́n ń bully Dorcas ni. Ẹni it's shameful if she will be lying and she know fully well she's lying. She has sexual. Ṣó wà ń bẹ́ẹ̀ tí ìpè bá dún sí báyìí? Ọlọ́run sọ pé tó bá tẹ̀ sọ pé àwọn méjèèjì kan wọ́n ń cheat, o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ lè rí wọn dáadáa báyìí, ó ká wọn mọ́ bẹ́ẹ̀ tó ti ń dóra wọn. Ṣó wà ń bẹ́ẹ̀? Èèyàn tó sọ pé òun dóyàn tó ń lo allegedly, ẹ jọ, èwo la fẹ́ believe? Báwo ló ṣe máa admit? Òun ti sọ pé òun ò do. Èèyàn tó sọ pé òun do, allegedly ló ń lò. Mi ì rí bí tọkùnrin ti ń lo allegedly ìgbà tó dóbìnrin. Ẹ jẹ́ kí àlùjọ admit ẹ̀. Ẹni Dorcas, òun ló gbé story wá náà. Òun ló gbé story wá. Ọ̀rẹ́ mi ni, girlfriend mi ni. Dárúkọ. Kí lẹ̀rù ń bá ẹ fún? Tó bá jẹ́ girlfriend ẹ, ṣèbí wà á dẹ̀ dárúkọ girlfriend ẹ. Ẹ dẹ̀ fẹ́ ká believe èèyàn tó jẹ́ pé he's not even confident bóyá òun dóyàn àbí òun ò dóyàn. So anybody can just bring anything. Èmi gan ti dó, mo ti dó Tinubu rí. Èmi gan, boyfriend mi ní Tinubu. Bẹ́ẹ̀ ni, mo ti dó Tinubu rí. So ẹgbà yẹn gbọ́n sí. It's easier for people to just come out. Mo ní lórí social media láti rí ọmọ tí wọn ò bá sùn tó sọ pé wọ́n rape òun. Àbí kì í ṣe lórí social media? Lẹ́yìn ìgbà tí investigation jáde ló sọ pé ẹ kò sí nǹkan kan tó ṣe òun, òun máa ń gbàgbé, òun máa ń ṣe kinní kan. Èmi ni girlfriend Tinubu àti Dangote, mò ń dó àwọn méjèèjì papọ̀. Ẹ tún gbà yẹn náà gbọ́. If you can believe that, if you can believe that boy, you can believe anything in this world. I only believe what is true. Sọ pé Dorcas Adéyínká, you are my girlfriend. Dorcas Adéyínká, èmi mo fún ẹ lóyún. Exactly. Èmi mo lọ ọmọ ọwọ́ ẹ. Let the fight start now because the guy has admitted. She has said it wípé mi ò ní anything ṣe pẹ̀lú ẹ. I don't have anything to do with you. You say you are not going to believe her. You want to believe Alujo. Alujo is the only one that has not admitted it that he has anything to do with her. So you want her to admit when she's already told you that ọ̀rọ̀ yìí yes and no ni. Dorcas sọ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, ó ti pick a side and she stayed on that. Alujo wọ́n sọ pé ẹ girlfriend mi ni, ìyàwó mi ni, mi ò mọ̀ bóyá mo ṣe ń bẹ̀, mi ò mọ̀ bóyá ọmọ mi ni, Adékọ́lá ni wá nu family wa, ẹ màmá ibo lẹ̀ ń gbé mi lọ́sìn, mi ò dárúkọ, allegedly ni mò ń sọ, ẹ dẹ̀ fẹ́ ká believe. You people can believe anything at this point. Bẹ́ẹ̀ni, you can believe anything. Make it make sense. You can't have, ṣe rí nǹkan tó máa ń dùn ọkùnrin jù if they cannot have access to you. Dorcas, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Dorcas máa ń ra nǹkan fún bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ti calculate, ọmọ ọgbọ́n ni, wípé ah, ọmọ yìí ó dàbẹ̀ ni pé ẹ rí voice note tí mo play. Ẹ̀yin tẹ́ ẹ bá rí voice note, ẹ lọ wò lórí Yorùbá TV, ẹ Nigeria TV. Bọ̀bọ́ yẹn sọ pé ẹ I like you, I ṣe kíní kan you, mo kó ẹ jẹ, ó yẹ kí n tiẹ̀ ṣe ní síbí. Ah, but mi ò ní play ẹ torí wọ́n lè lọ flag video. Mo kó ẹ jẹ now, kò mean now, kò ṣe kíní. Òun ló ń confess tó ń fi ẹnu ara ẹ̀, ìyẹn àlùjọ, tó fi ń confess fún Dorcas pé òun nífẹ̀ẹ́. Ó fẹ́ fẹ́ ọmọbìnrin. Ó ti wá rí pé ó ti bọ́ mọ́ òun lọ́wọ́ torí ó ti calculate pé tóun bá fẹ́ Dorcas, citizen ni. Tóun bá fẹ́ Dorcas, before you know, ó máa gbé òun lọ sí UK.
Òun máa ṣe kí ni? Òun máa gba pálí, òun ti di citizen náà nìyẹn. Tó bá ti bímọ fún òun báyìí, òun gba pálí nìyẹn. Òun á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ big boy life òun. Dorcas ló máa máa gbọ́ bùkátà. Ẹ rí pé Dorcas ò tí ì fẹ́, Dorcas ń raṣọ fún. Ó ń ra ago fún, ó ń ra fìlà fún, ó ń ra gbogbo ẹ̀ fún. Òun náà ti rí pé, ah, ọmọ yìí owó ló wà lọ́wọ́ ẹ̀, ó ní àwọn mummy mummy. Tí bá lọ fẹ́ pẹ́rẹ́ báyìí, opportunity nìyẹn. Mo ti lówó nìyẹn. Mo ti ní pálí nìyẹn. Mo ti kúrò ń gbẹ̀rígbẹ̀ nìyẹn. Mo ti ní passport nìyẹn. Mo ti da Britico nìyẹn. Èmi náà máa máa ṣe in it, in it. From gbẹ̀rígbẹ̀ to in it. Ó ti wá lo ewé bí ọ̀dọ̀ mọ̀mọ́ wọn. Tó bá yẹ pé ọ̀dọ̀ mọ̀mọ́ wọn ló ti rewé, ewé ti sunko. Torí gbogbo èèyàn ló mọ̀ pé ewé immigration ò ṣiṣẹ́ o. Ewé kọ́mọ yẹn kó fọ́ fún ẹ, kó tẹ̀lé ẹ, kó fẹ́ ẹ, kò lè ṣiṣẹ́ lára Dorcas. Bẹ́ẹ̀ ni, ìyá ẹ̀ sì wà láyé, so orí ẹ̀ ò lè gbàbọ̀dè. So ó wá lọ rewé lọ́dọ̀ mọ̀mọ́. Ó yẹ kó lọ mú mọ̀mọ́ sùn. Mọ̀mọ́ ti tewé fake fún ẹ. Plan now failed. Bí Dorcas ṣe lóyún báyìí, lógún bẹ̀rẹ̀. Ó ti rò pé, ah, òun ti enter ọmọdé ìtàn, kó kàn lọ ṣe ìyàwó òun ni. Bí Dorcas ṣe lóyún báyìí, ọmọ ológo ládé wá mi rí yẹn, because ọmọ yẹn ò bá ṣì wà ní ìgbèkùn tó bá jẹ́ pé kò lóyún. Ọlọ́run fi oyún yẹn save Dorcas life ni. Torí plan tó ní fún ẹ, the plan they have for you kì í ṣe nǹkan kékeré. Ọmọ ológo lọmọ yẹn that saved Dorcas life from all this olórí burúkú. Àwọn tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́. Ó wá rí pé, ah, ó ti bọ́, ló fi wá ń bínú kiri. Èmi ń sọ kinní kan, ṣé ọkùnrin máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ni? Ọkùnrin tó jẹ́ pé they are always busy with their work. Tíṣẹ́ bá ká ẹ lára, obìnrin jẹ́ ẹ lẹ̀. Ṣé ìyẹn ni o máa máa sunkún kiri tó máa máa kọrin kiri ni? Portable gan ò kọrin kiri. Tó bá kọrin kan fún baby mama ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ó ti kúrò lórí ẹ̀. Ọmọ ọlọ́mọ ti lọ wá ṣẹ̀ṣẹ̀. Everyday làlùjọ ń jáde. Òun róbò dúdú. Mo ní lọ ṣí pátá ìṣẹ́ ẹ̀ fún wa, báwo lòbò ìyá ẹ̀ ṣe rí. Kó lọ ṣí pátá ìyá ẹ̀ fún ẹ. Olóṣì, olè, jígólò. Jígólò. Ọmọ mọ̀mọ́ is available. Okay, wọ́n ní Tina ti bímọ ń sìn. Ó tún ti bímọ fatherless. Anna wà ń bẹ̀. Eléyìí tó ń ṣẹ́yún kiri. Jẹ́ kán tún rán ẹ mọ́ bẹ́ẹ̀. Tí mọ̀mọ́ bá nífẹ̀ẹ́, ó yẹ kó lè fi ẹ́ fọ́mọ ẹ̀ kan. Gbogbo àwọn tó ń dálé moṣú sọ́dọ̀ èèyàn. Ìwọ tó jẹ́ pé àwọn ọmọ tíyàwó ẹ bí fún ẹ, ex-wife ẹ, o ò rí wọn tọ́jú. Ọmọ ọlọ́mọ ló ń jà fún lórí social media. Ìgbésí ayé àlùjọ, Ọlọ́run máa ń fọ́ ni. Kí lèèyàn fẹ́ admit? Jẹ́ n sọ kíní kan fún ẹ, mo máa ń sọ, obìnrin ò kí ń fi provider lẹ̀. Tó tí ayé ẹ bá ta sánsán. Ṣé o rí pé ayé ẹ ò ta sánsán? Ló fi ń jà kiri pé obìnrin fi ẹ́ lẹ̀. Tó bá yẹ pé ayé ẹ ta sánsán, àlùjọ, Dorcas ò lè fi ẹ́ lẹ̀. Confirm ni. Tó bá yẹ pé o lówó lọ́wọ́, tó tí ẹ lè bọ́ra ẹ. Tó jẹ́ pé obìnrin kan ló ń ra aṣọ fún ẹ, tó ń ra ago fún ẹ, tó ń ra bàtà fún ẹ, tó ń ra fìlà fún ẹ. Kò tí ì fẹ́ ló ń daṣọ sí ẹ lọ́rùn. Tó bá wá fẹ́ ńkọ́? Ọlọ́run. Ọmọ yẹn, Ọlọ́run bá yọ. Wọ́n ní ẹni orí yọ ó dílé. Olórí burúkú kò wá lè handle rejection. Ó wá ń kọrin kiri. Òun róbò dúdú o. Òun róbò dúdú o. Kò fine, ó rí gbẹ̀rígbẹ̀. Voice note ẹ tó drop. Tó sọ pé "I cannot live without you." Gbogbo ìgbà yẹn, o ti yó àbí? Àmọ́ ológun fún ẹ. Ó wá di pé kò fine. Ó rí bó ṣe ń tẹ̀lé kiri ní gbogbo ìgbà tó wá Naija. Ó rí bó ṣe ń tẹ̀lé kiri. Bó ṣe ń wọ Radisson, gbogbo ìgbà yẹn kò fine o. Ìran ẹ mélòó ló dé Radisson rí? Ó rí bó ṣe ń gbọ̀n tẹ̀lé. Tó ń bá gbé báàgì, tó ń ṣe kinní kan. Olóṣì. Ẹ wá ní kí èèyàn máa sọ̀rọ̀. Ṣé àlùjọ wá wà nínú ọkùnrin ni? Àwọn tó yẹ kó ti waste dànù sójú ogun. Ẹ kó rú àwọn yẹn. Kó wọn lọ sójú ogun. Ẹ kó ogun jà wọn. Ṣé ó wà lára àwọn ọkùnrin tó ń sọ ni?
Mo dẹ̀ ń sọ fún ẹ pé ìwọ àlùjọ, ó kàn ń bínú for no reason ni. Ṣé o lè gbé bùkátà Dorcas? Ṣé o mọ iye tó ń san lówó ilé? Ẹ́ nílùú tó wà, ṣé o lè ra ticket lásán? Ó ṣe poultry kò gbé ẹ, ó ṣọ̀kadà, ó ṣe iṣẹ́ ọ̀kadà tí ọmọ mọ́là tí ò gbóyìnbó tó máa ń ṣe, tó ń jèrè bọ̀ ń di ẹ. O tún fail. Failed ọ̀kadà man. Ìwọ ló wá fẹ́ fẹ́ ọmọ British. Hmm? Ó rí pé ìwọ gan kọjá ìyá rẹ. For you to even think that Dorcas will date you. Ó rí àwọn caliber ọkùnrin tó máa ń fẹ́ ni. Ìwọ náà mọ̀ pé ìwọ ló lóòjù. It's always the broke man for me. It's always the broke man for me. Do not double down your standard. It's always the broke. Okay, inú gbogbo àwọn ex Dorcas, èwo ló wà ní level ẹ̀? Failed ọ̀kadà man. Failed afọ́jú ọlọ́kadà. Èwo ló wà ní level ẹ̀? Àwọn ex ẹ̀ ni. Èwo lẹ́jọ́ wà ní level? Ṣé ìwọ ẹ̀ náà sọ ni? Ìwọ tó yẹ kó lọ jókòó kó bẹ̀rẹ̀ sí fix life ẹ̀. Òun lé obìnrin kiri, òun kọrin fóbìnrin. Ah! Òbó ẹ̀ dúdú o. Òbó wo nìyá ìnìjẹ́ ẹ̀ fi bí ẹ? Òbó yẹ́ ẹ̀ tó dàbí òbó ẹran yẹn. Ń kọrin kiri tó yẹ kó face life ẹ̀, kó mú iṣẹ́ ẹ̀ lọ́kùnkúndùn. Obìnrin ò kí ń fọkùnrin lẹ̀ tówó bá wà lọ́wọ́ wọn náà. Tó bá lè provide, kò ní fi ẹ́ lẹ̀. Òun gbé báàgì tẹ̀lé obìnrin kiri, òun á rò expect pé irú obìnrin yẹn máa fẹ́ ẹ. Dey play. So ẹ̀yin tẹ́ ẹ̀ expect pé kí Dorcas kó wá ṣe kinní kan, ó mọ̀ pé òun do. Òun ni mo ti explain fún yín o. I can't even imagine what Folake, her manager, and Fola Tinubu think of her. Ẹ̀yin ẹ fi yẹn lẹ̀. Ẹ̀yin nǹkan tó bá wu Fọlá, nǹkan tó bá wu anybody, ìwọ̀fà lẹ́nu, nǹkan tó bá wu anybody ló lè fẹnu ẹ̀ sọ. Ṣé Fọlá ló fẹ́ ronú? Ìgbà tí Fọlá rí tí ò rí ayé kí ló ń pe làbúbú, tébi ń pa, ṣé ó ní rònú gbogbo ìgbà yẹn? Ẹ́ torí ẹ máa máa sọ̀rọ̀ bí àpọ̀dà. Ṣé ọ̀rọ̀ Dorcas ẹnu Fọlá ló máa wà ní? Tí Dorcas bá ṣe mistake, ṣé Fọlá lè rí ṣá gbogbo ṣe mistake? Àbí manager tó ń sanwó fún? Ṣé Fọlá kàtẹ́ mú Fọlá? Ṣé Fọlá lè rí Dorcas bó ṣe mistake? Ládùrú oore nígbà tí ò sí anybody. Bẹ́ẹ̀ ni, nígbà tí Lizzy kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí social media, everybody ran to Lizzy's side, including your mọ̀mọ́. Ojú wo ló fẹ́ fi wo Dorcas? Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Dorcas, ibo ni ò bá wà léní? Ọ̀dọ̀ àǹtí Ìyábọ̀ gan tó wà gan, báwo ló ṣe débẹ̀? Tí ò bá kí ń ṣe Dorcas. So ojú wo ló fẹ́ fi wo Dorcas? Ẹ̀yin ẹ fi yẹn lẹ̀, ẹ rántí yín. Fálànà rántá rẹ̀. Ẹni ẹ cannot even imagine what Folake, her manager, and Fola Tinubu think of her. Same way she denied Shola until her new video was posted. Òbó mọ̀mọ́ náà jáde. Dídán máa lòbò, àìmọye òbò, àìmọye òbò pàǹpà, àìmọye oríṣiríṣi òbò tó wà lọ́nà. Bẹ́ẹ̀ ni, kí ló wá ṣẹlẹ̀? Tí nude jáde, òbò jáde, kíní kan jáde, ṣáyé wá parẹ́. Òbò Tiwa Savage ò sí níta ni. Òun kan ló ṣì ń ya fọ́tò pẹ̀lú governor yẹn. Ẹ́ ẹ kó sí lọ. Ashawo Blog said, "Do you all remember when Momo lied she gave?" Momo ti pa irọ́ lórí social media. Momo ti pa Ọlọ́run mọ̀mọ́, Ọlọ́run ló mẹ́yàn tó sọ yín dáńkọ́. Ṣé rí ẹ̀yin àti Ṣọlá pé mo ní ọmọ ìyá lẹ́yìn méjèèjì. Bí Ṣọlá pé ṣe ń parọ́, ṣe ló dàbí ẹni pé ẹ̀yin náà kọ́kọ́ bí kán tó bí Ṣọlá pé. Àbẹ́yìn fúnra yín gan lẹ dà jẹ ẹ̀jẹ̀ lé Ṣọlá pé lójú. Ẹ̀ ń pa pẹpẹ irọ́. Ọmọ tó jáde lórí social media pé she's a politician. She's a politician. Mọ̀mọ́ ń pa irọ́. Mọ̀mọ́ tó jáde lórí social media yìí, tó lọ Naija ńgbà yẹn, tó gbé ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ah, tó ní ọmọ òun ni, tó dẹ̀ parọ́ tí gbogbo èèyàn ń wí iṣẹ́, ah, màmá, ẹ wo ojú títì yín o, ẹ wọ́ wọ́n wọ́n wọ́n. Ah, Ọlọ́run, Ọlọ́run, wọ́n ti múlẹ̀ fún wa lórí social media. Tí mọ̀mọ́ gbé ọmọ ọlọ́mọ, ẹ̀yin èèyàn ṣe àrántí ni. Ọmọ ọlọ́mọ, mi ìrírú ẹ̀rí tó fi ṣọmọ nígbà tó lọ Naija ńgbà yẹn. Tó.
Tó ní ọmọ tó ń béèrè lélẹ́yìí o, ṣe ti rí ń sìn kíní kan, àṣẹ ọmọ ọlọ́mọ ni. Bọ̀bọ́ yẹn ló wá confess pé òun ò kí ń ṣe ọmọ mọ̀mọ́ yín o. Mọ̀mọ́ tó rí ọmọ tó ń ṣe graduation, tó post picture ẹ̀, tó ní ọmọ òun ṣe ah, ah, Ọlọ́run. The atrocity of this woman on this social media. Mọ̀mọ́, ó yẹ kán yẹgi fún yín ni. Ọ̀rọ̀ yín ò nídìí kíní, kò nídìí lọ́ọ̀yà, kò nídìí. Tó bá fi lé tèmi, kán yẹgi fún yín. Ẹ̀ ń pa pẹpẹ irọ́, ẹ̀ ń pa. Tẹ́ lọ gbé ọmọ ọlọ́mọ tó ń ṣe admission, tó ṣe graduation, tẹ́ post ẹ̀ pọ̀ ọmọ yín ni. And many more tẹ́ ti ṣe lórí social media. Aṣẹ́wó Plus said, do you all remember when Momo lied she gained admission to study medicine? No. Momo. Ah, Ọlọ́run, Ṣọlápé gan learn lẹ́yìn yìí ni. Ọlọ́run. Ṣọlápé gan ń ṣe kí ni? Ó ń learn. Easy la máa ń rò pé ó máa ń parọ́. Màmá, wọ́n lẹ èmi ò rántí eléyìí o, mi ò lè parọ́. But àwọn èèyàn tó máa rántí wọ́n máa kọ̀ǹkọ̀ mi báyìí pé wọ́n lè parọ́ pé gain admission láti lọ study medicine. Olórí burúkú with dirty past want to talk about a child who is age mate with Tina. Mọ̀mọ́. Ṣé rí eléyìí tó shock mi jù ní ti ọ̀rọ̀ ṣẹlẹ̀ kan lórúkọ ẹ̀ tí mọ̀mọ́ gbé wá. Tí mọ̀mọ́ sọ pé, ah, ọmọ òun ní o, ọmọ táwọn èèyàn sọ pé ó ti kú tó ya wèrè òun ní o, ara ẹ̀ ti yá o, tí gbogbo èèyàn ṣe congratulations. Ah, ẹ̀yin èèyàn, ṣé rí nǹkan? Àṣẹ lóòótọ́ ni, àṣẹ irọ́ ni jàre. Àṣẹ kì í ṣe ọmọ mọ̀mọ́. Bọ̀bọ́ yẹn fúnra rẹ̀ ló wá confess o, kì í ṣe pé wọ́n fọmọ yẹn lówó pé kó wọ́n wá fi parọ́. Ah, ayé yín ò ta. Wọ́n lè tún gain admission láti lọ study medicine. Oh, kí lẹ́yìn ẹ̀yin kẹ̀. Mo sọ kíní kan pa pàṣán ọ̀rọ̀. Nǹkan tó bá fún sínú fèrè, ní fèrè máa fún jáde. So pàṣán ọ̀rọ̀, mo sọ fún yín, I'm taking from the left, I'm taking from the right níbi tó dé yìí. As long as ẹ bá ń update fún ara yín, a máa máa kó. Anybody should not delete any update. Ẹ gbọdọ̀ delete update kankan. Tẹ́ bá ṣe ń ṣe, la máa máa kó. From the left and the right, a dẹ̀ máa máa debunk ẹ̀. Pàṣán ọ̀rọ̀ said, Ìyá Odo, you block me, yet you are picking comments on my page. If that isn't meant, tell me what that is. Make up your mind, biatch. Kó sí lọ. Layo said, Okete posted Oyinda's birthday picture with Nas. How come we no see the pikin you claim you born for am? Shebi e for carry the boy in one hand too. Ṣé ẹ jẹ́ n sọ kíní kan fún yín? Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Dorcas is like your queen on this social media. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rántí gbogbo ìgbà tí this same Layo tí Dorcas lóyún gbà yẹn, ta kọ́kọ́ mọ̀ pé ó lóyún? Kò sí nǹkan tí Layo ò ṣe. Kò sí nǹkan tí Layo ò crop. Kò sí àrà tí Layo ò dá. Wípé à, kò lóyún o. Irọ́ ni ike ló gbé sínú. Kò lóyún o. Àwọn ará àbúrò ẹ̀ tó lóyún, àbúrò ẹ̀ ló lóyún. Ọlọ́run má jẹ́ kẹ́nu mi gan pa mí sí báyìí. Kò lóyún o. Kíní kan ṣe, ẹ, irọ́ ni, kò sí nǹkan tí Layo ò post. Dorcas ò sọ anything o. Ṣé rí, Dorcas is like, she knows how to feed you people or how to starve you people what you want. She knows how to starve you people. She's not going to display anything on social media if she doesn't want to. Wípé ẹ̀ ń wá nọ́ọ̀sì kiri ní birthday oyin kan. Ah. Kò sí nǹkan tẹ́ ẹ ti ṣe. Ṣé bẹ́yìn lẹ̀ ń kígbe pé àlùjọ ni bàbá baby? Kí ló dé tẹ́ tó ń wá nọ́ọ̀sì kiri ń sìn báyìí? Kì tó ṣàlùjọ mọ́. Ẹ̀yin lẹ̀ ń claim pé kò bímọ. Ẹ̀yin lẹ̀ ń claim pé ike ló gbé sínú. Ẹ claim pé ọmọ tó gbé dání kì í ṣọmọ ẹ̀, pé lọ́jọ́ ọmọ gbé ni. Ẹni kó lọ dọ́mọ òun padà, pàbúrò ẹ̀ ló bímọ Margaret. Ẹ̀yin lẹ claim pé kò ní baby father, ó gboyún ni. From kò bímọ, ó tún ti bímọ ń sìn. Ẹ claim pé àlùjọ ló lọ́mọ. Ẹ tún claim pé ẹ need the nurse kó wá gbọ́mọ ẹ̀. I mean, pick a side. She's just watching all of you. Kẹ́ wà dramatic.
Ó ti jẹ́ kí gbogbo narrative yẹn kó fly around. Nígbà tí Láyọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣorí burúkú. Láyọ̀, you know you failed nígbà tí Dorcas kò dẹ̀ post picture, kò ṣe anything. Ó kàn wò ní pé ẹ ṣáà ẹ jẹ́ kó máa ṣorí ibú kiri. Kò debunk anything. Mo ní mo sọ ọ́njọ́ yẹn pé ọmọbìnrin yìí lóyún lóòótọ́. Ó ní mímí kan tó ń mí tèmi náà mọ̀ pé ah, ó lóyún. Ó mí, ó ní bó ṣe mí tí mo fi mọ̀ pé ah, ọmọ yìí lóyún lóòótọ́. Kò tiẹ̀ sọ pé anything. Ẹni Maggie ló lóyún, Maggie ló wà lọ́sípítù, ó lọ ṣe content pẹ̀lú nọ́ọ̀sì ni, kò tiẹ̀ bá yín jàǹpátá. Ẹ run pẹ̀lú àti Bukky ẹlẹ́nu bí ẹnu abèbè, òun náà jáde. Ah, ọmọ òṣì tó wà ní ṣé Woolish ni ọmọ yẹn, àṣẹ kò lóyún, àṣẹ ike ló gbé sínú, àṣẹ òun kọ́ ló lóyún, oyún olóyún ni, she living a fake life. Oníkálukú ṣe show, ọmọ yẹn kò sọ anything, ó dẹ̀ ń wò yín. Ìgbà tó bímọ, ẹ bẹ̀rẹ̀. Ah, ọmọ ọlọ́mọ ló lọ jí gbé, lọ gbọ́ ọmọ ọlọ́mọ lẹ̀, kò sọ anything, ó wò yín. Ẹ̀yin náà lẹ tún jáde pé ìgbà tójú wá tì yín tó tún ṣe némì, ojú tì yín, ẹsẹ̀ yín wọ́lẹ̀. Ojú tì yín, ojú gbà yín tì. Pé so gbogbo nǹkan tẹ́ ẹ ti ń post for the past how many months, kò tí ẹ sọ nǹkan kan, ó wò yín ni pé ọjọ́ tó tára yín bá ṣà ti balẹ̀, ara yín máa balẹ̀. Ẹ̀yin náà lẹ tún sọ pé ẹ tún ń wá bàbá baby kiri. Ẹ̀yin náà lẹ tún ń wá bàbá baby kiri. Ẹ̀yin tẹ́ sọ pé kò lóyún, ó di aṣọ sínú. Ẹ̀yin náà pick a side, pick a lane, pick a lane. Ẹ dúró sórí nǹkan kan. Èwo lẹ, èwo gangan ni? Ṣé ó lóyún àbí kò lóyún? Since tẹ́ sọ pé kò lóyún, kí ló dé tẹ́ tún wá ń wá bàbá baby? Wèrè lẹ́jọ́, ọmọ yẹn kàn sọ yín di wèrè ni. Ṣé o mọ nǹkan tí Dorcas máa ń ṣe? Bí a kì í má dẹ̀ bẹ̀ fún yín. Ní pé tẹ́ bá ti ń parọ́ mọ́, kò ní debunk ẹ̀. Torí pé òun fún ara ẹ̀ mọ̀ òótọ́. Òun dẹ̀ mọ̀ pé this is the only way tóun fi máa expose yín pé irọ́ lẹ̀ ń pa. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣorí burúkú tẹ́ ẹ pín wèrè ṣe láàrin ara yín nígbà tó lóyún yẹn. Tẹ́ sọ pé kò lóyún, ó daṣọ sínú ni. Títí tó fi bímọ, tó fi ṣèkómọ, tó ṣe gbogbo ẹ̀. Tẹ́ ẹ dẹ̀ lè rí physical báyìí pé ah, tó ṣèkómọ, tó ṣe gbogbo ẹ̀. Ṣé irọ́ yín ò pàpà já? You don't understand. At this point, if you say that you are dragging Dorcas and you don't understand the way she works, ah, nǹkan ti ṣe ẹ́. Kò ní sọ anything, máa parọ́ mọ́, kò ní sọ̀rọ̀. Ẹnu tí ìgbín ẹ̀ fi bó òòṣà, ó máa jẹ́ kẹ́ tí wàá fẹnu yẹn gbolẹ̀ láyọ̀, ẹnu ẹ ló fi ń gbolẹ̀ ń sìn. So which one? Ṣé èèyàn tó daṣọ sínú lẹ tún expect kó gbọ́ ọmọ dání ni? Èèyàn tẹ́ sọ pé aṣọ ló dì sínú, kò lóyún, ó wá create content ni, ó wá scam àwọn èèyàn ni. Òun lẹ tún sọ pé tún wá bàbá baby. So which one? Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn? Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn? This girl is very smart than all of you. Ó ti rí pé okay, tóun bá jáde, tóun bá sọ pé ah, ẹ má ṣe kínní, mo lóyún lóòótọ́, ẹ kúkú nígbàgbọ́. Òun kúkú sọ pé ó yá, ẹ kúkú máa run pẹ̀lú narrative pé òun ò lóyún, kò sí wàhálà. Ẹ kúkú máa run pẹ̀lú narrative. Ọjọ́ tẹ bá yà tí lè rí nǹkan tẹ́ ń wá yẹn, ẹ máa rí. Nǹkan tẹ́ ń wá lẹ́yìn ọ̀fà àbí báwo ṣe máa ẹ máa rí dandan ni. Ó ní ẹ kúkú máa ṣe wèrè yín lọ, kò tí ẹ ní fún yín ní attention. I said there are some things tẹ́mi gan learn lára Dorcas pé tí bá ń apply gbogbo kínní, kì í ṣe gbogbo ajá tó bá ń gbó lèèyàn gbọ́dọ̀ máa dá lóhùn. Jẹ́ kó kọ́kọ́ sínwín lọ ná. Tó bá ti wá rọ̀ lára wọn, àwọn ló tún máa sínwín padà. Ọlọ́run. Tó bá ti rọ̀ lára wọn àti eléyín ikú náà tó kọ update yẹn gbogbo ìgbà yẹn. Ah, ẹ wo ọmọ yẹn, ó ń parọ́ fáwọn èèyàn. Ah, why are people like this? She's really the devil. She's really the ṣe kíní kan. Irọ́ ló ń pa. Hmm? Wọ́n máa jẹ́ kẹ́ sínwín lọ. Okay. If you don't understand Dorcas now, ó máa jẹ́ kó lose integrity lórí blogging ẹ̀ ni. Ó máa jẹ́ kó lose integrity lórí ara ẹ̀. Látìgbà tí Láyọ̀ ti fail lórí ọ̀rọ̀ Dorcas lóyún yẹn síbẹ̀, kò sí nǹkan tó lè sọ mọ́ sí everybody kọ́ máa wò pé Bẹ́ẹ̀gì kò sì lọ jàre. You will use your hand to do yourself. Ó ní mo dẹ̀ wá ń sọ gbogbo ìgbà yẹn gan ni pé Dorcas lóyún. Why are you people worried about? Why are you concerned? Báwo lèèyàn lobìnrin ṣe máa ń lóyún? Intercourse between a man and a woman. Wọ́n gunra wọn, wọ́n dóra wọn, wọ́n ṣe doggy, wọ́n faṣọ ara wọn ya, wọ́n dà sí pòpòpò, ọmọ jáde. Why will I be concerned about that? Gbogbo obìnrin tó bá ti lóbò ló ní right láti lóyún náà. Why will I be worried? Ṣó lóyún lóòótọ́? Kò lóyún lóòótọ́? What's my business? Ayé ti evolve ju gbogbo rubbish yẹn lọ náà. Ẹ̀yin kan náà lẹ máa wá bàbá baby. Ẹ̀yin kan náà lẹ máa sọ pé kò lóyún. Ẹ̀yin kan náà lẹ máa sọ pé ẹ ń gba donation torí ọmọ. Ẹ̀yin kan náà. Why will I waste my time and my effort láti máa ṣọ́ òbò olóbò torí Ọlọ́run? Màá máa ṣọ́ inú ilé oní inú ilé, inú ilé èèyàn mi. Màá máa ṣọ́ ẹ àlùjọ ló bímọ fún o. No, nurse ló bímọ fún. A kò lóyún o, ó lóyún. Aṣọ ló dì sínú o. Hospital tó lọ yẹn, content ló lọ create. It has shown that you don't have a life. Torí gbogbo yín lẹ máa jáde. Ah, àwa rèé, we are on vacation, we are kíní kan. You don't have a life. Ó yẹ kẹ́ ẹ lọ ganu sí nígbà tó ń rọ sínú òbò Dorcas, tó ń rọ sperm síbẹ̀. Ó yẹ kẹ́ ẹ gbẹ́nu yín sí báyìí ni. Kó da díẹ̀ sí yín lẹ́nu. Because it doesn't make sense. Ṣé ẹ tí dàgbà kọjá eré ọmọdé tẹ máa ń ṣe yìí ni? Kẹ́ ẹ outgrown gbogbo eré ọmọdé yìí. Nǹkan tó bá wù ní kó fòbò ẹ̀ ṣe. Ọmọ wù bí ó dẹ̀ lóyún, ó dẹ̀ bímọ. How is that your problem? Tó yẹ pé every day báyìí, ah, ó lóyún ni o. Ọmọ ẹ ti kúrò ní gbogbo olóyún yẹn síbẹ̀. Ó tún ti di pé ẹ tún ti ń wá bàbá ọmọ kiri. Ó ti di from èèyàn tí ò lóyún to èèyàn tó lóyún. Ẹ wá ń wá who is the baby father. Ó tún ti ń play yín. Wọ́n ní mò ń sọ pé ọmọdé yìí mọ bó ṣe ń play yín. Mọ̀mọ́ yín gan ó play ẹ̀. Mọ̀mọ́ yín ní psychosis. Àfìgbà tí mọ̀mọ́ sọ pé ẹ wò nǹkan tó ń dùn mọ̀mọ́. Mọ̀mọ́ sọ pé ẹ ó sọ fún mi pé IVF ló ṣe. Ó tún jáde pé ẹ àgbo ló lò naturally ni. Dorcas will destroy your life on this social media. She knows, she understand the game. She understand the assignment. Ó mọ nǹkan tóun máa dà sílẹ̀ tẹ́ fi máa ṣe èrè lọ. She knows the game. She doesn't tell you what will make you happy. She will purposely leave some clue tó jẹ́ pé ìwọ gan wàá máa doubt reality. Èèyàn tó gbé mọ̀mọ́ yín sáré tí mọ̀mọ́ sọ pé up till now mọ̀mọ́ ò lè sọ fún wa. Mọ̀mọ́ ò mọ bàbá baby báwọn méjèèjì ṣe close tó. Mọ̀mọ́ ò lè sọ fún wa bí IVF ló ṣe àbí natural. Ó wá jẹ́ kí mọ̀mọ́ máa spiral. Kí mọ̀mọ́ máa spiral. Ṣó fẹ́ kọ́ mú mi lónírọ́ ni? Ah! Ọmọ yẹn máa mọ̀ọ́mọ̀ fi clue kan sílẹ̀ tó jẹ́ pé you sef, you will doubt your own reality. Because nǹkan tó bá ti sọ pé o fẹ́ focus lórí life èèyàn, nǹkan tó ṣe pẹ̀lú punani ẹ̀, nǹkan tó ṣe pẹ̀lú private life ẹ̀, ìwọ náà wàá dààmú, ó máa dẹ̀ ẹ́ láàmú. Everything she's doing, I don't know why I'm telling you this, but mo fẹ́ kẹ́ mọ̀ pé for everything Dorcas is doing, she's playing you like a puppet. She's playing all of you. Ó mọ game yẹn gbá gan. She knows what she's going to do that you're going to talk about her. She knows. She knows how she's going to handle all of you. She knows very well. She controls that Facebook, that fracas yẹn, she controls it. She knows when she's going to ẹ fi wọ́n lẹ̀. She knows when she say that ẹ jẹ́ kó ṣe máa ṣe lọ. Ẹ má tí sọ̀rọ̀ ń sìn. She know when to stop talking. She know when to talk. Kì í ṣe èèyàn kan tó jẹ́ pákàn máa dọ̀rọ̀ ọ̀lẹ̀ yamayama lórí social media. She knows what to say. She knows how to deal with anybody. Ó ti dèèyàn mélòó tó ẹ wo bọ̀dá mi, bọ̀dá Sọjí, bra Sọjí. Bra Sọjí wá dèèyàn tó ń sá kiri. I want to explain. Látijọ́ ìwọ̀n tí ì rí explanation ṣe. She knows how to deal with you. Ó máa ń fi àwọn gap kọ̀ọ̀kan lẹ̀ to deal with you personally. You will be wondering pé, ah, ṣé lóòótọ́ ni? You will even wonder. Torí ẹ máa máa ṣe chọ́chọ́chọ́chọ́. You want to know everything about somebody's life. Hello, Mommy Abigail.
Mama even said the baby look like foolish àlùjọ àwọn ẹlẹ́lẹ́yà. Ẹ máa gbọ́ mi. Ṣé mo máa ń post Adéwámi rí dáadáa? Ọmọ yẹn gan jọ Dorcas. Èmi gan sọ pé Dorcas, ibo lo ti rọ́mọ yẹn? Ọmọ yẹn fine gan. Ah, ọmọ yẹn fine. Ibo làlùjọ ti fẹ́ jí? Àlùjọ bá wò. Ẹ rí bá àlùjọ ṣe rí bí ìwọ̀wọ́ ni pẹ̀lú bó ṣe tọ́jú ẹ̀ tó. Ìyà ìṣẹ́ yẹn ò kúrò lára ẹ̀. Gbogbo years tó fi ṣe ọ̀kadà ń gbẹ̀rígbẹ́ is still telling in his ìṣẹ̀dá pé kò sí. Tẹ́ bá gbé àlùjọ dé UK lénìí, àlùjọ ò lè fine. Àwọn kan wà tó jẹ́ pé ìyà ti bá wọn múlẹ̀ bẹ́ẹ̀ gbẹ iṣu, wọn ò lè change. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé wọ́n fẹ́ fi ojú mi sójú àlùjọ ni? Pẹ̀lú bó ṣe náwó lé ẹ lórí. Wojú bó sì ṣe rí. Ìkan ń wò sàlẹ̀, ìkan ń wò òkè. Hello, Mommy Ṣọ́bọ̀wálé. Welcome, ma. Kò ríran dáadáa. Ó mú microphone dání báyìí. Àwọn ta ló ń wò gan? A lè wojú ẹ̀ directly. Kíyàn máa record ara ẹ̀ báyìí. Kójú ẹ̀ má tún wà direct. Ah! À ń wo ẹyin ojú ẹ̀ tí ń ti ní nísàlẹ̀ báyìí. Báwo ló ṣe ń ríran? Àwọn ló ń fọ̀kadà gbé. Failed ọlọ́kadà gbẹ̀rígbẹ́. Failed afọ́jú ọlọ́kadà. Ọmọ wo ló jọ ẹ́? Mi ò mọ ọmọ tiẹ̀ tó bí pẹ̀lú ìyàwó ẹ̀. O ò tọ́jú wọn. O wá sórí Facebook, o wá ń claim ọmọ ọlọ́mọ. Jọ òkè àlùjọ. Tó bá gbé ọmọ yìí fún ẹ, ìwọ tó rówó tọ́jú ara ẹ̀ tó sì ń daṣọ sí lọ́rùn. Báwo ló ṣe fẹ́ tọ́jú Adéwámirí? Tó bá tiẹ̀ gbé fún ẹ lénìí. O rí Gucci tọmọ yẹn ń pè ní. Hmm? Ìran ẹ̀ ń wọ Gucci rè. O rí Gucci tọmọ yẹn ń pè ní. O rí àwọn stroller. Stroller yẹn lásán gan. Tó bá ta stroller yẹn, wọ́n á fi ra mẹ́ta ọ̀kadà ẹ̀. Baby stroller tó fi ń gbé ọmọ yẹn. O rí bó ṣe gbẹ. Tó bá ta, wọ́n á ra ọ̀kadà mẹ́ta, ọ̀kadà bàjáàjì mẹ́ta fún ẹ. Àlùjọ. Ibo lo ti fẹ́ rí? Tó bá gbé ọmọ yẹn lẹ̀ fún ẹ nísìnyí báyìí, ibo lo ti fẹ́ rówó? Èló lọlọ́kadà ń pa, èló náà fi ń ṣe deliver? Ah! Ó jẹ́ má try ẹ̀. Ó jẹ́ má try ẹ̀. Àwọn eléyìí tó bí lọ tọ́jú wọn ná. Ibẹ̀ ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ah! Oyin baby, happy birthday jàre, ọmọ ọmọ ológo. Ẹ rí ọmọ Dorcas. How is Dorcas making beautiful babies like that, for the love of God? Ṣé oyin ńkọ́, oyin kékeré ń jẹ́ sí? Wọ́n ló ti dàgbà bẹ́yẹn. Ah! She's not a woman, no. Ah, God will bless you. Ah, those babies are beautiful. Kí ló dé? Àwọn Dorcas yẹn fine. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah! Àwọn ọmọ yẹn, ẹ máa rí pé kò sí àwọ̀ ìṣẹ́ lára wọn. Peace ni. Peace ni, peace lè la. Ah, Ọlọ́run, Ọlọ́run á dá yín sí. Ẹ dàgbà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣe rere nínú ayé. Ah! Àwọn ọmọ yẹn fine o. Ah! Happy birthday, my darling. God bless you. Moving on. Aṣẹ́wó Plug said, ah, okay, ó dàbí ilé. Mo ti kélé, mo ti kélé, mo ti kélé, mo ti kélé. Ẹ̀hẹ́n, ó dà. Okay, we've read this one. Ó ti ó pọ̀. The shameful uncheat àbí unkey àbí kí leléyìí? Ìwé gan pọ̀ jù gan báyìí. Báwo la ṣe fẹ́ túmọ̀ eléyìí báyìí? Ìyẹn VPit mi ò mọ orúkọ yín pè ní o. Credit to you. We be doing part 1 to 100. First, it was Toyin Titan. Now she has jumped on Iyabo upcoming movie. Mama Obanla that you went to her shop to fight. You were quick to share her update. The woman said she's not involved in the new ongoing fracas. Yet, you shared. Ẹ jọ̀ọ́, ṣé mọ̀mọ́ ò gbé moralization àwọn èèyàn ni? Ṣèbí mọ̀mọ́ la rí tó tún gbé àwọn mèsòrò mọ́ra. Wọ́n sọ pé Dorcas já mèsòrò gbà lọ́wọ́ àwọn. Gbogbo nǹkan ló ń dùn mọ̀mọ́. Kí ló tún já gbà lára mèsòrò? Ẹ́? Hmm? Kí ló já gbà lára mèsòrò? Torí kò yé mi.
Mummy Ọbánlá is not involved. She did not go to any so ẹ má máa parọ́ mọ́ ọmọbìnrin yìí. She did not go to Mummy Ọbánlá's shop to fight her. She did not. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà bẹ́ẹ̀ o. She did not o. Even Mummy Ọbánlá has said it so many times. Like, she regretted her actions. She was passing by and she said, "Let us branch and greet her." Ẹ má parọ́ mọ́, kò dáa o. She was passing by and she wanted to greet her. But torí pé ìjà wà ní gbogbo ìgbà yẹn, Mummy Ọbánlá was loyal to wèrè apá bí ṣẹ́rí wèrè ẹ̀hẹ̀n, ó ti yé yín. So she feels like Dorcas is the enemy. Torí wèrè apá bí ni Mummy Ọbánlá ṣe lọ arrest Dorcas ìgbà yẹn. That is it. She did not go and fight Mummy Ọbánlá. She came down to greet her. Ó dẹ̀ sọ, ó ní wèrè wèrè olórin pàjáwìrì afọ́jú gbẹ̀rígbẹ̀, ó lóun ló jẹ́ kóun bọ́lẹ̀, òun ò tiẹ̀ wà interested in the first place. Ó lóun ló jẹ́ kóun bọ́lẹ̀, kóun sọ pé káwọn tiẹ̀ kí mummy. Even nǹkan téèyàn bá fẹ́ bá ẹ jà, ṣé bẹ́ẹ̀ lèèyàn ṣe ń báyàn jà ni? Tó bá fẹ́ wá bá ẹ jà, kò ní gbé mọ́tò dé bẹ́ẹ̀ kó kó kíní kó no now, ó máa múra ogun wà ní. Ẹ̀rí gan, even up till the kíní yẹn, she was even feeling like, ah, kò sí, mo kàn fẹ́ kí yín ni now. But torí pé Mummy Ọbánlá fẹ́ wà loyal sí wèrè tó wà mẹ́yìn ló ṣe ṣe kíni ló ṣe, she want to be loyal to, at the end of the day, ṣé wọn bójú Mummy Ọbánlá jẹ́ ni? Her daughter before before. Hmm? Ṣé wọn bójú Mummy Ọbánlá jẹ́ ni? Up till now, Mummy Ọbánlá, I think she's still regretting that she arrested Dorcas because of that idiot. So ẹ má máa da nǹkan pọ̀ bí a tí ò bá yé yín, àwa wà ń bí a máa jẹ́ kó yé yín. If Mummy Ọbánlá is not interested in whatever is happening, a lot of people cannot be interested in whatever is happening. Why? Because àwọn kan respect Dorcas, àwọn kan respect Mama. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ sọ̀rọ̀, is either you pick a lane. That is it. Ọ̀rọ̀ yìí kò yẹ kó dé bí báyìí. Irú èmi kò yẹ kí disrespect Mama. But Mama disrespect a lot of people. That is it. That is why Mama needs to be put in her place. Mama need to be put in her place because gàràgàrà wọn ti pọ̀ jù. Àgbàlagbà ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Mama feels that nobody can talk. She's the only one tó dá social media fún. Everybody should always be afraid of you. Kì í ṣe ń sìn mọ́. Bẹ́yìn ṣe ní power làwọn yẹn náà ní power. Why do you want to scatter Odo Nation just because you are fighting with Dorcas? Dorcas nìkan lẹ ní issue pẹ̀lú. Gbogbo wàhálà gan tó bẹ̀rẹ̀ lórí social media, ọ̀dọ̀ yín ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ yèyé Yínká ni. Torí pé kí ni? Torí pé Dorcas mú yín bí ìyá. Àwọn ọmọ ewúrẹ́ wọ́n wá ń insult ẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ sí yamayama. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ tí Daddy Infinity tó fi rí, tó fi lọ sí ọ̀dọ̀ Adé Adé, tó fi lọ vent pé kí ni gbogbo eléyìí náà. But ẹ̀yin ò ní correct àwọn team yín o. All you always do ni pé ẹ kíní kan wọ́n bu yín o, but you ẹ ní nail nǹkan bí tí nǹkan ti bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ yín lẹ ti kọ́kọ́ bú àwọn Dorcas náà. Tẹ sọ̀rọ̀ sí wọn. Kó tó di pé àwọn lọ retaliate lórí page tiwọn, kò make sense. Tẹ bá sọ pé okay, ọ̀dọ̀ Dorcas tẹ wá ń bájà yìí, kì í dẹ́ ṣe gbogbo wọn ló ṣe show. Èèyàn tó wà ń bẹ̀ ló kọ́ ṣe show. Dorcas tẹ wá ń bájà yìí, kí ló wá dé tẹ fi wá ń try láti destroy gbogbo Odo Nation? Ṣèbí Dorcas lẹ ní issue pẹ̀lú. If you have just faced Dorcas and leave Odo Nation, you started saying that money laundering gbogbo wọn ṣe, ó lè jìbìtì ní gbogbo wọn lù. You want to chase people away from them. Bí ẹni pé ẹ̀yin gan fún ara yín ẹ̀ kì í lùyàn jìbìtì lórí social media pẹ̀lú àwọn vendor ìsọnù tẹ́ ẹ máa ń gbé wá. Kì í ṣe ìbílẹ̀ o, kì í ṣe ìbílẹ̀. Ìbílẹ̀ is legit. Ìbílẹ̀ is legit. Pẹ̀lú àwọn vendor òṣì tẹ́ ẹ máa ń gbé wá, tẹ́ máa máa scam àwọn èèyàn káàkiri. Bolivi said, Ìyá ewúrẹ́, Dorcas will tell you who Baba Baby is when Tina come out to tell us who her own baby father is. Bẹ́ẹ̀ ni, ẹ gbé Tina jáde pẹ̀lú ọmọ ẹ̀ àti ọkọ ẹ̀. Then Dorcas too will come out. If you can feel like you can hide your own children, why are you now telling us that you want to know who Dorcas baby father is? Mọ̀mọ́, ṣe rí i pé ogun kan tó ń jà yín, ẹ̀yin kò tí ì solve ẹ̀.
Tẹ lọ ń ganu sínú ayé aláyé. Ilé tó ń jà yín, kòkòrò tó ń jẹ̀fọ́ yín, ìdí ẹ̀fọ́ yín ló ṣì wà. Ẹ kọ́kọ́ tákù yẹn náà. You know it's another shameful act. That is why you cannot bring Tina on board. You cannot even post them. Wípé à, ẹ̀ ń ṣe nǹkan rere o, kán wá bá yín yọ̀. Ìgbà tí Dorcas, from the beginning of the journey of the pregnancy, this is why I said that it's so hard to believe Alujo, because from the beginning of the journey of the pregnancy till she had the baby up till now, she did not even hide the baby's face. She did not even hide the baby's face. Nothing is hidden. We know from the beginning tí tó fi bímọ yẹn. But ẹ̀yin àti ẹ̀ mọ̀ pé ọmọ yín lóyún. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí èébú lára yín. A mọ̀ pé ọmọ yín lóyún, àti ẹ̀ mọ̀ pé ó bímọ. Ta ni bàbá baby? Tọ́ bá ti sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tiwọn ló máa ń dùn yín. But ọ̀rọ̀ tiyín kò yẹ kó dùn everybody. Ó yẹ kí everybody fi ṣoṣùn, kó fi para mọ́mọ́. Ẹ làwọ̀ yín kẹ́ fi lù. Wọ́n ní ẹ jẹ́ kí Tina náà gbé bàbá baby tiẹ̀ náà jáde. Ah, Olivia said she's fasting now. Grandma is fasting. You go cry, go cry river after Ramadan. Mo ní ṣé rí advantage tẹ jẹ ní pé ìgbà tá a fẹ́ sórí ibú yìí, ẹ ṣe sí ìgbà tí àwọn èèyàn gbàwẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ odó náà ò gbádùn, mọ̀mọ́ ẹ̀yin náà mọ̀. But most of them are fasting. So this is not the time for them to ṣe kíni, for them to drag you or drag anything into this matter. But you cannot just be doing that to people and expect them not to retaliate. Dorcas said, "I didn't watch Momo's show, Momo's chat from the start yesterday, but I just finished watching it now." Momo, aṣọre lóṣòtì, ẹ pẹ̀lẹ́ má, ẹ pẹ̀lẹ́, aṣeore lóṣòtì. Ọjọ́ tó bá ti gba nǹkan lọ́wọ́ Mọ̀mọ́, ṣe ló máa dàbí ẹni pé ó gba nǹkan lọ́wọ́ Lizzy. Mo sọ pé trait ẹ̀yin àti Lizzy, ọ̀rọ̀ yín jọ yéra yín ni, kò yẹ kí ẹ máa bára yín jà. Ọjọ́ tó bá ti gbore lọ́wọ́ Mọ̀mọ́, ọjọ́ yẹn ìwọ máa ready ọjọ́ ọjà bí ọ̀rọ̀ Lizzy. Ẹ máa gbọ́ o. Mọ̀mọ́ mentioned that she gave Daddy David Infinity $200. $200, ẹ̀yin ayé, $200. $200 torí Ọlọ́run. That's how much in naira? Eh? 300. Around 300,000. Mọ̀mọ́ mentioned she gave Daddy David Infinity $200. That is approximately like 300,000 naira. To support his father's funeral, his father's burial. Bàbá Daddy David Infinity wọ́n ṣaláìsí. Mọ̀mọ́ dẹ̀ fún David Infinity ní $200, which is a normal thing láàárín, ṣé ẹ mọ̀, èèyàn tó ti mọ̀ nǹkan báyìí ṣẹlẹ̀ sí, okay, mo fún ẹ lélẹ́yìí kẹ́ lọ fi ṣe tòkú, which is ṣé oore tún nìyẹn ni? Ṣé oore nìyẹn ni? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. But she seems to have forgotten that she also called me when brother Yèyé Yínká, ìgbà tí brother Yèyé Yínká kú, wọ́n pe Dorcas o. Wọ́n ní they are asking that Odo Nation should please support her as well. Àwọn tí ò like donation, àwọn tó yẹ pé donation is a sin lọ́dọ̀ wọn, but they call nígbà tí kinní yẹn náà ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn wípé kọ́ńjọ̀ kan support àwọn náà. Hello, Mummy Tómi Adé. Ibo, ah, Ọlọ́run, bàbá lọ́lọ́kọ̀ tí ń wá mí lọ. Ṣe rí comment yẹn? Ẹ lọ ka comment tọkọ yìí o. Ó sì mọ̀ pé ẹ ṣáà já mi lẹ́bi tẹ́ já mi sí. Wọ́n ní ọjọ́ wo ni màmá máa lọ fún òmùgọ̀? Òmùgọ̀ is happening in their house. Dálé Mọ́ṣú òmùgọ̀ ni. Òmùgọ̀ is happening in mama's house. Mummy Tùmí Adé, ilé wọn ló ti ń ṣẹlẹ̀. Ọmọ kan bímọ jọ sílé ìyá rẹ̀ ni. Kò rí ilé ọkọ lọ. Òmùgọ̀ is happening in mama's house. That is the shame she cannot bring her own children out. That is why ó fi ń fìkanra mọ́ Dorcas. Ilé ọkọ Dorcas ló wà o, ilé ọkọ ẹ̀ ló wà o. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí ilé ọkọ. Prove it now. She's in her husband's house. Hey, hey, ọmọ mọ̀mọ́ yín, ilé mọ̀mọ́ ló wà tọ́jọ́ ń pín mortgage san. Ilé mọ̀mọ́ rẹ̀ ló ń bímọ sí. Ilé mọ̀mọ́ rẹ̀ ló ń gbà tó lọ fi ń dóko Nàìjíríà.
Inú ilé mọ̀mọ́ wọn náà ti ń ṣẹ́yún. Ọ̀rọ̀ yín ò da, ìtàn yín ò sunwọ̀n. Wọ́n nígbà tí ìyá Yèyé Yínká kú, tí bọ̀dá Yèyé Yínká kú, àwọn sọ pé kí àwọn ọmọ Odo Nation kan donate, kan support woman yẹn. Wọ́n ní from Odo Nation we gave Yèyé Yínká 500,000. Ẹ̀yin fún Daddy David Infinity 200,000, 300,000 Nigeria money. Àwọn fún Yèyé Yínká 500,000. That is about $400, right? Yeah. So the $200 you gave Daddy David Infinity has already been covered. Bẹ́ẹ̀ ni. Wọ́n tún ti fèlè gan sí i. Tẹ́ bá sọ pé ẹ ṣoore fún yàn, ṣe rí odó àti ewé, wọ́n ti wọnú ara. Nǹkan tí ò yé mọ̀mọ́ nìyẹn. Igi kan ò kí ń dágbó ṣe. Ẹ̀yin nìkan lẹ rántí pé ẹ fún wọn ní $200. Àwọn náà máa support nation yìí. Ẹ̀gbọ́n sì báyìí. Receipt wà níbí o. Ó gbé receipt jáde. Wọ́n láwọn fún Yèyé Yínká, èèyàn tó wà nínú team yín, ní 500,000. Nígbà tẹ́yìn fún èèyàn tó wà nínú team wọn ní 300,000. Wọ́n ti dá padà pẹ̀lú interest jamburata. So the $200 you gave to David Infinity has already been covered. We no be elébi for here. Thank you. Ló bá tán, ló bá tán, ló bá tán, ló bá tán, ló bá tán. Mọ̀mọ́, ẹ̀sìn pọ̀, ẹ̀sìn pọ̀. Èmi gan fẹ́ bá wáyé wá kó lára ẹ̀sìn because ẹ̀yin nìkan kọ́ lẹ máa rù. Ẹ̀sìn pọ̀ fún yín. Ló bá tán. Ẹ like donation, ẹ dẹ̀ ń gbẹ̀yìn pé kán support èèyàn, wọ́n dẹ̀ support ẹ̀. Kí lẹ wá ń bínú donation fún? Ẹ dẹ̀ bínú donation. You, mọ̀mọ́, this is it. You like donation if it's done in your own team for you, but you don't like donation when it's done for somebody else in their own team. You like APC when they give you money to campaign for them. You don't like APC when you are not involved. Integrity choke. Na our mama be this oh, we no get another one. Na my mama be this oh, eh. Integrity yín ó choke o. E choke, e choke well well, mama. Your integrity ṣe kí ni? E choke. Ṣé ti rí? Màá sọ fún yín. Ṣé bá ń sọ? Wọ́n gbé receipt jáde. Ẹni kan support èèyàn. Wọ́n ṣe kí ni? Wọ́n support ẹni náà. Look at you now. Look at ṣe kí ni? Look at you. Àwa ò kúkú, kí làwa mọ̀? Àwa kàn ká update mà ni. Aṣẹ́wó blog said, "Òpònú ọ̀rọ̀, what is wrong with you blogging?" Oh, okay. Pàṣán ọ̀rọ̀ náà tún pè lópònú ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ máa ń fún yán lórúkọ ẹ̀ lọ. Your heaven is shaking. Òpònú ọ̀rọ̀, what is wrong with you blogging Dorcas children on your page? Why using another page, Arike Erelu, for your evil work? What are you scared of? Oh, mo ní ṣẹ́rí àti mọ̀mọ́ wọn àti àwọn ọmọ, ṣé gbogbo wọn gan gbádùn. Aṣẹ́wó blog said, "Mommy, gbé body ẹ̀. Are you not disappointed in yourself, ma'am, that you gave this aláyébàjẹ́ mọ̀mọ́ àjàrà bùkà ẹni òfò ẹni àdánù?" Oríkì gan ò wá pọ̀ jù. Aṣẹ́wó blog, oríkì ti pọ̀ jù. Yìí. Ẹ wo bó ṣe máa máa kí mọ̀mọ́ lóríkì. Wọ́n ní, "Are you not disappointed in yourself?" Mo tún fẹ́ bá yín tún kà ní o, in case tẹ bá miss ibẹ̀ yẹn. That you gave this aláyébàjẹ́ mọ̀mọ́ àjàrà bùkà ẹni òfò ẹni àdánù. Ah. That much respect and honor. Are you not disgusted seeing her erratic behavior? How does she deserve that nonsense slogan? Màámi Aláṣàbí. Ah, ah. Àwọn tó ń pè wọ́n láṣàbí kiri, ṣé wọ́n wá parọ́ ni? Ọlọ́run má jẹ́ ká ní ìyá òfò. Respect is not a souvenir that people handed out anyhow. Mama don't get that. Wọ́n ní tó bá ń wówó lọ, tó bá pàdé yìí lọ́nà, kó rọra padà sílé. Mọ̀mọ́ ò padà o, àfìgbà tí mọ̀mọ́ lọ tẹ́. Àtowó àti iyì báyìí, mọ̀mọ́ ò rí kankan. Àtowó àti iyì, mọ̀mọ́ ò rí nǹkan kan. Wọ́n ní, how can you, so respect is not a souvenir that people handed out anyhow. You all saw how she treated. Ṣé kò gbèrègbè lẹ́kọ̀ọ́ yìí? Kò gbèrègbè, Ashipa and others, but thinking you are special is the illusion. I just hope you didn't share anything about your work with her. Ah. Because they are going to go After your work just to silence you. Ewúrẹ́ nation is as toxic as the malus. Ẹranko lásánlàsàn ni ìyá àjàràbùkà. Ẹ ṣe wo plug ẹ ti ní Ọlọ́run, kì í ṣe gbogbo àwọn ọmọ ewúrẹ́ nínú wọn dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Bó ṣe rí àwọn wèrè kan wà, àwọn fẹnujá wáyà kan, wọn ò gbádùn. Irú Yèyé Yínká, Yèyé Yínká, Ọlọ́run, mo respect woman yẹn. Ọlọ́run, she is one of a kind. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló dùn wọ́n nú bọ̀. Ṣe rí position tó ti bára wọn sìn. They cannot change it. Ẹ dẹ̀ mọ̀ pé mọ̀mọ́ is a drama queen. Wọn ò bí wọn dá. Kán má ṣe irú kí náà pè pàṣán ọ̀rọ̀ yìí. Ah, ìgbà tí ò fẹ́ kú, èèyàn tó ṣẹ̀ dé, tí mọ̀mọ́ tí ẹ̀ ṣe máa fi ń halẹ̀ mọ́ lórí social media pé màá gbójú rẹ jáde, ń gbójú rẹ jáde. Kí mọ̀mọ́ wá lọ gbójú ọmọ ọlọ́mọ jáde. Ẹ dẹ̀ rí bó ṣe ń blog Lizzy back to back. So òun kò ní fẹ́ kọjá trespass lọ́dọ̀ mọ̀mọ́ wọn. Bó ṣe rí mọ̀mọ́ jẹ́ èèyàn kan tó jẹ́ pé she's number one, she's a likeable person. Ìyẹn mọ̀mọ́ wọn. O ò ní mọ̀gbà tó máa fall in love with her. But at one point, wàá ti wọnú ẹ̀ kó tó mọ̀. Mommy Gbébọ́dí will not even think that this will ever happen. Wípé as long as you respect mọ̀mọ́, tó ò bójú mọ̀mọ́ jẹ́. But wọ́n máa ń gbàgbé pé mọ̀mọ́ máa ń lo abẹ́rẹ́ wèrè, wọ́n máa ń fún mọ̀mọ́ ní injection wèrè. Ọjọ́ tán bá ti gbà àbí tán gbà pé àbí tán ṣe mistake ẹ̀ báyìí, she's coming to destroy everybody. Bí mọ̀mọ́ ṣe rí nìyẹn. She's coming to ṣe kíni? To destroy everybody. Ọjọ́ tán bá ti fún wọn lábẹ́rẹ́ wọn yẹn, ọjọ́ mẹ́ta mẹ́ta náà máa ń gbà. So she's coming to destroy everything you build. O ò ní mọ̀gbà tó máa fall in love pẹ̀lú mọ̀mọ́. Kì í ṣe pé mọ̀mọ́ náà burú burú bẹ́yẹn. But at one point, bí a ṣe mọ̀, kíní yẹn máa ń jẹun. Ó máa ń jẹun sí wọn lọ́pọ̀lọpọ̀. So that is it. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé the people that respected her, they feel like as long as tó bá ti respect Esabod, tó ò bú, tó ò bá jà. Àwọn ọmọ mi gbé body wọn ò bá mọ̀mọ́ ní nǹkan kan. Mọ̀mọ́ bá wọn jà torí pé ó ń bá Dorcas jà ni. O ò ní ìdá tí ṣe mọ̀mọ́ o, ibi tí problem wà ní. Mọ̀mọ́ lè máa bá yàn kan jà báyìí. Á dẹ̀ mú ẹ mọ́. Á dẹ̀ mú ẹ mọ́. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bojú ẹ jẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ sọ fún mọ̀mọ́. Dorcas mọ̀mọ́ ń bá dà o. Ó bá David Infinity jà, ó bá gbé body ẹ̀ jà, ó bá gbogbo wọn jà lẹ́yọ̀ kọ̀ọ̀kan nínú tí wọn. So ṣe rí kíní yẹn kò yé wa. Àmọ́ mọ̀mọ́ ló dẹ̀ ń tàgbo. Kó má yẹ pé àwọn kan ló lọ ń mix àgbo burúkú mọ́ kíní fúnra wọn mu. Because kò tiẹ̀ yé wa. Báwo lèèyàn tó ń tàgbo tó tún ṣe máa máa forget? Kó má yẹ pé ọ̀tọ̀ léwé tó yẹ kí ẹ fún wa, ewé immigration la fẹ́ rà. Ọ̀tọ̀ léwé tẹ ẹ fún wa. That is just it. So a lot of people that respect her, they will first of all fall in love with the way she do in the beginning. Tí òògùn yẹn bá ń lọ déédéé, tán mix ẹ̀ papọ̀, tán lo red pill fún wọn, everything will be fine. But along the line, hey. Mommy Rita said it was when Esabod gave Kogberegbe 200,000 naira that she started creating problems with. Ṣẹ́rí, tí mọ̀mọ́, ṣẹ́rí Ṣọlá pé dáa kó gbowó lọ́wọ́ Ṣọlá pé one way traffic ni Ṣọlá pé. Ṣẹ́rí mọ̀mọ́, mọ̀mọ́ multiple way traffic ni mọ̀mọ́. Kò yé mọ̀mọ́ gan. Tó bá gbowó lọ́wọ́ Lizzy, iṣẹ́ kan ni, ṣá máa ṣépè fún Ìyábọ̀. But tó bá ti lè gbowó lọ́wọ́ mọ̀mọ́, kó má jẹ́ pé ìwọ ló ní issue pẹ̀lú mọ̀mọ́ o, kó jẹ́ pé èèyàn míì ló ní issue. Mọ̀mọ́ is coming to sell the whole world pé àwọn fún ẹ lówó. Wípé ó wá tọrọ owó lọ́wọ́ àwọn. Ṣé gbọ́ wọn Rita? Wọ́n ní it was when Esabod, ah, mi ò dẹ̀ rí comment Mummy Ṣọlá, Mummy Ṣọlá, Mummy Adéọlá yìí. Respect is not a souvenir. Yes. It was when Esabod gave Kogberegbe 200,000 naira. That is ṣé $160. Hmm? That she started creating problems with Kogberegbe so she can have something bad to say on her. Yes. Tó bá gbowó lọ́wọ́ Lizzy, ó dáa ju kó gbowó lọ́wọ́ mọ̀mọ́ lọ. Mọ̀mọ́ máa sọ pé gbogbo látijọ́ tó ti délé ayé àwọn ló ń bọ́ ẹ. O ò ní nǹkan kan, o máa ń tọrọ owó lọ́wọ́ wọn ni. Mọ̀mọ́ tó parọ́ mọ́ àáfàá lójú wa lórí live video. Wípé gbogbo yín mo máa ń fún lọ́wọ́, mo ti fún ẹ lówó rí. Bọ̀bọ́ yẹn ní mà, ẹ ti ṣèyàn mú o, èmi. Ọjọ́ wo lèmi? Ó ní ẹ mo máa ń fáwọn èèyàn lówó dáadáa. O ò wá mú èèyàn tó fún lówó. Ó ní èmi àti yín gan ò sọ̀rọ̀ rí. Báwo la ṣe fẹ́ fún mi ní owó? Ẹ jọ̀ọ́ bá ẹ má parọ́ mọ́ mi.
Òun ni tó bá ti da gbogbo ẹ̀ papọ̀, tó bá gbowó lọ́wọ́ Lizzy, Lizzy máa sọ pé owó tí mo fẹ́ fún ẹ àbí machine tí mo fẹ́ gbé fún ẹ yìí, lọ máa fi bú Ìyábọ̀. Tó bá ti rí Ìyábọ̀ lójú títì, fi cross ẹ. Bẹ́ẹ̀ ni, anything tó bá gbà lọ́wọ́ mi, ìwọ ṣáà máa fi attack Ìyábọ̀. But tó bá gbowó lọ́wọ́ màmá, ah, gbogbo ìran ẹ, ẹ ní ó ṣẹ, ó ṣẹ o, ó ti wọ gálò nìyẹn. Bó ṣe rí nìyẹn, ó ti wọ gálò nìyẹn. So èèyàn tó sọ̀rọ̀ ẹ̀, the people that fall in love with mama nígbà tí ọpọlọ wọn tó tutù ni. Wọ́n nísìn ọpọlọ ti gbóná. So everything ó ti dàrú sí. Mama is a lovely person. If tó bá farabalẹ̀, that is it. Okun kì í wó ruru ká wà ruru. Gbogbo nǹkan tí màmá ń ṣe ń sìn báyìí, àwọn kinní ló yẹ kó ṣe. Àwọn ọmọ kéékèèké ló yẹ kó ṣe kí màmá máa bá wa wí. Màmá tó lọ ń parí ìjà fún ojú abẹ àti ọkọ àwọn single mother. Mọ̀mọ́ náà, mọ̀mọ́ ló ń jẹ́gi àṣẹ torí Dorcas lórí social media. Ṣé ẹ rí pé there is a problem? Dorcas, the same mọ̀mọ́ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tó wà níbi tó wà tó ń gbàdúrà fún ẹ lórí phone is different from the mọ̀mọ́. Ó máa ń jẹun sí lórí ni. So àwọn ọmọ mi gbé body tó ń respect wọn. Ìgbà tó rí mọ̀mọ́ tutù ni. Orí mọ̀mọ́ tó ti gbóná wá. So she's going to disrespect them. She's a lovely person. Ó máa ń ṣàwàdà gan. Àwọn èèyàn like àwàdà. Mama is a kiss. Àwọn èèyàn like àwàdà. Ó máa ń ṣe ṣeré gan. And people love that about her. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí mọ̀mọ́ bá ti ń jábọ́ báyìí, màá dẹ̀ máa wò pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wá padlock. Ẹ sé mọ̀mọ́ lẹ́nu pa. Á kàn máa tó gbogbo nǹkan tẹ́ ẹ sọ lẹ́yìn. Àtẹlẹ́yìí tó jó òótọ́, á tún ṣe láfikún ara, á tún fi kún. Kó lè bá tiẹ̀ jẹ́ kan lẹ́ni. Mọ̀mọ́ kọ́ ló sọ̀rọ̀ máàní Ọlábánjí wípé à, ṣe bẹ́ẹ̀ tún ti nílé epo, ṣe bẹ́ẹ̀ tún ti ṣe kinní kan. Before we know, báwọn kidnapper ṣe gbé máa yẹn ni. Ká tó wí ká tó fọ̀, àwọn kidnapper gbé máa yẹn. Mọ̀mọ́ ò mọ bó ṣe ń sọ̀rọ̀. Mọ̀mọ́ will just come out, dá gbogbo ẹ̀ síta. Àtàṣírí tiẹ̀ o. Tó bá sọ pé ó fi àṣírí sí mọ̀mọ́ lọ́wọ́, ah. Ẹ rí ọjọ́ tí mọ̀mọ́ ń bá àwọn odó ní ṣọjà yẹn tó sọ pé gbogbo àwọn ọmọ odó, gbogbo àwọn gbé body tó ra gèlè pé kán dá owó wọn padà. Mọ̀mọ́ tó bẹ̀rẹ̀ sí ń bá Adédèjì, bọ̀dá Adé Adédèjì, ó tún bẹ̀rẹ̀ sí ń bá jà. Ó tún sọ pé òun ò ní wá party mọ́. Ṣé mọ̀mọ́, ṣé ta ló gba biscuit lọ́wọ́ yín náà? Because sometimes ẹ máa ń behave bí ọmọdé. Ṣé wọ́n tún ti gba biscuit lọ́wọ́ yín ni? Ó tún sọ pé òun ò ní ṣe party yẹn mọ́ torí pé àwọn ọmọ odó ra gèlè. Ṣé àwọn yẹn ti mọ̀ pé máa jà tẹ́lẹ̀ ni? Àwọn yẹn fẹ́ support yín náà fi ra gèlè náà. Táwọn ọmọ ewé tún bẹ̀rẹ̀ sí ń gba bẹ màmá pé, "Màmá, kí ló dé tẹ sọ pé ẹ ní wá party mọ́, party ta ti ń ṣe for a long time?" Òun kọ́ ló organize party o. Àwọn ọmọdé yìí ló dáwọ́ tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní sọ torí pé ó sọ fún wọn pé kó má gbowó lọ́wọ́ àwọn ọmọ odó, kó má pè wọ́n sí, wọ́n ti fi wọ́n ṣe committee, ò ní wá party wọn mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń bẹ mọ̀mọ́. Drama queen ni màmá yẹn Ọlọ́run. Drama queen ni. She loves the attention. Everybody should just focus on her. She's the queen. She's the queen. Kí ni wọ́n máa ń pè yẹn? Queen bee. Anything she says, nobody matters. Mama, ó wù yẹn ṣe birthday, ó wù yín ẹ má lọ. Ṣé ilẹ̀ ò ní ṣú, ilẹ̀ ò ní mọ́ ni? Àbí? Ṣé ilẹ̀ ò ní ṣú ni? Ọ̀. Àwọn inú ti ra ayé tó ń bẹ̀yìn. Aṣẹ́wó blog said, Mom, gbé body ẹ̀ cannot be a chief because she's doing fracas. But Momo na nuisance, àgbà bully, Ọ̀bàyéjẹ́ can join APC City Boys of Ireland. Double standard, is that you? Mommy Gbebody is a very good woman that I used to respect, that I respect up till now. Kì í ṣe used to. I'm talking about from everything she has shown us on this social media. Ṣé rí position tó gbé mọ̀mọ́ sí, ó yẹ kán demote mọ̀mọ́ ni, kán gbé body síbẹ̀ torí àgbà yẹn, she will have settled everything on this social media. Ibi tá a délé ní lórí social media, ìyá àjàrà bùkà ni. Bẹ́ẹ̀ ni, òun ni. Mommy Gbébọ́dì is a good woman. Ah, Dorcas ó gboyè méjì, Mommy Gbébọ́dì ti gboyè. Wọ́n wá fi, ẹ fi mọ̀mọ́ yín jẹ ẹ̀kan ní kó tẹ pè ní chief.
Tó máa wí, tó máa fọ̀. A ní òun ò like oyè, kí ló fẹ́ joyè fún? Mi ò mọ̀ nǹkan tẹ́ ló ń gbé. Irọ́ ni, gbogbo ẹ̀ ló ń dùn wọ́n. Gbogbo ẹ̀ ló ń dùn wọ́n. Ibi làwọn àmì ìṣòro gboyè. Dorcas ti gboyè, Mummy Gbé Body gboyè, Adébímpé gboyè, Lizzy gboyè, gbogbo èèyàn ló gboyè. Mọ̀mọ́ yín náà ni. Àwa la dẹ̀ kọ́kọ́ dé bẹ́ẹ̀. Na we we. But mọ̀mọ́ yín lè lọ fi kíní join APC. Hmm? The same APC tẹ́ sọ pé Tinubu ti kú, wípé òkú ló ń lead wa. Nàìjíríà ò lè dá. Kí lẹ wá ń ṣe nínú campaign ní Nigerian government? Torí kò, I still don't understand your impact. Your impact. I don't know. Kí ni impact yín fẹ́ dà? Eh? Kí lẹ lọ ń ṣe? All of a sudden you join the Nigerian government that you used to ṣépè for pé wọn ò dá. A dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín o. You want to go to Nigeria and you don't want to be arrested. So you are ready to dance with the devil at any point. Hmm? You are ready to dance with the devil at any point. It doesn't make sense. Èrí tó bá ti jẹ́ nǹkan burúkú, ẹ̀yin náà máa bá ń bẹ̀. Kọ́ máa jẹ́ gí àṣẹ kọ́ fi máa ṣépè fọmọ, ẹ̀yin náà máa bá ń bẹ̀. APC tí gbogbo àwọn èèyàn ń complain pé ìjọba ẹ̀ ò dáa, ẹ̀yin náà ló tún bá ń bẹ̀. Àṣà bí kiri, àwọn tó pè yín tó fún yín lórúkọ yẹn, Ọlọ́run ò rí yín tì. Nísìnyí tí gbogbo Nàìjíríà ń ké wípé Tinubu ò ṣe nǹkan kan fún wọn, ìgbà yẹn lẹ wá gbé ẹsẹ̀ lẹ́sẹ̀, tẹ lọ jókòó síbẹ̀. Na your papa be this o, you no get another one. Olè ní yín. Ó yẹ kó mú ẹgba kó fi lù yín kúrò mẹ́. Ó yẹ kó tàn yín wá bó ṣe tan ọmọ rìn ni. Kó wá sọ yín sí ẹ̀wọ̀n ayérayé. Kó má tiẹ̀ fi yín lẹ̀. Olè, olè àgbàyà ló ń ṣe bíi tiyín. Olè, olè ló ń ṣe bíi tiyín. Èló náà gbé fún yín? Torí kò tó yín náà rí ni. Kò tó yín náà rí ni. Is it not enough? Eh? Ẹ̀yin lẹ kọ́kọ́ dé Facebook, ẹ̀yin lẹ gba gbogbo monetization Facebook, kò tí ẹ̀ sí nǹkan kan mọ́ sí. Ẹ̀yin náà gba gbogbo advert orí Facebook, na you alone. Kò tún tó náà still náà. Ẹ̀yin lẹ ń bá yá àwọn ọmọ jẹ́ tẹ́ ẹ̀ mú wọn wálẹ̀ lórí Facebook, kò tún tó yín. Ẹ tún ti lọ join ní APC. Torí owó jìbìtì. Ah! Ó ga o. Mummy Gbé Body, ẹ wò, you are a correct woman. Ẹ̀yin ò kì í ṣàgbà rádaràda. Àwa mọ àwọn àgbà rédèrèdè lórí Facebook. Ẹ jáyé orí yín lọ jàre. Ashewo Blog said, "Mama, come out and give us a show. Not all this ewúrẹ́ backing up and down." Ṣé rí nǹkan tí ò yé mi ni pé wọ́n ní ṣé rí nǹkan tó fi dá kéèyàn máa build èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ mi. Wọ́n ní mọ̀mọ́ wọn pẹ̀lú bó ṣe jẹ́ pé àwa la kọ́kọ́ débẹ̀, èmi ló kàn. Àbí? Àwa la kọ́kọ́ ṣe 22 years, 22 years mo ti ń blog. I'm a veteran blogger. Àwọn ọmọ tó wà lára lábẹ́ yín, kí ló dé tó jẹ́ pé wọ́n ń ṣe show? Èmi fẹ́ pe àkíyèsí yín sí ni in case tẹ́ bá rí. Kí ló dé tó jẹ́ pé wọ́n ń ṣe show? Kò sí anybody tó fẹ́ wò wọ́n. Màmá, ìtìjú ni o. Báwo ni David Infinity ṣe máa ṣe show tó máa ní 1,000 view? Táwọn èèyàn 1,000 máa máa wò. Tí ò dẹ̀ wá sí ọmọ ewúrẹ́ kankan yàtọ̀ sí mummy Yínká, mummy Yèyé Yínká, torí àwọn yẹn full time blogger ni wọ́n. Tí ò wá sí ọmọ ewúrẹ́ kankan tó lè máa ṣe live tí 1,000 máa máa wò ó. Mọ́mọ́, ṣé rí pé ìkà tẹ́ ẹ fi ń ṣọmọ ẹlòmíì, ẹ tún ti fi ṣe ra yín sí báyìí. This is the time for people. Àṣírí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àkàrà tú sépo this time ni. Kó má lọ sí ọmọ ewúrẹ́ tó lè ṣe show. Àwọn speaker yẹn tó máa jáde tó máa ṣe show fún yín. Tó jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ máa zẹ̀zẹ̀zẹ̀zẹ̀ ní. You did not take your time to build your team member. Ẹ wo mummy Gbé Body, ẹ wo àdúró èèyàn tó ń wò. Ẹ wo Ìyálájé courtroom, three point kíní kan ló ń wo màmá. Ẹ̀yin gan ò lè comment irú ẹ̀. Ẹ wo David Infinity tí ò kí ń tan camera tó jẹ́ pé godfather ni. Ṣé ti rí pé kẹ máa, kíyàn má ga kò dáa. Kó máa jẹ́ pé tara ẹnìkan ló mọ̀ ọjọ́ tó máa fi kà yẹn ṣe rẹ̀. This is the time tó yẹ kó jẹ́ pé àwọn ọmọ tẹ́tí even gan pàṣán ọ̀rọ̀, how many people ló ń wò gan? 170 something. Eléyìí gan tẹ́ ń shut down our throat lójoojúmọ́. Wọ́n ní òun bí olóhùn adìyẹ.
Ọ̀sán yìí ní pàṣẹ ọ̀rọ̀ tó bá ṣe show báyìí, ohùn ẹ̀ máa dàbí ohùn baby ni. A ní Lizzy, Lizzy, ṣé o rí pé kí kan? Oh, no. Níbi tẹ́ tí ń ṣe kókó jẹ́yìn nìkan. You did not take the time to build the team, the people under you. For them to be like ọjọ́ tèní, ó yẹ kó máa ṣe show ní. Ẹ rí bó ṣe ń ka scores, wọ́n kàn fi views lásán náà fi ka scores, náà fi rí pé Odo Nation ti nà yín pa. When it comes to people, tí Dorcas bá pé èèyàn kan ní Odo Nation, 100 will answer her. When it comes to views, àwọn ọmọ Odó tẹ bá rí bó ṣe ń ṣe show, ọ̀rọ̀ já geere lẹ́nu wọn ni. Kò sí pé èèyàn ìkan kan lásán, ìkan dún bí ọ̀sán yìí, ìkan ó di ẹyin gbígbóná sẹ́nu sẹ́ẹ̀kẹ́. You did not take time to build your team member torí pé o ṣáà fẹ́ jẹ́ kó jẹ́ pé ìwọ nìkan náà ń gbọ́. Ìwọ nìkan náà ń gbọ́. The only people you will build are people you are using. Irú pàṣán ọ̀rọ̀ torí pé ó bá ẹ ń bú Lizzy, ó bá ẹ ń blog. Ẹ wo bá ṣe rí yín tó ṣe tó. Ibi tẹ́ tí ń ṣe kàkiri kó jẹ́ ẹ̀yin nìkan ni. Na only me, only me. Ó di ọjọ́ tó yẹ kí àwọn èèyàn yín jáde kán defend yín. We no see anybody. Òun náà drag yín fún bíbá yìí. Ó ní mọ̀mọ́ come out and give us a show. Not all this your ewúrẹ́ backing up and down. Àwọn tó jáde tó fẹ́ ṣe show gan. Ọ̀rọ̀ yẹn wọ́n kàn ń run mọ́ra ni ìgbà tó ń ṣe show rí. Wọ́n kàn ń run gbogbo ọ̀rọ̀ yẹn mọ́ra ni. You did not build them. Because you're always thinking that ìwọ nìkan ló lè dá ṣe. Ìwọ ló máa gbélé, ìwọ ló máa yọ síbí, ìwọ nìkan ló máa preach lórí altar, ìwọ ló máa yọ síbí ọbẹ̀, ìwọ ló máa kọrin, ìwọ ló máa lùlù, ìwọ ló máa ah mọ̀mọ́ ẹ̀sìn pọ̀ fà. Ẹ̀sìn pọ̀ fà. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Ah, ẹni yẹn mi ò máa mọ̀ rí. Mi ò máa fẹ́ jẹ́ kí anybody ṣe kinní kan. Mi ò máa fẹ́ jẹ́ kí anybody mọ kinní kan. Èmi ò máa fẹ́ jẹ́ kí anybody ṣe anything. Àwọn tẹ́ ẹ sọ pé yẹn wọ́n gba Dikampi. Dikampi ló ń save wọn lẹ́nìí o. Mọ̀mọ́. Àlùjọ. Orin nìkan nìyẹn mọ̀ ọ̀kan. Ṣó lè ṣe show ni? Ẹ wo Adé Adédèjì náà. Bọ̀dá yẹn gan ọ̀rọ̀ wọn ò yé wọn. Gbogbo ẹnu ló ti wú báyìí. Kí lẹ máa ń jẹ náà? Kí lẹ máa rí jẹ tẹ́ ẹ̀ ní lè sọ̀rọ̀? Ṣé máa ń ṣe face yoga? Èwo ní kẹ́nu wú bọ̀ǹkùà bọ̀ǹkùà kéèyàn má lè sọ̀rọ̀. It's uncalled for ìgbà tí èèyàn kì í ṣọmọdé. Lágbàlagbà pẹ̀lú ọjọ́ orí yín yẹn. Ẹ máa ṣe face yoga now. Gbogbo ẹ̀rẹ̀kẹ́ ó ti rẹ́pọ̀ mọ́ fún un. Ẹ lè lanu kẹ́ ẹ sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ kí iná máa jó kẹ́ máa jó múná mọ́lé báyìí bí gbogbo ẹnu ẹ ní lè lanu. Kẹ́ ẹ kígbe pé kígbe tó, ẹ pé hallelujah lẹ́ẹ̀méje, ẹ pé orúkọ Ọlọ́run tó. Ọlọ́run kò ní gbọ́. Ìgbà tí gbogbo ọ̀fun, ẹ ti jẹ bọ́gà jẹ bọ́gà, gbogbo ọ̀fun ti dí. Ọkùnrin kùnrin, tọ́fun bá lè dì bẹ́ẹ̀ yẹn, ilé iṣẹ́ gan á ti dí. 20 seconds ni. Mi ò bú yín o. Mo kàn ń àlàyé ọ̀rọ̀ ni o, kì í tí ń ṣe èbú o. Kò lè ju 20 seconds lọ. Kò lè pé 1 minute níbo. Tọ́fun ọ̀nà ọ̀fun ti lè dí bẹ́ẹ̀ yẹn. Ilé agbájé gan máa dí. Ẹ máa ṣe face yoga, ẹ máa ṣe exercise now. Ó wá fẹ́ lanu, ò lè lanu kó lanu kó sọ̀rọ̀. Ó wá mọ́mọ́ under your breath. Ó rí bó ṣe ń mí gan ni. Oh, kí ló dé? Ó sọ̀rọ̀ méjì ó ti ń mí bẹ́yẹn. I swear to God. Ah ah. Ah, ó ga o. Ó wà lè defend ara ẹ, wo bí body ṣe ń wash ẹ, tó yẹ kí ìwọ náà fún jẹ padà. Ah, mo bí gbé body ẹnu fẹ́lẹ́fẹ́lẹ́. Ah! Bó ṣe ń fún mọ̀mọ́ ló ń fún ọmọ, ló ń fún ẹ̀yin méjèèjì, ló ń fún yín. Mọ̀mọ́ sá lọ ni. Ó lọ join APC ìgbà tí tìjú ti pọ̀ jù. Ìwọ tó tún sọ pé ó fẹ́ wá defend, gbogbo ọ̀nà fún ló dí tó ò lè sọ̀rọ̀. Ah! Mọ̀mọ́, wọ́n ní kí ẹ jáde kẹ́ wá fún wa ń show. Ẹ fi gbogbo àwọn APC yẹn lẹ̀, ọ̀ràn tẹ́ ẹ dá lẹ̀, ẹ sì jẹ́ ká kọ́kọ́ yanjú ẹ̀ náà. Ẹ máa padà sọ́dọ̀ Tinubu. Owó tẹ́ ẹ gbà ẹ máa ṣe kì í ṣáà ṣe ń ṣe ń sìn ní election. Ṣèbó sì di 2027.
So ìbẹ̀rẹ̀ January 2026 la ṣe wà. Ọ̀ràn tẹ́ ẹ dálẹ̀ ṣì wá kó ná. Ẹ́ ah, ẹ máa watch weight yín náà. Kò dáa náà. Ìgbà tó dojú ìjà báyìí, wọn ò sọ pé kẹ́ wá sáré o. Wọn ò dẹ̀ sọ pé kẹ́ wá ṣe kinní kankan. Kẹ́ sì lanu lásán kẹ́ fi defend ara yín. Lẹ́ẹ̀ lè lanu. Ah. Wọ́n ní àwọn ewúrẹ́ tẹ rán síta, wọ́n kàn ń gbó ni. Ẹ̀yin ni o. Bọ̀dá Adédèjì. Bọ̀ǹkùà bọ̀ǹkùà báyìí ni. Ah. Ẹnu gùn. Most of us did not watch all Larry's show then. Can't wait to rewatch it now and hear all he has to say about the ìdọ̀tí àánú Hannah. Ah, Ọlọ́run, ọmọ ọlọ́mọ báyìí, ọmọ ọlọ́mọ báyìí. Wọ́n ní ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyẹn. Ìyá ọsàn báyìí ló ń kó pọ́npọ́n bá ọmọ ọsàn sí báyìí o. Wọ́n ti revert kìíní yẹn wọn mọ́ wa lọ́wọ́. Mọ̀mọ́ ló ń kó pọ́npọ́n bá ọmọ ọlọ́mọ báyìí o. Jẹ́jẹ́ lọmọ ọlọ́mọ wà tó ń ṣẹ́yún ẹ̀ kiri jẹ́jẹ́ by herself. Mọ̀mọ́ ló tún jẹ́ kó lọ wú case tó ti kọjá lọ. Mọ̀mọ́ ló jẹ́ kó lọ wú jáde. Mọ̀mọ́, ẹ̀ bá tiẹ̀ ti bú Dorcas, kẹ́ má mention àwọn ọmọ ẹ̀. Ẹ̀ bá ti bú Dorcas, kẹ́ má ọmọ òòjọ́ ọmọ lọ. Ẹ̀ bá ti bú Dorcas, kẹ́ fà àwọn ọmọ ẹ̀ lẹ̀. Torí ìgbà tó ń ṣe fún yín báyìí, àánú yín kàn ṣe mí ni. Àánú àwọn ọmọ yín kàn ṣe mí ni. Since we are on slut shaming, abeg open floor for us, mọ̀mọ́. Mọ̀mọ́ na scammer. Mọ̀mọ́, ṣé mọ̀ pé wọ́n ní egúngún tó bá kọ́kọ́ jó, òwe tí mò ń pa fún yín láti jọ́ ẹ̀ ni. Ìran lẹ máa wò gbẹ̀yìn. APC lẹ máa join gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni campaign lẹ máa ṣe gbẹ̀yìn. Wọ́n ń gbé ọ̀rọ̀ Hannah bọ̀ o. Àti bọ̀bọ́ tó wá báyé ẹ̀jẹ̀, tó wá bojú ẹ̀jẹ̀. Bọ̀bọ́ tó ń ṣẹ́yún kiri fún. Wọ́n ń gbé ọ̀rọ̀ ẹ̀ bọ̀ o. Èmi dẹ̀ ti sọ fún yín pé ṣé rí gbogbo nǹkan tó bá gbé wá, ẹ má worry. Gbogbo voice note tó bá gbé wá, ẹ máa rí. Kì í ṣe lórí bíbà yìí, lórí Nigerian TV ni mo máa ti máa ṣe. Torí mi ò fẹ́ kán tọwọ́ bọ page mi. Ìyẹn lọ join Nigeria TV, ibẹ̀ mo máa gbé sí. Ẹ má wò, àní ẹ máa rí. Bẹ́ẹ̀ ṣe ń rí update náà lẹ máa gbọ́. Kò sí pé kíní kankan. Ẹ máa gbọ́. Ọjọ́ mi, tẹ́ ẹ bá ṣe fún mọ̀mọ́, tẹ́ ẹ ṣe fún sìn, tó bá dọjọ́ mi, á tún múyàn mi wálẹ̀. So ẹ jẹ́ kán ṣe fún mọ̀mọ́, so that tó bá dọjọ́ mi, tó bá tún fẹ́ ṣe understand, ó tètè máa, ó máa respect ara ẹ̀ pé àwọn ọmọ wèrè ló wà lórí Facebook yìí o. Wọn ò gbádùn. Ó tètè máa ṣe kíni, ó máa respect ara ẹ̀. But tẹ́ ẹ bá ṣe fún, tó bá dọjọ́ mi, á tún jáde bí King Kong. Á tún máa tẹ ojú ẹni everybody mọ́lẹ̀ bàṣù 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 bàṣù. Ẹ́ wọ́n ní mọ̀mọ́ block mummy gbé body. As how now? Báwo ló ṣe máa block mummy gbé body? Kí ni obìnrin yẹn ṣe fún ẹ? Obìnrin yẹn máa ń respect ẹni náà. Obìnrin yẹn máa ń pọ́n ẹ lé ni náà. Tó bá sọ pé ò fẹ́ àpọ́nlé, àbùkù ló fẹ́. Ẹ kí ni big deal téèyàn bá fàbùkù kàn ẹ́? Bẹ́ẹ̀ ni. Kí ni big deal tó bá fi àbùkù kàn ẹ́? Bó ṣe rí nìyẹn. Wọ́n gbé ìgbésí ayé Hannah bọ̀. Ẹ sì kọ́kọ́ fi Tina lẹ̀ náà. Ṣé rí gbogbo nǹkan tó ṣókùnkùn níwájú Ọlọ́run? Kedere báyìí ni. Ẹ níwájú èèyàn, kedere báyìí níwájú Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣókùnkùn níwájú ènìyàn, kedere báyìí ni níwájú Ọlọ́run. Ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ṣá tó máa padà wá ní báyìí. Ọ̀rọ̀ yóò lè. Ọmọlá said, when you are all crying now about Boss Lady with Alujo, ṣé ó bójúmu kí olórí team six footer do SOJ? Ṣé ó bójúmu kí six footer dóko lóyún kó dẹ̀ má mọ ẹni tí ó ní? Ah, ah, mo ti mọ èèyàn tó ní shade yẹn, Jésù. Mo ti mọ èèyàn tó ní shade yẹn, Ọlọ́run o, Ọlọ́run. Báwo ni àǹtí mi? Ìyẹn mi ò ní gbà ọ́, Ọmọlá. Báwo ni àǹtí mi? Bó ṣe sórí, ó tún forí gboní gbaná jẹ. Báwo ló ṣe bọ́ sáàrin yín? Kí ló tún kan àǹtí mi ń sìn nínú ọ̀rọ̀ tó yín ṣe? Eléyìí tó ṣe, ẹ sì ní sùúrù náà. Mo mọ̀ pé òun náà ó lọ ṣe àyọnusọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. But ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ àṣẹ kọ́kọ́ yanjú tí mọ̀mọ́ náà máa fi àná ká tó bọ́ sórí Mèsòrò. Ṣé rí tí Mèsòrò? Customer dáadáa ni. Customer dáadáa ni. Òun ẹ má worry. Ẹ sì kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Àtẹ̀dúpẹ́.
Dorcas mọ èèyàn tó lóyún fún. Kì í ṣe pé olóyún fún èèyàn wá explain kiri lórí social media pé ẹ na you get am, no be you. Tí ò bá ṣe pé mo jà fún yín, àwọn tó wọlé yẹn kò ní wọlé. Èèyàn míì tó ti wọlé ò ṣe ìwọ ló tún ń jà kiri? Ẹ́, ta ló rán iṣẹ́ kó jà? Six feet. Tí ò bá ṣe pé mo jà, kábíyèsí, èmi gan fẹ́ wá jà. Ṣé tó bá fẹ́ bá yàn, tó bá fẹ́ jà fún yàn, ṣé òbò náà fi ń jà fún yàn ni? Ẹ́, àlùwàlá ológbò. Ṣé ìṣe pé torí pé ó fẹ́ kẹ́ran jẹ náà ni? Hmm? Àlùwàlá ológbò. Mo fẹ́ wá jà fún Tinubu. No, Ṣèyí Tinubu ló máa dà. Ó dẹ̀ jọ́ ọmọ yẹn nínú ọmọ ọlọ́mọ. Ẹ́, kí n kúrò lórí social media báyìí kí n sọ pé mo fẹ́ lọ máa jà fún Ṣèyí Tinubu. Àlùwàlá ológbò. Ṣé ìṣe pé kó kẹ́ran jẹ náà ni? Kí wọ́n máa ká pátá ń bẹ̀. Wọ́n máa ká pátá ọmọ ọlọ́mọ. Ẹ́, ah, àǹtí mi, Ọmọọlá, you are not a good child. Jọ̀ọ́ sì fọwọ́ fi àǹtí mi lẹ́ǹsìn báyìí. The fighter, mi sọ̀rọ̀ the fighter bẹ́ẹ̀ ni. Kọ́kọ́ fi àǹtí mi lẹ̀. Torí eléyìí tó sì bá àǹtí mi, ó tún wá ilé ọba mi tó tún fẹ́ lọ jà fún. So jẹ́ kó sì kọ́kọ́ rí yẹn náà. Ẹ sì fi í lẹ̀ náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi í lẹ̀. Mo mọ̀ pé ó yọnu sọ náà o, but ẹ sì fi í lẹ̀ ńsìn. Eléyìí tó sì bá kò tí get over ẹ̀. Moving on. Wọ́n ní Mama Esabod was also guiding me jealously. Ọ̀dẹ̀ mà ní eléyìí kẹ́ ẹ̀. Ìyẹn Amẹ̀bọ ni o. If you, Amẹ̀bọ ló ń sọ̀rọ̀ yìí o. If you like, play your Kpekus voice note. Mi ò fọ́. Did I tell you that I'm looking for love on social media or came on Facebook for money? You came for the money. You came to destroy people. Ẹ o lè wá láti wá ja, àbí báwo ni wọ́n ṣe máa ń sọ kíní yẹn nínú Bíbélì yẹn? Láti wá jà tara àti tẹ̀mí. O lè ẹ wá láti wá ba ayé àwọn èèyàn jẹ́ láti make owó ní Amẹ̀bọ. Bẹ́ẹ̀ ni. You came for vendors, for advertisement. You came to destroy people's life and you came to make. Na so you dey work. That pàṣán ọ̀rọ̀. It's a matter of time she goes to jẹ ẹgba ní lásà. Ah, Mummy Rita, ẹ̀yin gan ẹ ti get ẹ pa. Ṣé rí ohun èlò àlòpatì ní pàṣán ọ̀rọ̀. Kò tíì mọ̀ ni. Ṣé rí ọjọ́ tí màmá bá máa wá fún, everywhere go first blur for her face. Ohun èlò àlòpatì. The days are number ò pàṣán ọ̀rọ̀. You get it? Nǹkan tí mo tẹ̀ fẹ́ kó sọ ni pé màmá ti rí ojú ẹ̀. Màmá dẹ̀ ti ní information ẹ̀ dání. Ìwọ ṣáà make sure pé o ò fún ju eléyìí tó ti wà lọ́wọ́ ẹ̀ lọ. Mọ̀ pé kò ní kàn ẹ́. Mama go reach everybody. Ah, kí ló fi ń ṣeré? Mama go reach everybody. O ò ní ìdá tí ṣe mọ̀mọ́, but ìwọ ṣáà máa yọ àyè ìjà lẹ̀. Torí ọjọ́ yẹn, sórí bó wọ́n ṣe dàbí ohun ọ̀sán yẹn, ò ń bọ̀ wá ké lórí social media. Moving on. Amebo said, "Whatever mama tell you is none of my business." Of course, ẹjọ́ ń pín wèrè ṣe ni now. Who has mama not dragging on? Who has mama not drag on this social media before? And she will never be scared to say anything she said behind at the front. So what's the big deal? But you who gossip about all your speaker, from Godfather, Gbebodie, Solid Kemi, Morire, Adeola Iriola, Legba, Toyin, Mope, Folake to Alujo. But any sùúrù, I don't always understand you people. Amebo òun claim pé Momo can gossip about anybody. Abẹ́ ní dandan ni. Pàṣán ọ̀rọ̀ tó bá ti gbowó lọ́wọ́ màmá tí ẹ ti bá ẹ, ó ti wọṣẹ́ nìyẹn. Ìwọ ló ń claim pé gbogbo nǹkan tí mọ̀mọ́ yín bá sọ, mọ̀mọ́ yín náà ṣàbòsí lẹ́yìn, ó ń rojú ẹlẹ́jọ́ o, ó ní kò ṣe big deal. Ìwọ ló tún claim pé another person tún ṣe the same thing and to you is a big deal. As how now? Ṣebí mọ̀mọ́ náà rojú ẹlẹ́jọ́? You claim now that it's not a big deal if mọ̀mọ́ do it, and you are claiming that it's a big deal if another person do it. Ìwọ dẹ̀ mọ̀ gbogbo, ah ah, but ní sùúrù, irọ́ wà ní ọ̀rọ̀ ẹ̀. Ó ní ó dárúkọ gbogbo speaker wọn. Ó ní wọ́n sọ̀rọ̀ David Infinity, gbé body ẹ̀, Solid Kẹ́mi, Moríire, gbogbo ẹjọ́ àwọn people wọ̀nyí, Tóyìn, Mopé, Fọlákẹ́, Àlùjọ, gbogbo ẹ̀dẹ̀ ló mọ̀. Ah, jọba wa gbé síta. Ló bá tán. Bá wa gbé síta.
So Dorcas ń pè ẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, pé gbogbo yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó dẹ̀ ń rojọ́ gbogbo wọn fún ẹ. Ah, ah. Mi ò wá mọ̀ nígbà wo, ṣé ìgbà tó fẹ́ bímọ tó ń rọbí ni àbí ìgbà tó lóyún tí ò tiẹ̀ lè ṣe show? Wọ́n wá ń pe gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n wá ń rojọ́ wọn fún ẹ. Come on now. Eh? Ìgbà wo ló wá ń rojọ́? Àbí torí 2 years ago kọ́ ló ní issue ní Naija ni? Ṣé ìgbà tó ní issue tí ò lè lo phone ló ń rojọ́ gbogbo àwọn team member ẹ̀ fún ẹ? Ẹ tí ẹ máa rọra máa parọ́ náà. But ó kúkú sọ pé nǹkan tí Esabod bá ṣe is good, but tí Dorcas bá ṣe irú ẹ̀ is bad. Ṣé bí nǹkan tó ń sọ ni? Àbí? Ẹ máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ gan kò yé yín gan fún ara yín. Hmm? Ìwọ dẹ̀ lórí gbogbo nǹkan tó sọ, ó yá bá wa gbé jáde. Which one have you owned up to and accepted that you badmouthed? Instead, you came out saying rubbish that you were guiding them jealously. If Ọlọ́run, ẹ wo, Ọlọ́run ló yọ Dorcas. Wọ́n ní love life said veteran liar. Jẹ́ ìwọ náà. Ẹ máa wọ, Ọlọ́run ló yọ Dorcas. Ọlọ́run ló yọ Dorcas. Ṣé rí àwọn people wọn tó bá jẹ́ pé wọ́n ní any information ni, nǹkan tó ń bá fojú Dorcas rí. Gbogbo orúkọ tó kà á lẹ́yìn sí báyìí kò ní ẹ̀rí. Kò sọ pé Dorcas wá rojọ́ fóun. Ṣé ẹ gbọ́ mi? Wọ́n ṣe máa manipulate lélẹ́yìí o. Ó ní Dorcas ń rojọ́ àwọn people wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèèrè lọ́wọ́ ẹ̀, kí ni Dorcas sọ nípa each of them tó dárúkọ bíbá? Ibo ló ti gbọ́? Kí ló sọ? Ẹ bá wa gbé proof jáde. Ó ní ó ń rojọ́ wọn káàkiri. Why? Because she want to dismantle these people from Dorcas. Àwọn èèyàn tó bá believe yín, she want to dismantle. That was the plan. Wọ́n fẹ́ lé gbogbo èèyàn kúrò lẹ́yìn. Ẹ rí pé ìgbà tí mọ̀mọ́ jáde, nǹkan báyìí ni ó sọ fún mi nípa Sọlé Kẹ́mi, nǹkan báyìí ló sọ fún mi nígbà gbé body. Ṣèbí ẹ̀yin méjèèjì jọ ń ṣàbòsí ni. Tí èèyàn bá wá bá mi báyìí pé èèyàn báyìí rojọ́ mi, kí ló ìwọ náà sọ? Kí lẹ jọ sọ dé bẹ́ẹ̀? Kí lẹ jọ sọ dé bẹ́ẹ̀? Nǹkan tí mọ̀mọ́, whatever happens between Mọ̀mọ́ and Dorcas stays between Mọ̀mọ́ and Dorcas. Ìjà dé lórí dòwe. Ìgbà tẹ́ bára yín jà, ṣé ẹ sọ gbogbo kíní nígbà tó ń sọ? No. Ṣebí torí pé ẹ jà ni. Tó bá jẹ́ pé ẹ jà, ẹ ní gbé jáde o. So ẹ jọ ṣàbòsí ni. Nǹkan tó ń pè lábòsí ni. Ẹ jọ gossip ni. Mọ̀mọ́ yín gan gossip. Mọ̀mọ́ yín did not talk when they had this conversation. Mommy Stella said anybody that leave Momo, she will say the person is a thief. Ah, of course. Mo ní ti ìbílẹ̀ ló máa bloody lórí social media. Èmi, I will just be like, we listen, we don't shake any, we don't talk. I still prefer, she's referring to David Infinity. I don't get that. Ẹ má bínú. Eh? Whatever Momo and anybody say to each other on their WhatsApp, wọ́n jọ rojọ́ ni, wọ́n jọ gossip ni, wọ́n jọ ṣàbòsí ni, kò sí anybody tí ò kì í ṣàbòsí. Mọ̀mọ́ rojọ́ àwọn ọmọ team ẹ̀ fún Dorcas, Dorcas rojọ́ àwọn ọmọ team ẹ̀ fún Mọ̀mọ́. So two get four. Why are you here now crying about it? If Mọ̀mọ́ feel like nǹkan tí Dorcas ṣe ò dáa nígbà yẹn, kí ló dé tí Mọ̀mọ́ ò ṣe gbé jáde? Kí ló dé tí Mọ̀mọ́ ń gbé jáde nígbà táwọn méjèèjì ń jà? So ọ̀rọ̀ yẹn ṣe rí pé ó ní bó ṣe jẹ́. Ìwọ tó dẹ̀ ń sọ pé Dorcas ń rojọ́ àwọn team member ẹ̀ káàkiri, jọ̀ọ́ ṣó wá rò fún ẹ ni? Àbí nǹkan téèyàn míì sọ fún ẹ ló gbọ́? Kí ló kàn ẹ́ gan? Ìwọ ló fẹ́ dájọ́, ìwọ ló fẹ́ ṣe gbogbo ẹ̀. Kí ló kàn ẹ́ gan? Ó rojọ́ team member ẹ̀, báwo ló ṣe kàn ẹ́? Ṣó rò fún ẹ ni? No. Why are you still holding on to that? Nǹkan tí mọ̀mọ́ sọ fún Dorcas nípa àwọn team member tiẹ̀, Dorcas náà sọ fún mọ̀mọ́ nípa àwọn team member tiwọn. So ẹ jẹ́ kí oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ ló ń bínú. Ẹ ṣàfẹ́ léyàn lára ẹ̀. Ah, ẹ ní manipulation lọ́wọ́ gan-an. Ẹ máa gbọ́, if you are guiding them jealously, Momo was also guiding me jealously. What else do you have to say? Pack well, jọ̀ọ́. You are not worth fighting for. You are just an ingrate. Oh, oore wo nípa ṣe ẹ pọ̀n? Ẹ kó sì lọ. Oore wo nípa ṣe ẹ pọ̀n?
Wọ́n ní about the gossiping, I think Amebo is referring to David Infinity because she put his picture there. Oh, okay. Okay, yes, you're right. I swear on the life, she hates that Amebo like really. I won't play her voice note for her, but Momo can't stand her. Even àti Momo àti kìíní. Ṣé Momo like anybody ni? Momo doesn't like anybody. Momo only like herself. Momo ṣe kíni? Momo only like herself. Momo will throw anybody under the bus. Momo will drag anybody because, of course, bóun ṣe wà yìí o, tara òun nìkan lòun fẹ́ o. Òun ò fẹ́ kí anybody feel like anything o. Òun ò fẹ́ kí anybody sọ anything o. She only cares about herself. So nǹkan tí èmi ń sọ nìyẹn. Uncle David, of course, it's not about ṣe rí Uncle David, wọ́n ní wọn ò lè fi èèyàn jẹ oyè àwòdì kó má lè gbádìyẹ. Tó bá pè yàn godfather, kí ni iṣẹ́ ẹ̀? Ṣé torí pé wọ́n kàn máa pè ní godfather ni? Tó bá rí pé nǹkan kan ò right níbí báyìí, he has to talk to someone and talk to this one. Okay, nǹkan báyìí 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 ni. Because that is what a godfather will do. That is it. Is it supposed to fọwọ́ lẹ́rán kó máa wò kí gbogbo nǹkan máa bàjẹ́ ni? If he notice that something is not right and he talk about it, how is that a big deal? Eh? Ah, okay. Ashewo Blog said, a whole momo na nuisance will leave Ireland where she has her children, grandchildren, and possibly neighbor to go to America and celebrate her 65th birthday in a restaurant. Ah, kò dáa o. Who do you like this one? Ẹ gbà mí kẹ́ ẹ̀. See where Momo wan celebrate 65-year-old birthday. Ìyẹn àgbà blogger. Ẹ jọ̀ọ́, Mummy Èjìdé. Gbogbo èèyàn ló kàn ń collect lórí ọ̀rọ̀. Mummy Èjìdé, your restaurant is, ah, Ọlọ́run, mo ń wọ́rọ̀ yẹn, mi mọ̀rọ̀ tí mo fẹ́ lò. Is okay. I think that is the most appropriate word to look. But it's not the ideal restaurant. Ṣé mo rò pé wọ́n gba hall ni? You know? I thought this is a big deal. So, ẹ fẹ́ lọ jẹun nínú restaurant fún 65 birthday pẹ̀lú iṣẹ́ onígi tó ń kó síbí. Kò tí ẹ yẹ ká tú iṣu yẹn dé sálẹ̀ kòkó. Kò yẹ ká ṣe kí ni? Kò yẹ ká tú iṣu yẹn dé sálẹ̀ kòkó. A bá ti fi iṣu yẹn lẹ̀. Orí ta tí ń mú yẹn, ibi pẹlẹbẹ ló yẹ ká ti máa mú jẹ. Nígbà tó ń gbé fọ́tò restaurant yẹn síbí báyìí, ṣé àwọn onígi náà kó síbí báyìí? So oúnjẹ lẹ tí ẹ fẹ́ lọ jẹ, kì í ṣe pé party kan tá, ah, Ọlọ́run. Kò máa dá, Ọlọ́run mi kò máa dá. Kò tí ẹ yẹ kó jẹ́ àwa là ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, Ọlọ́run. Mummy Gbéwọ́dí said, Yínká, ṣe, ah, Ọlọ́run, Yorùbá yìí, ah, Yorùbá náà fi kọ gbogbo kíní. Ọlọ́run, mi lè kà. Mi ò lè kà. Ẹ já kúrò lórí yẹn. Ṣé oníkà méjì ń gbé síbí? Ìwọ náà máa ń ṣe bí tòótọ́. Arúgbó ẹtù. Ah, ṣèbí èmi ni mo ní pátá tí mo bọ́ fún Bọ́lá. Ṣèbí bí mọ̀mọ́ yín ṣe ń bọ́ pátá fún àwọn turkey men nìyẹn. Kí ló wá jẹ́ tuntun níbẹ̀ tí n bá ń pariwo? Ẹ ṣáà tún máa bá bọ̀ bóyá ẹ rò pé gbogbo òṣì tẹ́ ń ṣe máa pa mí lẹ́nu mọ́ ni. Mo fún àwọn ènìyàn pàtàkì tí wọ́n ń pè mí up and down ní respect ni, if not, part two show kò bá ti jáde. Ẹ keep pushing. Ṣé ẹ ti gbọ́ gbogbo àwọn tó ń bẹ̀ mí, wọ́n rí yín gbogbo òṣì tẹ́ ń ṣe. There's limit to human endurance. Mo ṣì pàlù fún yín báyìí. Ẹni, ah, ah, sorry. Ọlọ́run, I pity myself. Odidi ọmọ Yorùbá tí ò lè ka Yorùbá. Shame on me. Bolivi said, ṣé rí Mummy gbé body? Ẹ wò, ẹ máa wò ó tí yín. Abẹ́ẹ̀rí mi, achiever for real, abẹ́ẹ̀rí. I am ashamed. Abẹ́ẹ̀rí mi. Bolivi said, Amebo Yinka, you are a devil.
You intentionally set Gbebody up to post her details because you know Malu will jump on it to do the work for you. Expect your package as it is being wrapped as well. 50-50 wey worry you. Ṣé rí try mo. Ọlọ́run. Mo dẹ̀ máa ń ka Yorùbá dáadáa ńgbà yẹn o, ní Naija ńgbà yẹn o, but ẹ wo, ilẹ̀ títa sí. Amebo, but you said you don't care. Dorcas is not worth your time. But na every time you dey update for her. Eh? But na every time you dey update for her. Moving on. 3 hours orí mi o. Ṣùgbọ́n eléyìí la ṣe máa máa ṣe lọ báyìí lọ. Ṣé bí eléyìí la ṣe máa máa ṣe kí ni? Ṣe lọ báyìí. 3 freaking hours. Ẹ wò, ó dàbí ẹni pé ibi tá a ṣe dé, ó ti tó. I will come back again. I have things to do right now. Ṣé ó ti yé? Ẹ jẹ́ a máa lọ. Ẹ wò, join me later. Ẹ má worry. Gbogbo ẹ̀ wà níbí. Gbogbo ẹ̀ la máa kà tá máa analyze fún ara wa. Kò sí wèrè. Tí wọ́n bá gbé wèrè wá, wọn ò lè gbé wèrè lọ. God bless you, everybody. Thank you for joining us. Have a wonderful day. Bye.